That has not requested money for the public. Nobody can ask them now. It's common sense now. You know, the problem with some of you, you are very small, but you are acting like you are big. You are acting like people who are big. African TV, you want to compare African TV Foundation with Dangote Foundation? Is it the same thing? One is Charity Foundation. The other one is Raising Money Foundation. Is it the same thing? It's common sense. Before you type, sometimes think. Put Dangote Foundation here, put African TV Foundation here, compare the two together. Simple. Just compare the two together. How it will be? A simple question. Simple comparison. Or put Ada Foundation. Should be foundation or foundation. Put Ada Foundation. Put Dangote Foundation. Put them side by side. Fear no go cash Ada. They go buy the whole Ada Foundation with just one penny. You gonna they use calculation, they do this thing now. Now, but just they do things where well now mumu they follow mumu shao. Now mumu they follow mumu. Now mumu they follow mumu. Now mumu they follow mumu. So that's what I'm saying. People are asking very serious questions. So I come to see this. Let me see. I don't even know what this is. There is this stuff that I see because I come to realize that what Ada Foundation is doing is the same thing that this lady they call, 1 minute. This Comfy, this lady Comfy, she's doing what Ada Foundation is doing. But the difference is that Ada has foundation and Comfy don't have. Listen to Comfy. Listen to her.
Ṣe accountability. Wọ́n sọ̀rọ̀ accountability pé kí wàá ṣe accountability ọ̀dọ̀ Ada. Ẹ̀yin sọ pé Comfy o, Comfy ń gbowó lórí péjì. Ṣé wọ́n sọ fún yín, ṣé Ada ò post àbí Ada ò gbé London? Ada ń gbé London náà. Ada dẹ̀ post lórí TikTok. Àbẹ́ mọ̀ pé Ada ní monetization? Orí yín bàjẹ́. Ẹ mọ̀ wípé péjì ẹ̀, account Ada ó wà monetized. London is monetized. Ẹ̀yin tẹ́ bá wà.
Point number one. So, mo ń bọ̀ náà. So last last, lady Oti accept pé she has Comfy has accepted that her page is monetized. Last last, e don cast. You see, gbogbo wọn ló ń pawó. As at the point I was comparing between Comfy and Baba Mohbad, ta ló ti make owó jù in the justice? If you put Comfy, gbogbo nǹkan tí I swear I go tell Comfy make owó ju Baba Mohbad lọ. You guys won't know. Forget that she's just behaving like she's unkept. She's being unkept this way so that you can pity her. She's doing content. We are seeking for fairness, justice. They are doing content monetization, right? Like, you will not see me posting videos and doing all of those things and monetize it. It doesn't work like that. It doesn't. You understand? It doesn't work like that. Okay? So she will be acting like, oh, she me, I'm not gifted though. Comfy. You see, I don't like, that's something that Comfy, let me tell you something, right? Anybody I know, don't talk about them. Okay? Whether you have an account, fake account here, you see, Paparino and anybody I know, don't talk about them. Once you talk about them, mama fear ma tanyi ni. Mama torí mo mọ technology jù ẹ lọ. Ó yẹ kó mọ̀ bẹ́ẹ̀. Okay, anything tó mọ̀ ní the technology, ní the computer, mo mọ̀ ju yálà yá ẹ lọ. So tó bá like ara ẹ, ó ní àwọn èèyàn kan tó yẹ pé ṣá avoid wọn. One, o lè ever rí mi kí n máa tọrọ jẹ, o lè ever rí mi kí n máa dàyàn láàmú pé kó wá máa send owó kankan sí mi, o lè ever rí mi gbogbo categories wọ̀nyí. So kí ló ń ṣe gbogbo yín náà? Eh? As in, una just want, ẹ ṣáà fẹ́ tara èèyàn ṣá, ẹ fẹ́ tara èèyàn gòkè, ẹ fẹ́ tara èèyàn gòkè.
Orúkọ tó ju gbogbo orúkọ àwọn ẹbí ẹ lọ. Nǹkan tí pé kò sí ìran ẹ ò lè produce Paparino láyéláyé ìran yín. Wo ra ẹ, just wo ra ẹ, kó wo ra ẹ nínú mirror dáadáa, kó dé wá àwọn tó ń dárúkọ. Ìwọ gan wo ra ẹ, kó at least bá rẹ sòótọ́ náà, bá rẹ sòótọ́. It's nasty on every ramification. Gbogbo ọ̀nà pátápátá mo fi ju gbogbo àwọn ìran ẹ lọ. Ìwọ nìkan kọ́, ìran ẹ, ìran kan fí, ìran àwọn ìyálà ìyá ẹ. Èmi wá sọ pé ẹ making $20,000. Kan fi ìyálà ìyá ẹ búra pé o make $20,000 ní Justice for Mohbad rí. Mo bẹ ọmọ kí mo ti calculate videos kan fi, okay, but kan fi ọjọ́ kọjọ́ tó bá ti lọ live, búra pẹ̀lú gbogbo nǹkan tó bá mọ̀, minimum $20,000 láti September till now, minimum nìyẹn kó fi búra. Let's start with that. O ṣe èrè, èmi ṣé mi mo mọ iye tó ń making. Ìwọ tó ń sùn tó tún rọrùn kankan fi tún sùn náà, a máa sùn, a máa sùn náà, a máa sùn, a máa sùn náà. Ó ṣe èrè ni. Owó kọ́ ló ń making bó ṣe sùn náà yẹn, owó kọ́ ló ń wọlé wá ni. Kó sòótọ́ fún àwọn èèyàn. And guys, listen, listen to her. Gbọ́, èmi ti sọ fún ẹ pé kò sí nǹkan kan nínú yín èyí tí mo tiẹ̀, the person wey I dey wait for, àwọn tó ju yálà ìyá ẹ lọ kan fi àwọn tó ẹ pé tí bá máa kó gbogbo yín papọ̀, máa pàtó sí gbogbo yín lórí ni. And mo sì ń dúró dè wọ́n. Wọ́n sì máa dárúkọ mi ṣá. Ok, wọ́n máa dárúkọ mi dẹ, èmi nìkan máa wá fèsì gbogbo yín pátápátá, máa wá fi nǹkan mi hàn yín. Gbogbo nonsense tẹ́ ń ṣe ní Facebook, tẹ́ ń pè ní fracas yẹn, máa kọ́ yín ní levels mi. Ó tún ní levels mi tó wà tí ẹ tí mọ̀, máa gbé yín débẹ̀. Ṣe get intelligence ló ń jẹ́ bẹ́ẹ̀, science. Máa analyse life ẹ̀. Èmi lè analyse láàárọ̀ dídí di òru. Máa jókòó sí báyìí, máa analyse gbogbo yín, máa lọ ṣe èdè Chris. So ayé èèyàn, ẹ gbọ́, you see, when I was saying it, èmi sọ pẹ̀lú ìfẹ́, okay, tí mo ní sí gbogbo wọn pátápátá àti Comfy gbogbo wọn. On a good day, ẹ lè rí mi pé kí n sọ pé kí n máa bú, especially àwọn èèbó obìnrin. Mo respect gbogbo wọn pátápátá, and especially Lady Comfy. Mo ever torí èébú pọ̀ gan lára ẹ̀ bóyá wà yìí. Kò sí nǹkan, kò sí orúkọ tí orúkọ kórúkọ tẹ́ bá pè ó tó bẹ́ẹ̀. Ẹni orúkọ tẹ́ bá pè kò jìnnà sí, kò jìnnà sí. Ok, but pé ká máa understand, ká máa ba ẹ̀dá tí Ọlọ́run dá, ká máa bà á jẹ́, kì í ṣe ìwà mi, kì í ṣe nǹkan kan tí mo fẹ́ máa ṣe, mo fẹ́ like ẹ̀. You understand? Mo hold ara mi of a very high regard. Okay, very very simple. Okay, very simple. Now, wọ́n ní Comfy náà fẹ́ dá foundation sílẹ̀. A máa sọ̀rọ̀ débẹ̀. Àṣírí gbogbo nǹkan ló máa tún, gbogbo àṣírí yín ó máa tún. Comfy, ìwọ náà fẹ́ dá foundation. Àbájọ tó fi ń bá dá foundation jà, so that wàá fi lè gbé tiẹ̀ wọlé. Ah. Àbájọ mo sọ, ẹ̀yin èèyàn, ẹgbọ́ eléyìí náà, ẹgbọ́.
Ṣe accountability. Wọ́n sọ̀rọ̀ accountability pé kí wá ṣe accountability ọ̀dọ̀ Ada. Ẹ̀yin sọ pé Comfy o, Comfy ń gbowó lórí péjì. Ṣé wọ́n sọ fún yín, ṣé Ada ò post àbí Ada ò gbé London? Ada ń gbé London náà. Ada dẹ̀ post lórí TikTok. Àbẹ́ mọ̀ pé Ada ní monetization? Orí yín bàjẹ́. Ẹ mọ̀ wípé péjì ẹ̀yìn account Ada ó wà monetized. London is monetized. Ẹ̀yin tẹ́ bá wà ní London, account yín ó wà monetized. Tẹ́ bá ti pé 10,000 and above, ẹ máa gba owó ń bẹ̀. Instead ẹ kẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ mi, ẹ kọ́ṣẹ́, ẹ bá mi nídìí nǹkan, ẹ fẹ́ máa jẹ ju olóró lọ. Orí yín bá ẹ bá mi nídìí òrò, ẹ fẹ́ máa jẹ jù mí lọ. Níbo? Máa gé ọwọ́ yín dànù, máa bẹ́ yín lórí.
Ẹ ti gbọ́, Ẹ bá Comfy nídìí òrò. Ibi tí Comfy ti ń fo, ó ti ń fi àwọn ọmọ kéékèèké. Ẹ wá àwọn videos tó máa ń pa ọ fún Comfy, ẹ kí n play náà. I mean, mo mọ ibi táwọn ti lọ wá àwọn èèyàn wọ̀nyí, mo mọ ibi tí wọ́n ti lọ ṣe àwọn èèyàn wọ̀nyí wá. Ẹ́ ṣé àwọn èèyàn wọn kì í rí àwọn èèyàn bá wọn sòótọ́ ni? Kí ló máa ń ṣe àwọn èèyàn náà? As in, mò ń bọ̀ náà. Jẹ́ kí n lọ wá àwọn videos tí bọ̀bọ̀ tí lady yìí máa, bóyá Bobrisky àbí kí ni mo tẹ̀gbẹ́ Comfy Risky, Comfy Risky, Comfy Risky. Ayé ẹ ti bàjẹ́, ó ti ṣí èrè. Àwa ni bàbá ẹ, àwa la máa kọ́ ẹ, a máa kọ́ ìyá láìyá ẹ. Ẹ kí n play Comfy o. You see, all of you, ọmọ ènìyàn, ọmọ kékeré ni Comfy gbé sí báyìí tó fi ń gba views. Comfy is monetized. Obìnrin bí ẹgbẹ́ Comfy ń ṣe kan tí ò dá, ẹ̀yin náà, ẹ̀yin aṣèrè, ẹ̀yin aláìbí bàjẹ́, ẹ ló ń bá comment, that is nice. Ọmọ kékeré tó wà innocent ni wọ́n gbé sórí kọ̀ǹpútà yìí ni Comfy fi ń gba views, ló fi ń ṣe monetization. Nǹkan tó ń jẹ́ kí owó Comfy pé lóṣooṣù lélẹ́yìí. Ṣé ẹ̀ ń rí nǹkan tó ń ṣe, nǹkan tó ń jẹ́ kó owó oṣù ẹ pé bóyá wọn kò ní ṣe, kò ní nǹkan míì, kò sí nǹkan míì tó lè ṣe o, ṣùgbọ́n kó máa bú àwọn èèyàn, kó máa sọ̀rọ̀ wọn láláì dá. Comfy ò lè ever sọ̀rọ̀ gidi kan pé bóyá ó analyse. Kò lè ever sọ̀rọ̀ kó analyse kí ẹ sọ pé bóyá yes, orí lè sọ ká pàtẹ́wọ́ fún un. Ẹ pè lọ́kàn mi, kí ló ń jẹ́ justice? Kò mọ̀. Ó kò content, àwọn views, àwọn kankan tó wà yẹn, nǹkan tí Comfy bá wọ justice nìyẹn. Kò lè ṣàlàyé kankan. Àwa tá à ń ṣàlàyé, ó máa ń ká wọn lára ni, torí tá a bá ti ń ṣàlàyé báyìí, a máa ń jẹ́ kójú àwọn èèyàn là sóòótọ́ ni. Wọn kì í máa ń láì kò tó ayé kò tọ́. Àwọn ilé a ní wọ́n kọ òtítọ́, wọn fẹ́ òtítọ́ rárá, wọn fẹ́ gbọ́. Mo dẹ̀ mọ nǹkan tó fún Comfy, mo mọ nǹkan tó fún yálà ìyá Comfy láyà tó rò bóyá òun tẹ̀ lọ́rọ̀ gidi kan lẹ́nu. Kí ló fún olóṣì láyà tó rò bóyá òun tẹ̀ lọ́rọ̀ lẹ́nu? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu Comfy tó fẹ́ sọ? Ẹ́ ṣé eléyìí fẹ́ sọ̀rọ̀ kí anybody máa gbàgbọ́ ni? Kí ló wà lẹ́nu tó fẹ́ sọ táwọn èèyàn fẹ́ fi gbàgbọ́? Kí ló wà? Olè játijàti yìí, olè Germany tó ń bá yá àwọn ọmọ kékeré tó fi ń gba views. Àwọn ọmọdé kọ́ ló fi ń gba views ni. Àwọn ọmọ ẹ̀yin ẹgbọ́ o, ó ní ẹ bá mi nídìí òrò. Ẹgbọ́n kan tó sọ̀rọ̀, jẹ́ kí n tún play padà. Ó ní ẹ bá mi nídìí òrò. Now play.
I don't like to come to the
That is the competition that Comfy is doing. She thinks that people want to get more views more than her. Let me show you. God will may Mohbad expose all of them. People, listen, please.
Ṣe accountability. Ẹ bá wà ní London, account yín ó wà monetized. Ẹ bá ti pé 10,000 and above, ẹ máa gba owó ń bẹ̀. Instead ẹ kẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ mi, ẹ kọ́ṣẹ́, ẹ bá mi nídìí nǹkan, ẹ fẹ́ máa jẹ ju olóró lọ. Orí yín bá ẹ bá mi nídìí òrò, ẹ fẹ́ máa jẹ jù mí lọ. Níbo? Máa gé ọwọ́ yín dànù, máa bẹ́ yín lórí.
Comfy, ṣé ìyálà ìyá ẹ ló bí Mohbad? Ṣé ìwọ ló ní Mohbad? Ó tún jẹun ju bàbá Mohbad lọ. Comfy, guys, those of you who don't understand, Comfy is saying that people met her in monetizing videos, all of this things, that they want to make more money more than her in just for Mohbad, that she will cut off their head.
Ṣe accountability
Okay? Is he Comfy that give birth to Mohbad? Comfy is making more money more than Mohbad father. Just imagine. Listen to her.
ní ó wà monetized and above, ẹ máa gba owó ń bẹ̀. Instead ẹ kẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ mi, ẹ kọ́ṣẹ́, ẹ bá mi nídìí nǹkan, ẹ fẹ́ máa jẹ ju olóró lọ.
Comfy, ṣé ìwọ ni olóró? Bàbá Mohbad lolóró. Bàbá ló ní Mohbad. Comfy, tí ò bá rẹ́ anybody tó máa sọ fún ìyálà ìyá ẹ, fún ìyá òṣì tó bí ẹ lọ́mọ, tí ò bá rẹ́ anybody tó máa sọ fún, Ṣé ìyá ẹ ló bí Mohbad? Ṣé àwọn ìyálà ìyá kú ẹ ló bí Mohbad tó sọ̀rọ̀ àìdí olóró? Wọ́n bá ẹni di olóró. Ó fẹ́ máa ìwọ náà, ó fẹ́ máa jẹ. Ṣé wọ́n ló tọ́jú Mohbad? Ṣé wọ́n ló tọ́ Mohbad? Ìgbà tó ń bully Mohbad, àárí gbogbo yín, àárí gbogbo àwọn olóṣì wọn, àwọn olóṣù Germany, àárí gbogbo yín. Àwọn tó ń rán lọ sí school, tó lọ gbóyún, tó mọ kankan, ordinary orúkọ wọn lè spell ẹ̀.
Wọ́n wá pera wọn lólóró. Ẹ ti ṣe èrè. Ẹ wá ń fọmọ kékeré, ẹ wá fi ń gba views, ẹ wá fi ń gba views. Gbogbo yẹn pátápátá, ikú jàǹbá ló máa bá gbogbo yín pátápátá, tọmọtọmọ, àwọn olóṣì. Ẹ sọ kan gé tẹ́ máa fowó yẹn ṣe. Kọfí búra tó bá ti lọ sí live sí, mú ọ̀bẹ, mú ọ̀bẹ, ọ̀bẹ fi sẹ́nu báyìí, kó sọ pé o Paparino àdàbí tí o bá jẹ $20,000, Kọfí kílẹ̀ á lé mi lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ kó lánú àti kùn tó gbé bí bọ́ọ̀lù bí bàálù nìyẹn, kó fa gbogbo ẹ̀, kó fa mu. Olóṣì aláyé bí bàjẹ́. Kí nǹkan tó sọ ara ẹ̀ dà, ó wá dẹni ìranù, ó kúkú láyé gidi. Wọ́n ní kó lọ máa ṣe gym, kó lọ máa ṣe gym, wàá máa jẹun lóru, wàá máa rọrùn. Kọfí a máa snore lórí live stream, a máa snore. Ṣé o gbọ́dọ̀ pa gbogbo? Ṣé wọ́n ló ní Mohbad ni? Bàbá tó ní Mohbad gan sùn sórí íńtánẹ́ẹ̀tì. A ní Kọfí a máa rọrùn lórí live. Ṣé ìyá Mohbad gan òpèrè ẹ̀ ló ní olóró? Ẹ bá mi nídìí orò. Ẹ̀yin ẹ̀gbọ́n, ó ní wọ́n bá òun nídìí orò. Ẹ tó fẹ́ Kọfí compete pẹ̀lú bàbá Mohbad, ẹ̀ ta ló máa make owó jù? Wọ́n compete, ta ló máa make owó jù nídìí ikú ọmọ tó wà ní morgue? Kọfí, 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 Kọfí. Ṣó ṣáà rí pé èmi mo ṣáà ń sọ, ó ṣáà rí pé kò dùn mí. Tí o bá lè ṣerú nǹkan báyìí, tó bá lè ṣerú nǹkan báyìí, yálà ìyá ẹ jẹ́ kó bọ́ sórí igbá. Tó bá lè ṣerú nǹkan báyìí, àwa tá a ní ọwọ́ mímọ́ nìyẹn. O lè ever rí àṣírí wa níbi kankan. Ó kàn lè máa bú wa náà ní aláyé bíbàjẹ́. Ó mọ̀ ẹ́ gbogbo tó ju bẹ́ẹ̀ yẹn lọ, ẹlẹ́dẹ̀ kò ju bẹ́ẹ̀ yẹn lọ, ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ Germany kò mọ̀ ẹ́ gbogbo tó ju bẹ́ẹ̀ yẹn lọ. Ó yá, tó jẹ́ ká tọ̀ sọ pé mo fẹ́ fún Kọfí ní one hour pé Kọfí o, bú mi, bú mi, kó wọlé sí mi lára. Ebú ló fẹ́ fi bú mi. Ó rí bí mo ṣe fine, bí mo ṣe look, as in èmi kan tó máa bọ́ aṣọ àyà mi, mo tún ní six pack, you understand? Ẹ kí n fi hàn yàrá ìyá òṣèré mad. You understand? So irú èébú ló fẹ́ bó èèyàn bí èmi báyìí fẹ́ fi wọlé sí mi lára? As in, irú èébú bò ló fẹ́ bọ̀ mí? Pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀ gan pé wọ́n la òbò ẹ kalẹ̀, wọ́n la òbò ẹ olóṣì ẹ kalẹ̀. Ìwọ tó yẹ pé tí wọ́n ti ṣáì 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 bí ó ṣe wà gan, o lè má lóbò, wọ́n lè ti rán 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 kán ti rán gbogbo ẹ̀, kán ti rán pa ó. Kí ló ṣe ẹ́? Ìwọ tiẹ̀ lánú kó búyàn ká tiẹ̀ mọ̀ pé má máa sọ̀rọ̀ pé aláìbí bàjẹ́. A ní búyàn kó wọlé sí lára, kẹ́nìyẹn kó rí pé yẹ kó mì. Táwọn èèyàn bá fẹ́ máa ta sí ẹkí ní bóyá àwọn lè bú ẹ̀ náà, kí ló ṣe é? Ṣe èrè ni èèmà dement alámakọ ẹ gbogbo nonsense yẹn. Ó mọ̀ pé Bukky Jesse ló ń ṣe ṣèbí nǹkan tí Bukky Jesse ṣe tó ń gẹ́rẹ́ pẹ̀lú yẹn, ó máa try pẹ̀lú àwọn kan. Ọjọ́ tó bá tún bí Bukky Jesse dá, ó máa ń pa àwọn èèyàn kó ta sí mi, máa bá ìyàrá yẹn àgbo àwọn ọmọ ẹ. Ẹ ti ṣe èrè. Ẹ máa wá àwọn èèyàn ta sí o, náà dey get sense for my head. Tá a bá fẹ́ sọ̀rọ̀ science, tá a bá ṣe science, ok, tá a bá fẹ́ ṣe fracas yẹn náà wà lè bá yín ṣe yẹn náà, àlè máa bá yín jókòó sí láàárọ̀ dálẹ́. Irú èyí nísìnyí, Comfy, Comfy àti Ada Foundation, ẹ̀yin méjèèjì, no to Comfy, no to Ada. Àwọn méjèèjì olóṣì ni wọn, olóṣì ni gbogbo wọn, àwọn olóṣì ni wọn, àwọn olóṣì, àwọn tó ń monetize owó ni. Ẹ lọ wo videos tí Comfy máa ń post, ẹ lọ wo videos tí Ada Foundation máa ń post, kò sí ìyàtọ̀. Nǹkan tó ń fi bà justice jẹ́ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ wọn ló ṣẹlẹ̀. Àwọn tó mọ̀ kankan, wọ́n mú wọn ṣìnà, wọ́n distract justice torí views, wọ́n derail attention àwọn èèyàn. Nǹkan tí wọ́n fi bà gbogbo nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ nìyẹn. Àti Ada o àti Comfy o, ẹ̀pà wọn tì náà. Àkọ́kọ́, ṣe understand? Ẹ kí n fi hàn yín fídíò àwọn ọmọ kéékèèké, òun ló fi ń pa owó.
Ṣe accountability. Wọ́n sọ̀rọ̀ accountability pé kẹ́ wá ṣe accountability ọ̀dọ̀ Ada. Ẹ̀yin sọ pé Comfy o, Comfy ń gbowó lórí péjì. Ṣé wọ́n sọ fún yín, ṣé Ada ò post?
Àbí Ada ò gbé London? Ada ń gbé London náà. Ada dẹ̀ post lórí TikTok. Àbẹ́ mọ̀ pé Ada ní monetization? Orí yín bàjẹ́. Ẹ mọ̀ wípé page ẹ̀, account Ada ó wà monetized.
You understand? Comfy àti Ada wọ́n ṣe competition, okay? Torí Ada ń post videos, so Comfy ń jowú. Torí ìlú mẹ́fà ló wà tí èèyàn fi lè monetize. You understand? Spain, Italy, Spain, Italy, Germany, France, England, UK, that is UK àti America nìkan. Tó bá wà ní àwọn ìlú wọ̀nyẹn, tó bá ti pé 10,000 followers ní TikTok, wàá monetize, wàá dẹ̀ máa gbáwó gidi, wàá fresh to Comfy lọ, wàá gbáwó gidi pẹ̀lú qualified views, qualified views. Ó yẹ Comfy, ó yẹ kó lè máa yé ẹ. Èmi tí mò ń sọ̀rọ̀, èmi náà mo láwọn account tó wà monetize ní ìlú oríṣiríṣi. Mo lá account tó pọ̀ gan, mo lè ń ṣàwọn nǹkan oríṣiríṣi, but mi ò lè bá tàwọn ọmọ kéékèèké jẹ́, torí Jésù gan sọ pé jẹ́ kí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ owó, jẹ́ kó wá sọ́dọ̀ mi. Èmi àgbàlagbà, mo lè má bá tàwọn ọmọ ẹlòmíín jẹ́. Tí Wùmí bá ṣe nǹkan tí ò dá, máa bá Wùmí jẹ́, máa bá Wùmí wí, torí Wùmí ti lọ, Wùmí lọ́gbọ́n, Wùmí mọ nǹkan tó dáa yàtọ̀ sí nǹkan tí ò dáa. Ọmọ kékeré tó ń gbé tó fi ń make views yẹn, Wùmí nǹkan fún gbogbo owó kówó tó bá make lórí gbogbo views, gbogbo owó tó bá wọlé wá, tó bá tẹ̀ jẹ́ 1 cent, 2 cent lórí pé o gbé ọmọ ọlọ́mọ, ó wá monetize ẹ̀, ó wá fi ń pawó. Àdàbí o, àdàbí àbí wọn o, àdàbí àbèrè o, ẹ o, àdàbí àbí wọn o, àdàbí àbèrè o. Èmi ò mọ tọmọdé yẹn ṣe tẹ́ fi ń rojọ́ rẹ̀ ká. Àdàbí àbíọ́ o, àdàbí àbèrè o, àdàbí àbíọ́ o, àdàbí àbèrè o. Èmi ò mọ tọmọdé yẹn ṣe tó fi ń rojọ́ rẹ̀ ká. Ẹ kí ló ń ṣe fún yín náà? You dey meant, you dey call for it. They swear for your mother. Comfy, they swear for your mother. Ṣé wọ́n ṣépè fún bàbá tó bí ẹ lọ́mọ ni? Ṣé bàbá ẹ ò wojú ni? Ó kúkú ní bàbá, àwọn bàbá àwọn tó wó tó sùn sábẹ́ bridge. Comfy bóyá wẹ̀ gan-an, Comfy ò lẹ́bi, wọ́n ti sọ Comfy nù, Comfy ayé Comfy ti ta. Understand? Ẹ máa kẹ́kọ̀ọ́ lára àwọn tó yẹ kẹ́. Ó ní àwọn èèyàn kan tó yẹ pé Ọlọ́run ti ṣe wọ́n gẹ́gẹ́ bí example. Ẹ máa tara wọn máa kẹ́kọ̀ọ́. Comfy yẹ kó máa gbé paper àti pen, kó wá máa jókòó sí classroom scientist àwa yìí, kó máa kẹ́kọ̀ọ́. Ó yẹ kó bó ṣe yẹ kó ṣe máa rí nìyẹn. In as much as mo fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀, kí ni ẹ̀ náà? Ṣé o rò bóyá mo ní àpọ́nlé kankan fún ẹ ni? Gbogbo any one of gbogbo yín pátápátá tẹ́ tí ń bọ́ àwọn èèyàn, the same thing. Kí ló fà á tí mo fi deny Lady Harris? Lady Harris, kí ló fà á tí mo fi block ẹ̀? Torí òun náà ó máa ń bully àwọn èèyàn. Ok, tí n bá rí bí Lady Harris ṣe ń sọ̀rọ̀ sí àwọn ẹlòmíì sometimes, máa kọ̀ wò ó báyìí, máa ní kí àwọn people wọ̀nyí yìí mọ̀ ìyá kan súnmọ́ mi, torí the same way tí ẹ ṣe ń ṣe ẹlòmíì lẹ ṣe máa ṣe mí náà lọ́jọ́ kan. Very simple. Máa like me, má sọ fún mi pé mo wà special. No, èèyàn ni mí gẹ́gẹ́ bí everybody. Tó bá ṣe dáadáa sí àwọn ẹlòmíì, nǹkan tí màá wù tí màá fi súnmọ́ ẹ nìyẹn. If you are doing good to other people, that is what I'm gonna look and come close to you. I'm not gonna ever say because you're treating me special. Do you think I see myself special? No, I'm just simple. I'm simple. So don't make me special. Do be yourself. Come on, be yourself. If I'm making a mistake, drag me. But at least show proof. Okay? And make it make sense. When you see me talking about Mohbad father, èmi rí àwọn kan the same way you, ẹ̀yin ṣe máa ń bú ìyá Mohbad. Ẹ̀ ń bú ìyá Mohbad torí pé ó là sí yín lójú pé nǹkan tí ìyá ń ṣe yẹn ò pé kò dáa, àbí àdàbí tẹ̀ bá lanu bú ìyá Mohbad nìkan ni. Torí pé ẹ rí pé nǹkan kan là sí yín lójú, àbí Èmi náà, nǹkan tó là sí mi lójú tí bàbá ò ṣe é ló fà tí mo fi ní pé kàn bá wí. Tó yé yín bẹ́ẹ̀ yẹn? Nǹkan tó là sólúkálukú lójú yàtọ̀, ó yàtọ̀.
Hello, everyone.
Ṣọ́rọ̀ ti yé yín bẹ́ẹ̀ yẹn? I explained that wọ́n ní Bukky Jesse is the one that brought Gurexi and Muyiwa to Justice for Mohbad. Okay. And Gurexi went to join African Television.
Thank you so much. My camera not clear.
Gurexi was part of the African Television, was the treasurer of African Television.
Let me clean my area.
He was the one controlling the money that got into African Television. So if you are thinking that African Television has made any money, I think they should ask Gurexi. Gurexi is the treasurer of African Television. Gurexi, Gurexi, the 70-30 tí wọ́n make lórí African Television, you have to provide it because you are the treasurer.
Papariano is dragging everybody draggable now.
Abi guys, ẹ̀yin kí lẹ think? Treasurer kọ́ ló ń tọ́jú gbogbo àwọn owó ni. Tí African TV bá make owó, ṣèwọ́ yẹ kí treasurer lè mọ̀ nípa owó tó wà nínú account. Mi ò gbọ́ dáadáa. Mi ò gbọ́ dáadáa. Hmm? Ah! Àwọn people yìí, ẹ̀dá àbàmì ní gbogbo ẹ̀dá àbàmì. You are strange. Ẹ̀dẹ̀ wà bí ènìyàn. Hmm? So, ọ̀rọ̀ pọ̀ gan-an, especially guys, mo fẹ́ kẹ́ ẹ hate me, okay? Mi ò kí máa ń like kí máa àwọn èèyàn, mo máa ń like kí máa pọ́n àwọn èèyàn lé ni, okay? Tí n bá fẹ́ búyàn, màá rí pé nìyẹn náà kì í ṣe èèyàn tó yẹ pé a lè bú tó máa lọ tó máa wà depressed. You understand? Ẹni tó mọ̀ rí pé ẹnìyẹn lówó lọ́wọ́, ẹnìyẹn wà dáadáa, ẹnìyẹn fi good, tí n bá tiẹ̀ bú kò ní ṣèkì, okay? Kò wù mí kí n máa bú àwọn tálákà torí number one, tálákà ni wọ́n. Ibi tí Ọlọ́run ti ṣe fún wọn tá ti dé láyé, wọn lè ever débẹ̀ láyé yìí, wọn lè ever débẹ̀. Nǹkan táwa ti gbé ṣe tá ti ní ṣe, Comfy ò lè ever, kò lè ever débẹ̀ láyé láyé. Kò sí èèyàn kankan nínú ìran Comfy. Kò tí n bá ní pé Comfy tálákà rẹ̀ tó ṣì ń ṣe monetization kó tó jẹun, a máa gbé àwọn ọmọ owó, a máa gbé wọn máa ṣépè. Comfy ń gbé ọmọ kékeré, ó gbé sórí live, ó fi ń pawó. Comfy ń fi ọmọ, ó ń fi ọmọ Liam, ó fi ń pa owó. Gbogbo owó tó ti pa lórí ọmọ yẹn, ẹlẹ́dàá ọmọ yẹn á béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ ṣàmì sí àwọn èèyàn. Gbogbo owó pátápátá tí Comfy mi ti pa, tí olóṣì olóbò gbígbé, olóṣì olóbò gbígbé, alára rírùn Jámánì, ẹ táyé ò lè dá rárá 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 rárá, táyé ò lè dá mọ́. Gbogbo owó pátápátá tó ti pa lórí ọ̀rọ̀ ọmọdé tó ti sọ yìí, kò bá ilẹ̀ kó bá jà, kẹ́lẹ̀ dá ọmọ ẹ̀ kò bá Comfort jà. Tí Comfort bá jókòó, kó má sí i, tó bá mu omi, kó mi yẹn kó má mì lára ẹ̀. Ó ti ṣe èrè. Àti ata àtàlùbọ́sà la máa fi gégùn fún Comfort lórí ọmọ yìí. Ó ti ṣe èrè. Ṣọmọ ẹni tó bá wọn kí wọn náà kó lọ́mọ tó fine, tó wà gidi bẹ́ẹ̀ yẹn, wá dẹ̀ dókó gidi, kí ṣokó òṣì tó lọ ń dó káàkiri yẹn. Àwọn kó arọ, àwọn kó arọ, àwọn kó oníkùn tó oníkùn nílá. Ìwọ náà ó bímọ tán, ọmọ ẹ wá dàbí àkèré, ó wá rí bí àkèré. Ó ṣe gbé àwọn ọmọ ẹ lọ sórí kó fún wọn monetize. Comfy, Olùṣí ó ṣe fi àwọn ọmọ ẹ máa monetize. Ó ti rí pé àwọn ọmọ ọlọ́mọ fine, àwọn ọmọ ọlọ́mọ ti lórúkọ tán. Ó ṣe gbé àwọn ẹbí ẹ̀ tó lórúkọ jáde kó fi máa monetize. Olùṣí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Aṣẹ́wó Germany. So as I was saying, ẹ ká máa ṣe nǹkan tiwa lọ. So díẹ̀díẹ̀ báyẹn a máa máa ṣe àtúnṣe lọ́rọ̀ justice tower yìí. Nínú justice tower yìí, àwọn tí ọwọ́ wọn bá mọ́ àti tí ó bá láyà funfun, àwọn nìkan ṣoṣo ló máa là kọjá. Àlàáfíà tí Ọlọ́run ti fi dá wa, tó ti fi fún wa, ọmọ aráyé ò lè gbà lọ́wọ́ wa láyé láyé. Àfi tẹ́ bá fẹ́ jẹ́ aláàpín, tẹ́ bá fẹ́ pín nínú àlàáfíà yẹn nìkan ni kẹ́ ṣe súnmọ́ wa. Tẹ́ bá fẹ́ jẹ nínú àlàáfíà wa, àlàáfíà tí Ọlọ́run ti fi fún àwọn ẹ̀bùn yẹn, ẹ wá gbànú ẹ rà àlàáfíà bó ṣe pọ̀ lára, bó ṣe overwhelm mi sí, ó ti pọ̀, ó ti pọ̀ lọ́pọ̀, ó ti lọ pọ̀ jù gan-an, ó ti pọ̀ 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 pọ̀, ó ti lọ pọ̀ jù. Àlàáfíà ó máa da kọ́wọ́ èèyàn mọ́ o, kéèyàn láyà funfun, kọ́wọ́ ẹ̀ dẹ̀ mọ́, ó dá o, ó dá. Àti Adá àti Kọ̀ǹfọ́n, ẹ má listen sí wọn mọ́. Ẹ lọ wo videos Kọ̀ǹfọ́n, videos Ada àti Kọ̀ǹfọ́n. A ní Ada Foundation, a máa ṣe fídíò, a máa ní pé wọ́n ti gé orí Mohbad, wọ́n ti gé ẹpọ̀n Mohbad, wọ́n ti gé ẹsẹ̀ Mohbad. A máa gbé ọmọ kékeré. Ada Foundation wọ́n máa ń gbé ọmọ kékeré o. Ẹ lọ wo nǹkan tí wọ́n ṣe. That's why tí ń tẹ́ pé Ada Kọ̀ǹfọ́n ṣe competition pẹ̀lú Ada. A ní pé Kọ̀ǹfọ́n tí ó ní pé wọ́n bá òun ní ìdí òru. Kọ̀ǹfì TV, Kọ̀ǹfì ilé sàn mi, àbí kí ló ti ilé sàn mi, àbí kí ló ilé sàn mi kàn. Ilé bàjẹ́ ni. Kọ̀ǹfì ilé bàjẹ́, ilé bí bàjẹ́, ọmọ ọ̀daràn, ẹlẹ́wọ̀n ẹ̀wọ̀n ni wàá ṣe gbé láyé ẹ̀. Aṣẹ́wó èèyàn ẹlẹ́dẹ̀ alára gbígbígbí. Ẹ kí n play fún mi. Ok, ìwọ àti Bukky Jesse, máa fi yín ṣe ní circumference kan, máa wá square yín, máa factorize yín, máa wá jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń pè ní fracas. Èmi number one fracas, jẹ́ kí n sọ àṣírí fracas fún ẹ. Ok, so one, o mọ nǹkan kan nípa mi. Èmi mọ̀, mo tí n bá tẹ̀ lọ browse Facebook ẹ̀ nìkan, tí n bá ní pé kí n lọ wo Facebook ẹ̀, kí n lọ wo fọ, kí n lọ search, máa àwọn nǹkan pọ̀tà máa fi bá yé ẹ̀ jẹ́. Àti Bukky àti ìwọ náà àti gbogbo yín bá tẹ̀ wá nú ẹgbẹ́ yẹn tẹ́ ń form cult, ẹ máa ẹ̀ ń ṣe cultism lórí justice, ẹ̀ ń ṣe group. Ṣé ẹ rí mi pé mo dàbí group ni? Ṣé mi lè darapọ̀ mọ́ ní group? Mi ò lè ever wà lábẹ́ anybody. Mo dá dúró tán ni. Kò dẹ̀ sẹ́ni tí mi ò lè bá ìyá láyà ẹ̀. Ó máa ta á ta yín lára pa ni. Á ta yín, á dẹ̀ ta yín lára pa ni. Ó ń dùn yín bí ẹ ṣe láṣìírí mi, bí ẹ ṣe lè tú mi síta, ẹ tí ẹ as in, ẹ tẹ̀ lè tú mi síta, ẹ mọ bí ẹ tí ẹ mọ nǹkan tẹ́ lè fi bú mi. Èébú yín ò lè ju pé bóyá ọmọ yẹn rude. Irú Bukky Jesse, Bukky ní ọmọ yẹn rude, ọmọ tó ń pè ní P, ó ti ṣe èrè, ayé ẹ ti bàjẹ́, ò lè ẹ́ bá rí ṣe mọ́. Èmi ló ń pè ní P, èmi ló ń pè ní P, ẹ́ èmi ló ń pè lọ́mọ tó rude. Ẹ́ máa wọrí, má jẹ́ kí n ṣe máa wòran, wàá tẹ́ ẹ̀ńtọ́ a máa tẹ́ àtẹ́ díẹ̀díẹ̀, wọ́n máa tiẹ̀ dé ọ̀dọ̀ mi ṣe, wọ́n máa Bukky Jesse, wọ́n máa ń tiẹ̀ lọ síbi kíbi tí wọ́n bá ti ń tiẹ̀ lọ ni wọ́n máa ń tiẹ̀ lọ, àní wọ́n máa tiẹ̀ dé ọ̀dọ̀ mi. Ó yẹ kó tiẹ̀ ti máa yé wọn díẹ̀díẹ̀, máa ṣe èrè tán fún yín. Wọ́n máa tiẹ̀, wọ́n máa tiẹ̀ aláya ẹ̀, wọ́n máa ti bàbá tó bí ẹ lọ́ máa ti dọ̀tàn. Ṣé máa ń rò bóyá èèyàn tiẹ̀ nídìí ni? Ṣáwọn èèyàn máa ń rò bóyá pé ẹni tí ò lè bọ́, ò lè fún lówó, ẹni yẹn ò nídìí, a lè pàdé láyé yìí, àti ẹ̀mọ́ a lè mọ àmọ́ ara wa.
Àwa pàdé níbi kan tá ti fẹ́ ṣe nǹkan gidi, ẹ wá ń ṣe gbákan gbákàdàkàdàkan. Kí lẹ jẹ́? Kí lẹ jẹ́? Kí lẹ máa ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ẹnu yín náà nìkan kọ́ lẹ máa sọ ni. Ọ̀rọ̀ ẹnu yín náà nìkan kọ́ lẹ máa sọ ni. Ṣé ó tún ní nǹkan míì ni? Bóyá òbò yín, bóyá ó ń pọ̀ acid tó máa jóyàn, àbí ẹ máa ìtàn yín acid, ẹ ní acid lẹ́nu. So as I was saying, Comfy is monetized. Comfy at the Ada Foundation. No to Comfy at Ada Foundation. Let me put it. No to Comfy àti Ada Foundation. Àwọn méjèèjì olóṣì ni wọ́n. Ẹ̀yin ẹ máa gbọ́ Ada Foundation, àwọn èèyàn 10 tó wà ní foundation yẹn, ó gbọ́dọ̀ ó possible kí Comfort kó wà ní foundation yẹn. I swear. Comfy ẹ̀yàn tẹ́, the reason why tí Comfy fi ń bá Ada Foundation jà, 600 billion tí wọ́n gbà yẹn, wọ́n fún, àbí iye tó ń fún ó kéré, iye tó ń fún Comfy ó kéré nínú 600,000 billions tó wà ní foundation yẹn. Olóṣì ó fẹ́ gba gbogbo ẹ̀. Comfy, àṣírí gbogbo yín máa tú pátápátá. Àwọn èèyàn 10 tó wà ní foundation yẹn, gbogbo ẹ̀ pátápátá pátápátá, Ada ó gbọ́dọ̀ porúkọ gbogbo wọn. Láì jẹ́ bẹ́ẹ̀, ayé àwọn èèyàn ẹ̀ máa bàjẹ́ ni. Tó bá porúkọ Comfy, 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 ìwọ ló ń ṣàkóso account Ada Foundation yẹn. Ẹ wá pretend fún wa lórí TikTok, ẹ wá ṣe wípé ẹ mọ̀ra yín, ẹ mọ̀ra yín àbí? Ó yá, Comfy, àwọn ẹ̀yìn ẹ gbọ́, tí wọ́n bá mọ̀ra wọn, ẹ gbọ́.
Wọ́n fi gbowó lórí page.
Wọ́n ti ń kà, wọ́n ti ń kà díẹ̀díẹ̀, wọ́n ti ń kà díẹ̀ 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 báyìí. Wọ́n ti ń kà. Comfy and Ada Foundation, they are in the same foundation. They are pretending. They have been pretending to us for a very, very long time. For a very, very long time. Comfy has been acting like, oh, she doesn't have any foundation, but God is exposing them. Listen, stupid woman.
Ṣe accountability. Wọ́n sọ̀rọ̀ accountability pé kí wá ṣe accountability ọ̀dọ̀ Ada. Ẹ̀yin sọ pé Comfy o, Comfy ń gbowó lórí péjì. Ṣé wọ́n sọ fún yín, ṣé Ada ò post àbí Ada ò gbé London? Ada ń gbé London náà. Ada dẹ̀ post lórí TikTok. Àbẹ́ mọ̀ pé Ada ní monetization?
Ó ti ìyá ẹ̀ ti ṣí èrè, orí ìyá ẹ̀ ló bàjẹ́.
Orí yín bàjẹ́. Ẹ mọ̀ wípé péjì ẹ̀yìn account Ada ó wà monetized. London is monetized. Ẹ̀yin tẹ́ bá wà ní London,
Àwọn ní monetization ìsọnù lórí justice ọmọlọ́mọ. Àwọn ní monetization ìsọnù. Ẹ̀yin ṣiṣẹ́, ẹ̀yin làágùn, àwọn kan monetize, wọ́n gbówó lórí yín. Ẹ̀yin àṣẹ náà, ẹ lọ jókòó sórí platform ẹ, ẹ wá tap screen, wọ́n fi yín pawó.
account yín ó wà monetized. Tẹ́ bá ti pé 10,000 and above, ẹ máa gba owó ń bẹ̀. Instead ẹ kẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ mi, ẹ kọ́ṣẹ́, ẹ bá mi nídìí nǹkan, ẹ fẹ́ máa jẹ ju olóró lọ. Orí yín bá ẹ bá mi nídìí òrò, ẹ fẹ́ máa jẹ jù mí lọ. Níbo? Máa gé ọwọ́ yín dànù, máa bẹ́ yín lórí.
Ẹ̀yàn ẹ ṣáà ti gbọ́ Comfort, Comfy, Comfort àbí kí ló Comfort ilé bàjẹ́ àbí ilé sànmi ilé bàjẹ́, Comfort ilé bàjẹ́, ó lóun máa bẹ yín lórí. Ó ní ẹ bá òun nídìí orò, ẹ wá fẹ́ jẹun ju òun lọ. Òun ṣé Comfort, ṣé ìwọ ló bí Mohbad ni? Ọmọ tí o ò bí, o ò ṣáájú sórí ọmọ yìí ẹ. Daddy gather money make I go poly. Ẹ ṣe láàbí fún Comfort. I go poly but I no go class. Comfort, I am sorry. Ẹ ṣe láàbí kẹ́lẹ̀ record ẹ̀, kẹ́lẹ̀ fi ránṣẹ́ sí òun àti Bukky Jesse kó múra sílẹ̀. Àwọn tó ń tì wọ́n yẹn, wọ́n máa tì wọ́n dé ọ̀dọ̀ wọn. Gbogbo àwọn tẹ́ ti ń bú tipẹ́tipẹ́, ẹ máa gba ẹ̀san wọn látara èmi yìí máa gba justice fún wọn. Gbogbo àwọn èèyàn tẹ́ ti bú tí mo ti lọ wo page, mo ti rí bí ẹ ṣe ń ṣe àwọn èèyàn. Mo ní ṣàánú mi, máa tẹ́jú yín mọ́lẹ̀ ni. Kódà gan, tó bá possible kí n sanwó fún àwọn èèyàn kan ṣe fídíò kan, ṣe everything kan bá mi ṣe yín, Màá rán yín down ni. Wọ́n máa kì í bọ̀ ni, wọ́n máa ró yín ká, wọ́n máa ró yín pa ni. Ẹ ṣe wá bàjẹ́ gan-an. Ẹ gbé ilé, ẹ tí kọ́lé, ẹ bí ọmọ gidi, ẹ kò sí nǹkan tó dá lára yín tó wà nínú ayé. Kò sí nǹkan tó dá lára yín tó wà nínú ayé. Ẹ bí ọmọ gidi, ẹ kò sí nǹkan tó dá lára yín tó wà nínú ayé yìí náà. Comfy ò lọ́mọ gidi. Ṣé Bukky náà tó lọ́mọ ẹlẹ́wọ̀n àbí? Anyway, ká ṣáà ti fi tí Bukky sílẹ̀ náà, wọ́n ṣì wà lórí Skindus. Ẹ jẹ́ ká ṣì máa step down pẹ̀lú Skindus yẹn. Tí Skindus yẹn, ìyẹn ṣì ní, ó ṣì ń pa mi lórí. Skindus, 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 ìyẹn ní Skindus, Skindus, Skindus. Ẹ ká ṣe fi yẹn sílẹ̀ náà. Tí Skindus yẹn, àbọ̀ wá bá ni, àbọ̀ wá bá. Ẹ mọ̀, èèyàn bí àbọ̀ wá bá. Àwọn èèyàn bíi tiwa báyìí ló lè ṣe fracas. Ẹ mọ ìtàn wa, ẹ mọ kankan nípa wa. Èébú tẹ̀lé bú wa ni pé aláyé bí bàjẹ́, ẹlẹ́nu fífẹ̀, ẹlẹ́nu tútù, alára gbígbẹ, ẹlẹ́nu bí pọ̀nmọ́. Àwọn èébú tẹ̀lé bú wa náà nìyẹn. Kò ju bẹ́ẹ̀ lọ. Àwọn pictures àti videos kan fi bóyá 10, 20 years ago, ó yẹ ká lọ wá jáde, ká lọ mọ nǹkan tọ́mọ yìí ń ṣe nínú ayé. Ó possible kó ti pa àwọn èèyàn, kó ti pa wọ́n. Bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń lajú yẹn, ẹ wò èèyàn, ó ní màá bẹ́ orí èèyàn. Ẹ gbọ́ o, ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ sọ fún pé Comfort ò ti pààyàn rí. Ẹni tí ò ti pààyàn rí.
Ṣe accountability.
Tí báwo White, Comfort, Wùmí, Ada Foundation, ẹ bẹ̀rẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Comfy, Wùmí àti Ada Foundation, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹ gbọ́, ẹ̀yàn, ẹ gbọ́ o, ẹ gbọ́. Ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi, ẹ máa gbọ́ o.
And above, ẹ máa gba owó ń bẹ̀. Instead ẹ kẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ mi, ẹ kọ́ṣẹ́, ẹ bá mi nídìí nǹkan, ẹ fẹ́ máa jẹ ju olóró lọ. Orí yín bá ẹ bá mi nídìí òrò, ẹ fẹ́ máa jẹ jù mí lọ. Níbo? Máa gé ọwọ́ yín dànù. Máa bẹ́ yín lórí.
Comfy, ọkùnrin mélòó ti bẹ́ lórí? Ẹ má ọ̀rọ̀ ẹ̀rín kọ́ o, èèyàn, ọ̀rọ̀ ẹ̀rín kọ́. Ọkùnrin mélòó ni arábìnrin yìí ti bẹ́ lórí? Comfy ó lóun máa bẹ́ wọn lórí. Ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Ṣé aparọ́ mọ́ ni? Hmm? Ó ní òun máa bẹ́ wọn lórí. Ẹ wò, ẹ wo àwọn tá a kó mọ́ra tá là ń ṣe justice, ayé mi bàjẹ́. Ẹ wo àwọn tí Comfort ilé sanmi àbí ilé bàjẹ́. Comfy ilé bàjẹ́. Ẹ wo àwọn tá a kó mọ́ra là ń ṣe justice. Ah, àti ṣìnà, àti ṣìnà. Holy Ghost, come down. Father Abraham, come down. Holy Ghost, come down. Father Abraham, come down. 'Cause some people are looking at me, come down. Some people are looking at us, come down. Holy Ghost, gbé kan fọ́lọ́ kó fún wa ní Mohbad. Ah, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé Mohbad padà wá, kẹ́ gbé Comfy àti Ada Foundation, kẹ́ gbé wọn lọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá fún wa ní Mohbad, give us Mohbad, take Comfy. Kò sẹ́ni tó máa béèrè justice. Ẹ ká exchange, ẹ fún wa ní Mohbad, kẹ́ gbé Comfort lọ. Kó ló máa fa bọ́ ní ọ̀run àpáàdì. Ìwọ tó gbé àwọn ọmọ kékeré tó fi tó ń gbé wọn ṣe, wọn monetize. Ṣé ẹ wá jẹ́ ìwà gidi? Kò wá rẹ́ nìkankan bá ẹ wí. Àwọn ọmọ primary school tó kó sórí platform, àwọn tí ò lè ronú, tí ò lè lọ́pọlọ wọn, àwọn ọlọ́pọlọ ẹja lórí platform kan fọ́, àwọn olóṣì rádaràda táyé wọn ti ta.
Labaskesh. Anybody tẹ́ bá rí lórí platform Comfort, aláì ọ̀run àpáàdì ló máa gbẹ̀yìn wọn. Ẹnikẹ́ni tẹ́ bá ti rí bẹ̀, ọ̀run àpáàdì. Kí ẹlẹ́dàá Mohbad tí kí ẹlẹ́dàá ọmọ tí kan fi ń gbé ṣépè yẹn kó bá gbogbo wọn jà lórí platform yẹn àti gégùn gbogbo ẹnikẹ́ni tó bá ń lọ sórí platform Comfort. Ok, ó túmọ̀ sí pé ẹni yẹn ó ń support pé kó máa gbé àwọn ọmọ kékeré ṣépè. Ah! Ẹlẹ́dàá gbogbo àwọn ọmọ kékeré tó Ọlọ́run ti dá sáyé o, mo pa yín lápapọ̀. Ok, ẹ̀gún yìí mo rán sí gbogbo yín pátápátá àti Comfort àti lórí platform yẹn, kó mọ́ yín lára ni, kẹ má rí ṣe mọ́. Gbogbo nǹkan tẹ́ ti pa, tẹ́ ti rí ṣe tẹ́lẹ̀, tẹ́ ti tòjọ́ tẹ́lẹ̀, kó má bàjẹ́ ni, kó má túká, kó má túká. Àṣẹ. Ẹnu mímọ́ làwa fi ń sọ̀rọ̀, ẹnu mímọ́ làwa fi ń sọ̀rọ̀. Àwa ọwọ́ tiwa mọ́, ọwọ́ tiwa mọ́. Ó ti ń yé yín díẹ̀ díẹ̀, ó ti ń yé yín díẹ̀ díẹ̀ àbí? Ó ti ń yé yín díẹ̀ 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 nǹkan tí mò ń sọ pé mo fẹ́ máa ṣe, ó ti ń yé yín àbí? Màá tún fún yín bóyá bí ọjọ́ 3 bí ọ̀sẹ̀ kan láti fi ronú pìwàdà. Ẹ ronú pìwàdà, Jésù ń bọ̀ o, ó ń bọ̀ o. Paparino, mo kàn dé sọ̀rọ̀, mo ẹ kọ̀ bóyá mo silent o. Àsìkò ti tó, àjáde tán. Ẹ mọ̀ pé wọ́n ní ṣe àgùntàn tó sún sẹ́yìn, ok, àbí àgbò tó bá sún sẹ́yìn, agbára ló lọ mú wá. A kò ń wòran ni o, torí èmi ti kọrin Prime Boy. Prime Boy ní kúlú Allah for my brother, ìlérí Olúwa àlọ́bá, ẹni ṣe léyìí ó máa lọ bá, very soon ó máa lọ bá. Ṣebí dem dey yarn many things, ṣebí you dey tell me many gist, dem no know wetin I dey go through, 'cause you no tell me you going so soon. Ẹni pa gúnugún kì í kádùn, ẹni pa kàlàmágbó kì í dóṣùn. Mo sọ yìí ná, mo tún dé ná, wọ́n fẹ́ kọ́nú mọ́ tiwa tí wọ́n ti jóná. Ẹ fi wọ́n sílẹ̀ kẹ́ máa wòran. Ìwọ ṣeré, ìwọ kò ṣeré, èrè iṣẹ́ rẹ̀ ṣá ló máa gbà. Prime Boy ti ní pé ẹ fi wọ́n sílẹ̀ kẹ́ máa wòran. Ai, ai, ó tún ṣe àìsí, ó fi díẹ̀ àjàsà. Ai, èmi náà jẹ́ kí èmi náà fi sí ẹ́ẹ́. Èmi mi ò lè gbà fún ẹnìkankan lórí fracas. Wọn ti bí ẹni yẹn, wọn ti bí ẹ sínú ayé. Kọ́ kó yín pọ̀, ọ̀dọ̀ mi lẹ́tí máa wọlé, iwájú mi báyìí, ìṣojú mi lẹ́tí máa wọlé. Èmi tẹ́ kí mo gbà rí, mo gbà rí, kì í gbọ́, kì í gbà, mi ò gbà rí láyé mi, mi ò gbà rí, mi ò kì í gbà. Tẹ́yìn náà tẹ́ ẹ̀ bá kì í gbà, á jẹ́ pé a match, á jẹ́ pé èmi àti yín a lè ṣe nìyẹn. Yẹ ká ṣe, yẹ ká tayò, but ẹ̀yin lẹ máa fi ń ṣọmọ ayò. Máa jẹ́ ká tayò, but ẹ̀yin la máa fi ṣe ọmọ ayò, torí àwa la máa yò ta. Máa fi ń ṣe ọmọ ayò, a máa ta yín báyìí. Àti ẹ̀ mẹ́rin. Ah, ayé dùn fáwọn tó bá mọ ayé gbé, ayé dùn gan, ayé dùn. I said the only thing tó máa ń fún mi láyọ̀ ni pé, ah, Paparino ò tí ì bá wọn ṣe group, àwọn group tí wọ́n ṣe, foundation tí wọ́n ṣe, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. Ìṣojú mi báyìí ló ti lulẹ̀, ìṣojú mi báyìí ló ti lulẹ̀. Mo kàn ń wò yín níran báyìí. Ẹ wá fẹ́ máa fi mí, ẹ wá fẹ́ máa fi mí sínú group. Ṣé mo jẹ́ ọmọ ọwọ́ ni? Ṣé mo kéré ni? Ẹ bí mo ṣe tóbi tó yìí, màá lọ wà lábẹ́ ẹnìkan. Ẹ kí n wojú mi, ẹ wojú mi. Àwa la, àwọn èèyàn ló ń wà lábẹ́ títí wa. Àwa là ń pàṣẹ, aláṣẹ là wà, ọmọ aláṣẹ. Gbogbo ọ̀pá àṣẹ ọwọ́ wa ló wà. Ọwọ́ títí wa ló wà. Ẹrú lẹ́yìn. Okay, so ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀ nínú àjò tá a wà yìí. Okay, a ti bá àwọn náà wí.
Ṣé ìyá afáná tó ti ń fà mí ni? Èmi ẹ jẹ́ ká sì máa wò náà, mi ò ní sọ̀rọ̀. Ẹni wà nínú wọn, okay, tó fẹ́ wọlé wá, ẹ fílẹ̀ ẹ̀yìn èèyàn, ẹ má sọ fún wọn pé kọ́ máa sọ Papariano, jẹ́ kán sọ̀rọ̀ mi, mi ò ní dá wọn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo mọ ìgbà tí màá dá wọn lóhùn. Wọ́n máa torí ẹ mọ̀ pé èmi máa ń gbóná, máa ń forgive dáadáa, but téèyàn bá ti di rag, téèyàn bá ti di nǹkan tí ò wúlò, ìgbàkigbà tí mo bá tó bá wù mí ni màá ṣe níṣekúṣe. Èmi ò ní gbàgbé, ó lè jẹ́ bóyá lẹ́yìn ọdún 3 màá wá àyè, àbí ó lè jẹ́ nígbà tí ọmọ ẹni yẹn bá kú, tí ẹni yẹn sunkún, ìgbà ilẹ̀ mi máa wá kóná bọ̀. Àbí nígbà tí ọmọ ẹni yẹn bá ń ṣàìsàn, èmi náà máa wá dìde bí èṣù, ìgbà yẹn máa tọ̀ ẹ́ wá. Ìwọ ló tọ̀ mí. Ìgbà tí wọ́n bà mí jẹ́, ṣé ìwọ mọ nǹkan tí mo ń go through? Ìwọ mọ nǹkan tí mo ń go through tí kò sáré ṣe platform, ó ń dárúkọ àwọn ènìyàn, mention wọn, kò sí problem. Máa ṣọ́ ẹni, máa di èṣù títí di ọjọ́ alẹ́, máa di èṣù, máa di èṣù sí ẹ lọ sí ẹ lẹ́yìn. Ìwọ ló pè mí níjà, èmi ò pẹ́ o. Ìwọ ló pè mí níjà, máa ṣọ́ ẹ kiri ni, máa ṣọ́ ẹ kiri ni. Ò níbi kankan lọ mọ́, ó dùgbà tó bá wọlé. Alẹ́ mi lórúkọ tá à ń pè lọ́dùgbà tó bá lọ bá alẹ́ mi, tó bá lọ bá. Ẹ avoid, mo ti sọ fún ẹ, avoid mi o. Mo dá, mi ò dé tó dá. Èmi mo dá o, but mi ò tó wá. Kò kí ń tán pẹ̀lú tèmi, àwa tá a bá ti bẹ̀rẹ̀ kò ń tán. But a kì í ṣe lójoojúmọ́ o, but once in a while. But a mọ̀ pé yes, a wà lójú ogun. A wà lójú ogun. Ẹ̀mí òkùnkùn tẹríba, tẹríba. Ẹ̀mí òkùnkùn tẹríba, nítorí pé gbogbo igi lómi tẹríba fún afẹ́fẹ́ lóko tẹríba lórúkọ Jésù. A ní kó tẹríba, tẹríba. Ẹ̀mí òkùnkùn tẹríba, tẹríba. Ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo yín pátápátá ẹ ò padà tẹríba ni. Mohbad ti sọ bẹ́ẹ̀. Àdàbí tó bá tún ní nǹkan míì tí a fi ń ba justice yìí jẹ́, tí kò bá yẹ kí kó bá lè dá fún justice nìkan ni Papariano ṣe máa ń bá lójoojúmọ́. Àdàbí tí kò bá jẹ́ bẹ́ẹ̀, tí mo bá bá wọn sọwọ́ pọ̀ níbi kan pé ká fi bá àwọn èèyàn jẹ́ àbí ká fi jáde, kó má dá fún mi tìrantìran. Àdàbí, ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ mi níkà níbàjẹ́, tí ẹ̀ ní evidence, tí ẹ̀ mọ̀ kankan, kó má dá fún gbogbo yín, kó padà sí gbogbo yín lórí ni. Àwọn oní olóòjòwú olóṣì, ẹ máa jowú kiri ni, ẹ máa jowú kiri ni. Ṣé gbọ́dọ̀ máa jowú jowú ni? Ẹ máa jowú kiri ni. Now, ẹ jẹ́ ká padà sórí analysis part two. A ti ṣe part one tán. So ẹ̀yin ẹ máa watch out, ẹ máa watch out for me, Ada Foundation àti Comfy, okay? Láàárín àwọn méjì, ẹ máa ṣọ́ wọn, ẹ máa ṣọ́ wọn bóyá wọ́n ti ń change. Tí wọ́n bá change, a máa fún wọn bẹ́ẹ̀ yẹn lọ ni. A máa fi wọ́n ṣe morning breakfast àti dinner alẹ́. Nígbà tó bá ti sún wa, a máa fi yẹn ṣe yẹn tí wọ́n ti di rag, wọ́n ti di nǹkan tí ò wúlò. Ada Foundation, ẹ̀gbọ́n kankan sọ ni, ẹ tún gbọ́ Comfy, ẹ padà gbọ́ Comfy, ẹ tún padà ẹ gbọ́ kẹ́ dé síbi kan.
Ṣe accountability. Wọ́n sọ̀rọ̀ accountability pé kẹ́ wá ṣe accountability ọ̀dọ̀ Ada. Ẹ̀yin sọ pé Comfy o, Comfy ń gbowó. Wọ́n sọ pé ṣé Ada ò post àbí Ada ò gbé London? Ada ń gbé London náà. Ada dẹ̀ post lórí accountability.
Ó ti ṣe eré, ṣé nǹkan náà bí lọ́rọ̀ ẹ̀yẹn ọmọ ní ìranù.
Wọ́n sọ̀rọ̀ accountability pé kẹ́ wá ṣe accountability ọ̀dọ̀ Ada. Ẹ̀yin sọ pé Comfy o, Comfy ń gbowó lórí page. Ṣé wọ́n sọ fún ṣé Ada ò post àbí Ada ò gbé London? Ada ń gbé London náà. Ada dẹ̀ post lórí TikTok. Àbẹ́ mọ̀ pé Ada ní monetization? Orí yín bàjẹ́. Ẹ mọ̀ wípé page ẹ̀yìn account Ada ó wà monetized. London is monetized. Ẹ̀yin tẹ́ bá wà ní London, account yín ó wà monetized. Tẹ́ bá ti pé 10,000 and above, ẹ máa gba owó ń bẹ̀.
Ẹ ṣe sọ tẹ́lẹ̀, Ó ṣe jẹ́ ìgbà Comfy rò bóyá àwọn èèyàn ní ṣe ìgbà tí mo lajú àwọn èèyàn pé Comfy fi ń gba owó, ìgbà yẹn ló lọ ṣe fídíò yìí. Wọ́n ti lọ bá wọ́n ti lọ wọ́n lọ Paparano ti analyze ẹ̀, ó yá wá jẹ́wọ́, ló bá lọ jẹun fún wọn. Ẹ mò ń gba, mò ń fi kún Mohbad pa ó, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ tóbi. Ẹ tún máa wo olóṣì ó tó jẹ́wọ́, ó tún jẹ́wọ́, ó ní lóòótọ́ pé owó ń wọlé, pé page wọn ti monetize ẹ̀ tẹ́lẹ̀ ẹ̀, but ìgbà tó ń ṣe nǹkan Mohbad, ó yẹ kó demonetize ẹ̀ náà, kò yẹ kó máa fi máa powó náà. Àbí o mọ̀ pé owó ń wọlé wá ni? O mọ̀ pé Comfy lórí ọmọ tó ń gbé ṣépè, ọmọ ọlọ́mọ tó ń gbé ṣépè, o mọ̀ pé ó ń fa owó wọlé, o mọ̀ ni o náwó àyàn àbí o ná fún àwọn ọmọ títí ẹ̀ ó ṣì rí ni o ná owó tó ń wọlé wá, o ná lọ kó fún bàbá Mohbad, bàbá ló lọ́mọ, lọ kó fún bàbá, lọ ṣàkàntàbílítì fún bàbá. Olóṣì aláìbí bàjẹ́, aláìbí bàjẹ́. Ẹgbọ́ olóṣì o. Comfy ti máa bẹ́yàn lórí rí, Comfy ti pààyàn rí. Ẹ máa wo nǹkan tó ń sọ látọ̀rọ̀ ẹnu ara ẹ, ẹ máa mọ̀ pé yes, ó yẹ kó tilẹ̀ pààyàn rí.
Ṣe accountability. Wọ́n sọ̀rọ̀ accountability pé kẹ́ wá ṣe accountability. Ada ń gbé London.
Ṣe tí Ada bá ń post, kí ló kan ìwọ, kí ló kan Comfy? Ṣe ń ṣe competition lórí monetization ni? Torí pé Ada ti ń gbé London, ìwọ ò ń gbé Bruce Lee, ò ń gbé, kì í jẹ́ kí n pè ní Bruce Lee, Bruce Lee ò ń gbé Bruce Lee, Bruce, ò ń gbé Brussels, Brussels àbí Brussels, ò ń gbé, ìwọ ò ń gbé Bruce Lee, ò ń gbé London, ò ń gbé Bruce Lee. So torí pé òun ti ń gbé London, òun ṣe content lórí Mohbad, ó ń gba owó, ìwọ náà wá sáré lọ máa ṣe content. Comfy, kí ló ń ṣe tẹ́lẹ̀? Ó ṣe máa ṣe nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ tó bá dá ẹ lójú. Kò pè mọ́, kò pè mọ́, kò sówó ń bẹ̀ mọ́. Àti ilé náà tó bá yá. Comfy, kò sí nǹkan kan tó lè bó ṣe wà. Eléyìí ló máa fi ṣe àṣemọ́, eléyìí ló máa fi ṣe kẹ́yìn. Mohbad ti sọ bẹ́ẹ̀, ayé máa tà ní lẹ́yìn eléyìí, ayé á di pa ni gbogbo ọ̀nà ẹ̀ pátápátá. Mohbad máa di pa àdàbí gbogbo àwọn èèyàn tó ti ń bù yẹn, àdàbí tó bá ṣe ẹ́, àdàbí tó bá ṣe ìwọ, àwọn ẹni ẹlẹ́ni tí ò investigate.
Ṣe accountability. Wọ́n sọ̀rọ̀ accountability pé wọ́n sọ̀rọ̀ accountability pé ṣe accountability. Wọ́n sọ̀rọ̀ accountability pé kẹ́ wá ṣe accountability pé Comfy o, Comfy ń gbowó lórí péjì. Ṣé wọ́n sọ fún yín, ṣé Ada ò post àbí Ada ò gbé London? Ada ń gbé London náà. Ada dẹ̀ post lórí TikTok.
Ada ń gbé London náà, Ada dey post on TikTok.
Àbẹ́ mọ̀ pé Ada ní monetization? Orí yín bàjẹ́.
Orí tiẹ̀ náà bàjẹ́, orí ìyá ẹ̀ ló bàjẹ́, orí bàbá ẹ̀ ti bàjẹ́.
Ẹ mọ̀ wípé péjì ẹ̀ account Ada ó wà monetized. London is monetized. Ẹ̀yin tẹ́ bá wà ní London, account yín ó wà monetized.
Olóṣì, olóbò fífẹ́.
Tẹ́ bá ti pé 10,000 and above, ẹ máa gba owó ń bẹ̀. Instead ẹ kẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ mi, ẹ kọ́ṣẹ́, ẹ bá mi nídìí nǹkan, ẹ fẹ́ máa jẹ ju olóró lọ. Orí yín bá ẹ bá mi nídìí òrò, ẹ fẹ́ máa jẹ jù mí lọ. Níbo? Máa gé ọwọ́ yín dànù, máa bẹ́ yín lórí.
Guys, tó bá jẹ́ pé Wùmí ló lo slang yẹn kó máa bẹ́ èèyàn lórí, Comfy á ti lọ gbé sórí TikTok, á ti lọ gé, á ti lọ sọ pé, ah, Wùmí ló máa bẹ́yàn lórí òun. Ẹ wo àwọn tó ń wá justice. Tẹ bá send ilé iṣẹ́ ọlọ́pàá nísìnyí, ó yẹ kó máa ṣán obìnrin kí kó máa lọ bẹ́yàn lórí. Ó ti sọ bẹ́ẹ̀, anybody tó ń bá bẹ́ lórí láti ní yìí lọ, ó yẹ kó, the first suspect is Comfort. Comfy ilé bàjẹ́, ọmọ onílé bíbàjẹ́, Ọmọ onílé bíbàjẹ́. Tí orí anybody bá bẹ́, ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí tí ò bá lórí, tó bá ti bẹ́ lórí anywhere lágbàáyé, torí Comfort lájẹ, ó máa ń fò lóru, ó máa ń fò lóru, ó máa ń fò, ó máa ń fò bẹ́ẹ̀, ẹyẹ, ó máa ń fò. Anybody tó bá bẹ́ lórí lágbàáyé lẹ́niwhere, ẹ jẹ́ ẹ bá mi sọ fún mi, a máa wá Comfy jáde ní, á ṣẹ̀wọ̀n ẹ̀, á pé, á ṣe á pé. Olóṣì, oníbàjẹ́, onídẹ̀tì. So ẹ̀yin.
Èèyàn ẹ bá máa ṣán Ada Foundation, a sì máa kó fún Ada Foundation. Àwọn èèyàn 10 tó wà ní foundation yẹn, I swear, Comfort wà lára wọn. Comfort Ilésanmí ó wà lára àwọn. Ara ló ta, ara ta Comfy, tàṣírí òun máa tú. Ara ta Comfy, àṣírí ẹ̀ máa padà tú ni. Ẹni pàkàlàmàgbò kì í pọ́dún. Ẹni bá pàkàlàmàgbò kì í pọ́dún. Comfy, ó ti pàkàlàmàgbò. Ẹni pa gúnugún, ó ti pa igúnnugún. Comfy, ó ti pa igúnnugún, ó dẹ̀ ti pa àkàlàmàgbò. Ó ti di dandan kó rí nǹkan tí igúnnugún rí, kó rí nǹkan tí àkàlàmàgbò ń rí. Comfy, ah, ìwọ, ah, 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 ah. Mo rí pé mò ń fi ẹ́ ṣeré, mò ń fi ẹ́ ṣe, mò ń fi ẹ́ táyín, mo ń toothpick, mo ń fi ẹ́ táyín ní tó bá ti rẹ̀ mí díẹ̀, tí bá ti rí pé à ó ti ń sinmi, mo ti analyse má kàn mo kàn fẹ́ kí Bukky Jesse kó fara wọlé tán ni. Gbogbo nonsense tí Bukky ń ṣe yẹn, èmi ò pè ní fracas. Ẹ eléyìí tó lórúkọ ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú P P P. Bukky Jesse, tó ń bá bí ìrun ẹ̀dá àti yálà ìyá ẹ̀dá orúkọ tèmi. Bukky Jesse, ẹ kọ́ tèmi báyìí, ẹ fi ránṣẹ́ sí Bukky Jesse. Tó ń bá bí àwọn ìrun ẹ̀dá, kó dárúkọ tèmi lórí Facebook, dárúkọ ẹ̀, kó post ẹ̀. Tó bá ti bí àwọn ìran títí ẹ̀dá, kí n gbé ẹ sáré díẹ̀ kó rí lifestyle mi ju àwọn tó ti ń rí nonsense lórí tó tẹ́ ń pè lórí Facebook yìí. Èmi tiẹ̀ fẹ́ jáde, mo fẹ́ kẹ́ jáde kí n rí nǹkan tó tẹ́ ń pè, tẹ́ ń gbé ga yìí, tẹ́ ń pè ní fracas. Mo fẹ́ rí nǹkan tẹ́ ń pè ní fracas. Nonsense. Skindus nìkan ẹ lè ṣàlàyé Skindus. Kí ló ṣẹlẹ̀ ní Skindus? Ẹ ṣàlàyé yẹn. Àwa à ń fẹ́ accountability, à ń fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Skindus àti yàrá a fẹ́ mọ̀. We want to know the kind of people we are dealing with. Ayi a fẹ́ mà àŋàŋà yìí àní deal. Guys, you understand? We want to know the kind of people we are dealing with. Ẹ ṣe máa ṣe Skindus kẹ́ tó máa ṣe justice, kò papọ̀. Ẹ lè máa ṣe Skindus kẹ́ máa ṣe pa justice. Ẹ gbọ́dọ̀ choose láàrin Skindus àti kíni. Skindus or justice, choose one. Either Satiorara àbí Satiorara, ẹ gbọ́dọ̀ choose one. A ò ṣe Satiorara, a ò ṣe Satiorara mọ́. Ok, àwa ń ṣe justice, ẹ̀yin dẹ̀ ń ṣe Skindus. Ṣó make sense ni? Guys, does it make sense? Morning till night, we are here on live stream. We are doing our justice and they are doing Skindus. Does it look the same? Look at the spelling. S K S K I N D U S, Skindus. Justice, Justice. Does it look alike? Ṣó súnmọ́ra ni? Even spelling, the spelling doesn't come closer. Ẹ a gbọ́dọ̀, a fẹ́ gbọ́ accountability Skindus. A gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Skindus àti Ada Foundation àti Skindus. A fẹ́ àti monetization, a fẹ́ gbọ́ accountability. Comfy, a fẹ́ kó ṣe accountability monetization, a fẹ́ kó ṣe, ó gbọ́dọ̀ ṣe. Inú ló ń ká ẹ lára. Gbogbo 600 billions tó wà ládàá foundation yẹn, iye tó ń fún ẹ ó kéré. Ara ẹ ló ń ta ẹ, ó máa ta ẹ pa ni. Guys, there's ₦632 billion àti trillions tó wà ní Ada Foundation, òun ló ń ta Comfy lára. Òun náà fẹ́ jẹ́ ń bẹ̀, ó lóun máa bẹ́ wọn lórí. Ẹ máa wo ọmọ olóṣèlú, ló máa bẹ́ wọn lórí. Tí bá tún fẹ́ ṣe, màá tún gbé àwọn èèyàn wá sókè pé kán tó wá máa bá mi, kán tó wá bá mi bá ayé ẹ̀ jẹ́. Ó mọ̀ pé èmi wọn á má mọ̀ pò ní gbogbo nonsense. Ìwọ ló ń kó àwọn olórí burúkú sórí platform, àwọn tó mọ ọ̀tún tó mọ òsì tí àti gégùn fún wọn, wọn máa di adẹ́tẹ̀. Ẹlẹ́ẹ̀dá gbogbo àwọn ọmọ kékeré tí Comfy ti gbé ṣépè á bá gbogbo ẹnikẹ́ni tó bá lọ sí platform yẹn, tó bá jókòó síbẹ̀, tó bá sọ̀rọ̀, tó bá bá Comfy wí, kí gbogbo àwọn ìpè tá a ti ṣẹ́ sórí Comfy kó mú ẹni yẹn lára, kó mú àti àwọn ìran ẹ̀ kó mú ẹ lára. Bóyá kó jẹ́ bẹ́ẹ̀. Àṣẹ alẹ́mi là ń pèlè. Ohun tá a bá gbọ́ ọgbọ́n sọ gbọ́ lọ́gbọ́n gbọ́, tá a bá àgbà sọ lọ́gbà ń gbà. Ó yá, àti fìdí ẹ̀ múlẹ̀. Àṣẹ, àṣẹ wá bí tàtijọ́, Àṣẹ wà bíi ti gbani, ọmọ àṣẹ wà bíi tàtijọ́. Àṣẹ wà kò dẹ̀ ń bẹ́ lẹ́nu wa. A lè ti fi sọ̀rọ̀. Comfy jọ bẹ́ẹ̀ wẹ̀ tó bá bí ẹ dá Comfy bọ́ ẹ̀wù ẹ̀ kó bọ́ bí tèmi báyìí. Jẹ́ ká wo àmú ẹ̀bà. Ó ti pẹ́ tí mo rí àmú ẹ̀bà. Èèyàn kan sọ pé àmú ẹ̀bà, àmú ẹ̀bà, àmú ẹ̀bà, àmú ẹ̀bà. Ó yẹ ká máa fún wọn lórúkọ tó bá yá. Àpapàrà nà pàpà nù. Àwọn èèyàn wọn ọkọ̀ fẹ́ kó wọ́n fẹ́ kó lọ sí life àwọn secondary school days tó yẹ pé a máa kò sẹ́ni kankan tá a lè fi ṣe ẹ̀yẹ. A máa sọ̀rọ̀ ẹ láàárọ̀ di alẹ́. Èmi tó yẹ kí mo lè wà lórí TikTok fún 24 hours, fún 8 hours. Máa wà lórí Twitter, máa wà lórí Instagram, máa wà lórí YouTube, máa máa stream lórí gbogbo podcast. You guys know what you're up against? You know what you're up against? Hmm? Ṣé kó máa lọ bẹ́ẹ̀ ni? Ṣé ká máa fàájà kó máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Ẹ̀yin fans mi, ṣé kó máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Ká máa fàájà kó máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Ṣé kó máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Ṣé ká dá dúró díẹ̀ àbí kó máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ṣé ń filẹ̀? Ṣé kó máa ṣé ó ń wọnú ara? Ẹ́n? Ìwọ tá a ti fi sọ ọmọ lọ́ta, ọmọ lọ́ta. Ẹrú kí là ń lọ ọmọ lọ́ta fún? Hmm? Ẹrú lọmọ lọ́ta. Ọmọ lọ́ta ń lọ síwájú, ó ń lọ sẹ́yìn. À ń lò, à ń ṣe bó ṣe wù wá. Ọmọ lọ́ta. Ok, ó yẹ ká máa fáwọn èèyàn lórúkọ wọn. Àwọn orúkọ gidigidigidi tí wàá ta. Àwọn orúkọ gidi, orúkọ gidi. Ọmọ lọ́ta. Tara lè fún lórúkọ yẹn wọ ọmọ lọ́ta. Àbí àmú ẹ̀bà, àbàmì ẹ̀dá. Anyway, kò sí idán kankan tí mo lè pa fún yín. Ṣé drama la ṣe láyé wa ni? Gbogbo àti mo act movie, ṣé ẹ rò bóyá mo act rí ni? Mo act, mo dẹ̀ act dáadáa. Ṣé bá fẹ́ kí n ṣe fíìmù, máa ṣe fún anytime, any day. So kì í ṣe nǹkan tẹ́ pé o lè máa rí mi kí n máa ṣe fracas, kí n máa fi taratara, kí n máa bínú. Máa bá yẹ̀ jẹ́ pẹ̀lẹ́ rìn, máa rẹ́rìn, máa bá yẹ̀ yẹ lọ. Mo lè máa ṣe báyìí. Ara ò kí ń ta mí. That's why tó bá ń bú mi gan kò lè ta mí. So tí n bá ti máa bọ́ tí kò bá ní ta, tí máa gbogbo iṣan inú òbò ẹ̀, máa bá máa yẹ̀ wò, check up, check up. Máa jẹ́ doctor ẹ̀. Èmi ni màá fi ra mi ṣe doctor fún ẹ, doctor. Gẹ́gẹ́ bí doctor ẹ̀, máa pè ẹ́, máa ṣe ń ṣekúṣe bí mo ṣe fẹ́. Máa prescribe, prescribe. Ọmọ mi. Lọ́pọ̀lọ́, lọ́pọ̀lọ́. So ẹ má yẹ kí Comfy ò mọ, Comfy ò kí ń ṣe justice. Comfy ò ṣe justice. So ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká tẹ̀síwájú. So and that's one thing about me, tí n bá ti tẹnu mọ́ nǹkan báyìí, that's why mo kí n máa ń like láti máa tẹnu. Ẹ̀yin tẹ́ bá mọ Ada Foundation, ẹ lọ sọ fún un gbogbo àwọn question tí àwọn èèyàn ti béèrè yẹn, ẹ jẹ́ kí Ada Foundation lọ ṣe fídíò àti live kó lọ dáhùn. Láì jẹ́ bẹ́ẹ̀, ó máa sún àwọn èèyàn, ó máa ka, ó máa sún ni o, ó máa sún àwọn èèyàn, ó máa tire, she go tire to sue. Ìwọ ló wá sí public Ada Foundation. If you were never in the public, people won't ask questions. Whatever questions they ask, okay, they are suspecting, and then you should answer them. Okay, you should answer them. All right? Or you take your foundation out of the public. Simple. Or you leave Just for Mohbad. It's crazy people now. Àwọn aṣiwèrè kankan tí join Just for Mohbad. Àwa tá a ṣeré bí wọn, àwa la apá wa ká wọn. Aṣiwèrè ló lè mú aṣiwèrè mọ́lẹ̀. Ẹ mọ ya ṣe tá ti dè mọ́lẹ̀ ni. Ẹ bèrè lọ́wọ́ Heaven is real. Heaven is real, má bọ̀ lókè. Heaven is real. Má sá fún mi o. Mi ò tí ì ya wèrè tán. Má bọ̀. Heaven is real. Ó ti sá. Ó ti sá. Ó ti sá. Ó ti sá. A kì í bá aṣiwèrè nájà.
A kì í bá aṣiwèrè nájà. Heaven is real. Mo rò bóyá o tiẹ̀ láyà ni. Àṣé ọgọ́ o tiẹ̀ lé. Ah! Ó ní àwọn nǹkan míì nínú yín, àwọn nǹkan tó gbé yín sílé, màá máa gbé ṣépè tó yá. Màá máa wá, màá máa ṣe investigation. Àwọn nǹkan tó gbé yín sílé, màá máa èmi àti bàbá yín lẹ́gbẹ́.
Papariano, ta ló jírí láàárọ̀ yìí?
Èmi àti bàbá yín àti ọkọ yín lẹ́gbẹ́. Àwọn ni màá máa gbé ṣépè torí àwọn ló lọ́pọlọ, àwọn ló lójú, àwọn ló lọ sọ́jà tó ń lọ ra ọmọ lọ́ta tó pè lẹ́nìyàn. Wọ́n lọ ra ọmọ lọ́ta, wọ́n lè pè lẹ́nìyàn. Àwọn ni màá máa ṣá wọn, màá máa ṣá wọn ṣàkóṣà.
Ọmọ lọta tó pé nísinmi. Wọ́n máa tì wọ́n síwájú, tì wọ́n sẹ́yìn.
Mo pè yín o, kí lẹ wá dé, báwo lẹ ṣe dókè? Ẹ padà. Ìgbà tí n bá ní pé wá sókè, ẹni wá sókè, ẹ padà, ẹ padà, ẹ lọ sísàlẹ̀. Báwo lẹ ṣe dókè? Mistake ni mo ṣe gbé wá sókè. Mo pè yín sọ̀rọ̀ mi. Pàpàrà ni mo dá wà ní. Anybody lè collect anytime, any day, ọmọ tó ń sọ̀rọ̀ lè collect. Okay? So mo ń ṣe kan mi, èyí tó bá mi ni mo address, èyí tó bá bá olúkálùkù kó dá address ẹ̀ fún àwọn máa dá address nǹkan kan tó bá kàn sáà mi fún àwọn mo lè address ẹ̀. Mo need any group, anybody. No support. Mo lè handle ẹ̀, mo lè handle ẹ̀. Àfi tí mo bá ṣí wèrè ni, àfi tí mo bá ya wèrè ni, àfi tí mo bá ṣí, ẹ túbọ̀ dáadáa, ẹ túbọ̀ mo ṣí sọ o. Àfi tí mo bá ṣí rere ni, àbí àfi tí mo bá ya wèrè rí ni. Àfi, àyàfi. Ṣé you understand? Wèrè kan nìyẹn. Tẹ́ bá mo ṣe ń rẹ́rìn-ín gan, yẹ kó tilẹ̀ máa yé yín. Bí tẹ́ bá style, ó ní bí àwọn wèrè ṣe máa ń rẹ́rìn-ín. As in, ibà yẹn, ẹ̀yin tẹ́ ẹ lọ́pọlọ lórí, tẹ́ bá ń rẹ́rìn-ín, ẹ máa rí pé ibà yẹn á kọ́kọ́ ṣí, but àwọn wèrè ẹ̀gbẹ́ ló ti máa ń ṣí, ẹ̀gbẹ́ yẹn á ṣí bí òbò, á ṣí báyìí. Ẹ̀rí, á ṣí, ẹ wo ẹ̀gbẹ́ yẹn, á ṣí bí òbò. So, ẹ tap, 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 ẹ tap. Mo ti fún yín lóúnjẹ jẹ náà, ẹ dẹ̀ tap. Mo ti fún yín lóúnjẹ jẹ, ẹ dẹ̀ tap. Ṣebí oúnjẹ òṣèké kan fún yín jẹ tó pè ní justice nìyẹn. Ẹ kó wọn máa báyé àwọn èèyàn jọ, kó wọn máa ní views. Àwọn tí ayé wọn ti ta tí ò ní ìgbádùn, kan fi fún wọn ní ìgbádùn. Tó bá ti ń báyé àwọn ẹlòmíì jẹ́, wọn á máa gbádùn ara wọn. Á dẹ̀ máa ní views, á dẹ̀ máa pawó. Ṣebí kan tó ń ṣe náà nìyẹn, kò ju bẹ́ẹ̀ yẹn lọ, kò ju bẹ́ẹ̀ lọ, ó dúdú bẹ́ẹ̀ lọ ni. Ṣé kan fi lè analyse kó sọ ìtumọ̀ justice bí a ṣe lè get, ṣó lè sọ fún wa ni? Kò lè ṣàlàyé náà. Kò sí nǹkan kan nínú ẹ̀ tó lè ṣe. Àwa là ń ṣiṣẹ́ gidigidi gidi, àwa là ń ka section 5, section 10, section 20. Ṣé kan fi mọ nǹkan tó jẹ́ section 10 ni? Ṣé ó mọ nǹkan tó jẹ́ section 40 ni? Àbí section 50? Ṣé ó mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni? Àbí section 123? Kò lè yé náà, kò lè yé. Á dá orí ẹ̀rọ ni. Àwa la lè question legal team. Àtóbẹ̀ tí a bá tó bẹ́ẹ̀, tí a bá mọ nǹkan tí legal team mọ̀, a lè question wọn. Àti rí pé wọ́n ń wà wá síbi tí a ò mọ̀. Driver no drive me, no drive me to Skindus. Mo ní pé mò ń lọ sí justice, ẹ̀dẹ̀ ń wà mí lọ sí Skindus. Ẹ rí i pé kò dọ́gba. Àwa ń lọ sí justice, àwọn kan ń lọ sí Skindus. Ṣó dọ́gba ni? Wọ́n gbọ́dọ̀ ṣàlàyé yẹn. Ṣé are they here for Skindus or they are here for justice? Kí ló pa Skindus mọ́ justice papọ̀? A ní láti mọ bó ṣe bẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ Skindus. Ta ló kọ́kọ́ lọ sí Skindus? Ìgbà wo ni Bukky Jesse ti bẹ̀rẹ̀ sí ní lọ sí Skindus? Yekudi, láàrin ìwọ àti Bukky Jesse, ta ló kọ́kọ́ ń lọ síbẹ̀? Mo mọ wáyé tí mo fi ń béèrè bẹ́ẹ̀ o. Ẹ gbọ́dọ̀ dáhùn sí ìbéèrè yẹn. Ìbéèrè ni o. Ẹ̀yin méjèèjì ni mo béèrè lé lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá lọ sí ẹ̀yin èèyàn, ẹ rán wọn létí pé ìbéèrè ti wà o, pé ta ló kọ́kọ́ ń lọ sí Skindus? Torí àsìkò accountability la wà yìí. A fẹ́ mọ gbogbo ẹ̀ fínífíní fínífíní. A fẹ́ mọ gbogbo ẹ̀.
Ló kọ́kọ́ ń lọ sí Skindles? And láàárín Yèyé Kúdí àti Bukky Jesse, ta ni Délé Táíwò, ta ló kọ́kọ́ dó? Ṣé Yèyé ni àbí Bukky? Ta ló kọ́kọ́ ń dó? Àti ṣé níwájú àbí lẹ́yìn? You see, this when we are doing accountability, don't play, don't play, or else you gonna learn the hard way. Má ṣeré o. Ẹ̀yin tẹ́ bá lésì tèmi náà, ẹ fún mi lésì, ẹ jẹ́ ká tayò. Àsìkò ayò láwa, àsìkò game. Ẹ̀yin mélòó lẹ mọ̀ Game Boy? Game Boy. Ẹ mọ ayé jẹ, ẹ mọ Game Boy. Who knows Game Boy? Game Boy yẹ. Ẹ tá mọ Game Boy, ẹ ṣe yéé. Ẹ ṣe yéé. Máa fún yín lóúnjẹ jẹ. Kọfí ò lóúnjẹ kankan, kan lóúnjẹ gidi. Ṣé lóúnjẹ gidi ni? Ẹ̀yin tí ò lè jẹ bushmeat, ẹ̀rí ẹ tẹ̀lé jẹ. Jẹ́ kí n tó fi fídíò hàn ẹ́, mò ń bọ̀ náà. Dúdúdúdúdú. Ẹ bá torí àwọn ọmọ white, àwọn ọmọ pupa là ń gbé, àwọn ọmọ pupa. Jẹ́ kí n fi àwọn ọmọ mi hàn Comfy. Wo Comfy o. After 30 years, ẹ̀yin èèyàn, ẹ wo Comfy. After 30 years, after 10 years from now, lẹ́yìn ọdún 10 sí àsìkò táwa yìí o. Lẹ́yìn ọdún 10 sí àsìkò táwa yìí. Comfy, lẹ́yìn ọdún 10 sí àsìkò táwa yìí, Comfort. Òbò ẹ ti ń rùn, òbò ẹ ò ti ń rùn, Comfy. Òbò ẹ ti ń rùn pa wá, ó ń rùn pa wá níbí báyìí níbi táwa yìí. Jẹ́ kí n níbo ló tẹ̀ wá náà. Ó dẹ̀ láti máa bọ́ àwọn èèyàn máa ń dùn ún. Sí guys, ṣé ká máa ṣe eléyìí máa lọ gan ni? Láti máa bá ẹ àwọn èèyàn jẹ́ máa ń dùn gan. Àdè máa ṣe lójoojúmọ́. Ẹ̀yin ẹ̀dẹ̀ máa gift, àdè máa bú wọn, ẹ̀dẹ̀ máa gift. Ìyẹn kọ́, ẹ mọ̀ pé justice tá à ń ṣe, ó dà pé ìyẹn àti analyse òótọ́ là ń wá. But ká bá ní pé ká máa parọ́, ká máa bá àwọn èèyàn jẹ́, ó dà pé ìyẹn máa ń, ó dà pé ọjà yẹn máa ń tà dáadáa. Ó dà pé ọjà yẹn máa tà dáadáa. Ẹ̀yin kí lẹ fi hàn? Ká dẹ̀ máa pa wọn lẹ́kún. Ká máa gbé wọn, ká máa gbé wọn sáré ni. So nǹkan tí èèyàn máa ṣe, tẹ́ bá ní ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ẹ gbọ́dọ̀ lọ máa bá mi máa wá àwọn fídíò kan fún àwọn ilé ìgbésí ayé ẹ̀ tó ti ń gbé, either book àbí Comfort. A máa pa wọ́n pọ̀ ní nísìnyí. Wọ́n jọ ń ṣe gbogbo nonsense wọn yẹn. Àti Ada Foundation, àtún àti foundation ẹ̀, àti Bukky àti Comfort. Ẹ lọ wá, ẹ lọ watch gbogbo fídíò wọn, gbogbo anything tẹ́ bá mọ̀ ń pa wọn. Ká wá bẹ̀rẹ̀ community bí mo ṣe ń ṣe ní báyìí. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ máa fa àgbà lọ bẹ́ẹ̀, a máa tẹ̀, a máa tẹ̀ lọ bẹ́ẹ̀, a máa tẹ̀ lọ bẹ́ẹ̀. Ó dìgbà ká ṣe fún ọdún 2, ara wọn á balẹ̀. Èmi máa jókòó síbi àmì lọ síbi kankan mọ́. Èmi tó yẹ pé landlord ni mi. Èmi mo nílé tí mo ń gbé rent. Kò síbi tí mo lọ gbé, mo ń gba owó lóṣooṣù, mo tún sanwó fáwọn èèyàn. So má dẹ̀ dúró síbi gẹ́gẹ́ bí ọba tí mo jẹ́ ọba òdòdó. Má jókòó sí sórí ìtẹ́ àlàáfíà, ìtẹ́ àlàáfíà. Orí ìtẹ́ ni mo wà. Mo ń bọ̀. Ah, mo ti gbàgbé nǹkan tí mo fẹ́ fi, mo fẹ́ mọ, I wanted to show you guys something tí mo ti gbàgbé o. Somebody ẹ rán mi létí náà. Kí ni nǹkan tí mo fẹ́ fi hàn yín tẹ́lẹ̀? Ah, mo ti gbàgbé. Ok, ń bọ̀, Papariano. Ẹ wo bí ọmọ mi ṣe ń jó níwájú mi. Comfort, wo bí ọmọ onínú pẹlẹbẹ yìí kò dàbí títí ẹ̀. Comfort, wo ọmọ onínú pẹlẹbẹ bóyá ń jó níwájú mi. Comfort sórí ni, Comfort sórí ni, Comfort, Orí bó ṣe ń jó níwájú mi, Comfort, Comfort. Sórí nǹkan tó ń pè lóbìnrin, nǹkan tó ń pè nínú, jẹ́ kí n yọ irùngbọ̀n yẹn ń bọ̀. Jẹ́ kí n ran irùngbọ̀n yẹn. Ọmọ títí wọ̀ kí n irùngbọ̀n ń bọ̀. Àwọn èèyàn dẹ̀ fẹ́ play match wọn. You know.
Hello?
Hello. Yeah, do you want a battle?
Hi.
Hi, how are you? You want a battle?
I don't have anyone over here though. Sure.
So what, how you gonna do now?
Where are you from?
How many person you got over there?
One. I only have one person.
It's not gonna work. It's not gonna work.
Okay.
Sorry. All right. I guess you stop.
It's okay.
Yeah, you stop requesting. Okay, it's not gonna work. You were requesting. So, Comfort, mo kàn tó ń pè ní obìnrin, obìnrin orí shape. Eléyìí tí wọ́n nìyẹn, kí la lè pèrè o? Àbàmì obìnrin. A ní obìnrin, a dẹ̀ ní àbàmì, obìnrin àbàmì. A ní obìnrin, a dẹ̀ ní obìnrin àbàmì. Eléyìí obìnrin là ń pè ọmọge Comfort. Wo nǹkan tá a pè lóbìnrin. Mo ń bọ̀ ní jẹ́ kí n yọ irùngbọ̀n. Obìnrin èèwọ̀, èèwọ̀ òrìṣà. Comfort, ṣó rí bó ṣe ń jó? Comfort, Comfort, ṣó ń wọlé sí ẹ lára? Ṣó tí ó kàn ní díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn? Comfort, ṣó ti ń feel ẹ̀? Orí, ṣó ti rí? Nǹkan tó ń pè lóbìnrin lélẹ́yìn. Ṣó rí? Ó ṣáà rí níwájú bó ṣe ń jó, orí bó ṣe ń tẹ̀ mọ́lẹ̀, orí bó ṣe ń farabalẹ̀, bó ṣe ń farabalẹ̀, bó ṣe ń ṣe. Nǹkan tó ń pè ní ijó obìnrin nìyẹn. Kì í ṣe gbogbo àwọn àìsàn tó kó sára yẹn, tó kó sára tí òun wá owó tí wàá fi lọ treat ara ẹ̀. Òun gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè kó bá lè fi pawó láti lọ fi treat ara ẹ̀. Ó fẹ́ fi lọ ṣe lipofication. Ó fẹ́ lọ kó àwọn ọ̀rá tó wà nínú ẹ̀. Owó tó bá pa lórí justice ló fẹ́ fi lọ sí surgery. Ayé ẹ̀ ti bàjẹ́. Surgery kan. Gbogbo ẹ̀yin fans mi, gbogbo ẹ̀yin fans mi lórí Instagram, lórí TikTok, lórí YouTube, lórí X, lórí any one of them who come for me, okay? Make sure you let me know. And then we come for all of them. Okay, guys? Right, everybody? A máa jẹ́ kí yálà ìyá, a máa jẹ́ kí ìyá wọn mọ̀. Wọn bí kò sọ́ba mi níbì kan. Àwa lórí ìtẹ́ àlàáfíà, orí ìtẹ́ àlàáfíà ní báyìí. Ìtẹ́ àlàáfíà. Ó tún ṣẹ́jú fún Comfy, ó tún ṣẹ́jú fún. Obìnrin jó, obìnrin bíi tiẹ̀, ó tún ṣẹ́jú fún ẹ, ó tún ṣẹ́jú fún ẹ. Àtọ̀lé, Comfy tó ń tọ̀ sílé. Comfy búra tí bí o ṣe dàgbà tó báyìí tí o bá tọ̀ sílé, Comfy búra. Torí Tọ́fí, àtọ́fí àbí tọ́mtọ́m Tọ́fí tí o bá kí ń tọ̀ sílé. Ah! Gbogbo nǹkan tí Comfy bá ń wá onírọ́ kó má rí. Comfy, ó ń tọ̀. Ìgbà wo ló tọ̀ sílé last? Ìwọ tí wọ́n ti rán gbogbo òbò ẹ tí ò lè control ẹ̀. Ìtọ́kọ̀ wọn jáde. Oní pampers ìsọnù. Comfort oní pampers ìsọnù. Oní pampers aláyé bí bàjẹ́. Pampers aláyé bí bàjẹ́. Àdèmọ́ ìbú mi ò ló wà lẹ́nu Comfy. Comfy jọ ṣe ṣó fún mi lóṣù kan, jẹ́ kí n tiẹ̀ rí. Ṣé lójoojúmọ́ ṣe ṣó fún mi lóṣù kan? Kí ni nǹkan tó máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Get out, get out, get out. Olóòórùn ni ẹja rẹ̀. Get out. Ọlọ́run ni ẹ. Kí máa ti máa dárúkọ kan. Kí máa ẹ má yẹ ká dárúkọ ẹ mọ́. Ó tiẹ̀ ti ó ti fòórùn pa mi. Mo ní dárúkọ ẹ mọ́. Ẹ̀yin o. Ẹ bá yẹ ká move on, ẹ ká move on, ká move on. Mo ní dárúkọ ẹ mọ́. Òórùn ti pọ̀ jù. So, all right, guys. I As I was reading here, my husband sat. Now, when the whole fight happened, I was not fully present. Wunmi ló ń sọ̀rọ̀. I was trying to call his workers inside the Prado because I knew I could not separate them. I ran to meet his workers at the second Prado. The driver of the Jeep was not there, Wunmi, the lawyer asked. I don't know at that point. Yes, he should be there. Guys, listen up. Wunmi is in the car. Driver is in the front. Wunmi said she ran out of the car. She doesn't know that driver was there. Bàbá Mohbad lẹ lè máa parọ́ fún. Àwa ẹ lè máa parọ́ fún bàbá àti legal team ẹ̀, àti bàbá àti legal team tó kó mọ́ra. Àwọn olóṣì wọ̀nyí lẹ lè máa parọ́ fún. Àwa kọ́, àwa làwọn justice, ẹ lè parọ́ fún wa. Ẹ wà nù ká, driver wà wájú, ẹ rí, ẹ mọ̀ bóyá wà àbí kò sí ń bẹ̀. Èé, ẹ lè rọra máa parọ́ náà. Ẹ̀yin tẹ́ ẹ mọ irọ́ pa, ẹ dẹ̀ rántí àwọn tó dẹ̀ mọ ọ̀rọ̀ bọ̀. How, guys, how can you be in the car? Wunmi said she was in the car and she doesn't know whether driver was there or not. Driver was in the front now, in the driver's seat. Wunmi agreed that driver was there, but was saying at that point he couldn't tell like that. He couldn't tell whether or not. What was going on? Wunmi, Wunmi, you see, we will get to the bottom of this. Gbogbo ẹ̀yin pátápátá tẹ́ ẹ máa sọ̀rọ̀ mi láláì dáa, ẹ má gbàgbé o, mò ń yọjú wò yín ni. Màá máa yọjú, màá máa wò yín bí kí bóyá mo rí yín. But àwọn nǹkan mo fẹ́ fi sẹ̀ sí. Màá fi àwọn kan ṣàpẹẹrẹ fún gbogbo yín. Bóyá lẹ́yìn tí màá fi àwọn yẹn ṣàpẹẹrẹ, bóyá ẹ máa dáwọ́ dúró. But tí ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ máa wá wá fún yín. Àwọn ọmọ ogun ẹ̀yìn mi, màá ní kán lọ investigate ẹ̀. Gbogbo àwọn ìtàn ayé ẹ̀, picture ẹ̀, máa fi ṣiṣẹ́. A máa ṣe mọ́ṣẹ́. A máa ṣe mọ́ṣẹ́. Promise, àdéhùn ni mo ṣe fún yín. Ẹ má gbàgbé o, ẹ rántí o. Kò síbi kankan tí mo sì. The driver of Mohbad was in the car because when they asked the driver, driver, what happened? Till today, driver has not gone to inquest. Guys, listen, please. Just imagine. Guys, imagine what kind of inquest is this? Instead of them to start by bringing everybody who was at the point where something happened, they were bringing people who they're not supposed to bring. They were bringing people who was not even there. Why was Baba even going to the inquest to do what? The driver who was there when everything started. Why? Those are the first people you bring. Anybody can tell that a lot is wrong with this investigation. The driver is not there to show that there was a fight. The nurse is not there. Give me 1 minute, guys. I've got to check something.
Yes.
So, èmi ò mọ̀, èmi ò mọ̀. So that is the thing, guys. We're gonna get there. We're gonna get there. We are gonna get there.
Next to Ukraine. Hi, hi.
Hello, how are you?
I'm fine, thank you. How are you?
Yeah, good. I'm just gonna mute you. Okay? I'm gonna mute you.
Thank you so much, thank you. Marka, thank you for likes. Thank you, Eric. Hi, tap the screen, guys, please. Георгий, привет, привет, как дела твои? Привет, Ахмед. Как дела? Guys.
All right, so guys, what's going on? Let's just have a little bit of a break. Let's do one or two game. So and move on with our program. So tap on the screen. Come on, we're not tapping. For each tapping, we have 3 points. So only one person has tapped so far. Hello, is there a network issue? Can you guys hear me? Only two person has tapped. Only three person has tapped. Only three person has tapped. Four person has tapped. Five person has tapped. Five person has tapped. Five person. Wow. See, on I'm not trying. This girl, they be five there. There are just five of them over there. Who will be 95 here? 95 against five. Just imagine. Imagine 95 against five. See what five people they do for that side. See what 95 people they do for you. No, we don't go back to 88. See 88 people they do for you. See what five people they do for there. Okay, my relax now. My relax. These kids, they're just too small. They don't, my morale don't low. I might just leave them. Tomorrow, another day. So tap on your screen. Keep tapping, guys. We don't get anybody for house. Because in the building. Show yourself if you're in the building. I'll tell you. Come on, let's go, guys. My people, don't let me lose this game. Come on. My beautiful queens, where are you guys? Let's go. Let's take the numbers to 100, guys. Hey, Island girl. Hello, Island girl. How are you? Welcome. Oh my goodness. I said let's take this to 100 and they got to 100 first. Sure, guys, they about winning this, okay? Wow. Island Queen. Wow. Gabby. Oh, ladies, ladies in action. You know, they're gonna snipe for sure. She got five persons there. We are 84 here. I'm sure they're just gonna snipe. They're gonna snipe over there. Just watch and see. You'll be shocked. Because there are just four or five persons over there in her side. So, and here we are, 80 plus people. And look at what four can do. Look at what 80 can do. Let's go. Ouch, ouch, ouch. Guys, let's not wait till the last seconds. Get ready. Get ready for the last minute point. The last minute gift is going to make the change. I close my eye, let's see. I'm going to close my eye when it's 20 seconds down. What? Let me close my eye and see. But I'm sure, guys, I'm telling you, I know that she might win. She might win. Because I've been in all of this kind of game where people just snipe and win. See, 19 seconds down. Get ready to see. Get ready. Get ready. Get ready. Get ready.
Вышла. Chevy like, welcome, hi, hi.
Do you want another one? Are you good? Do you want another one? Do you want another one?
Dennis, welcome, hi, hello, hello.
Okay, it's the last one. Okay, the last one. Okay.
А когда это у них такой снайп был на 1000, интересно, я даже не заметила. Офигеть.
Okay, the last one.
Geppetto, welcome.
Let's have the last one so she can revenge.
Big Clown, welcome back.
Let's see.
Louis, hi, hi.
Let's have the last one and see how far she can revenge. I think she's Slavic from Russia or Ukraine. It's a Slavic people. Let's see how far she gets her revenge. Or we get away here with the trophy. Is everything. Chantal, Anina, how are you? Chantal, bonjour, madame et demoiselles. Oh boy. See the way we destroy Comfy this morning. I don't know why. I never want completely drag Bukky Jesse. But the things that she's doing, I used to like her, but she's practically making people distance away from her. I've been watching carefully. I don't want to do these things, but I just want them to know that they are not the most rugged. Àpò tá a mọ̀ra wa, àpò tá a mọ̀ra wa tó yẹ pé wọ́n bí wa bẹ́ẹ̀ yẹn ni, wọ́n ṣe bí wa nìyẹn. You see, bí the same way tí a ṣe lè béèrè fún justice, tá a bá fẹ́ ṣe èrú náà, a mọ nǹkan tó mí láti ṣe èrú. A lè ṣe èrú ká bà ọgbọ̀n kan jẹ́, ká bà tìyàn jẹ́, ká máa ṣe bọ́ kó dáa. So tá a bá fẹ́ ṣe justice, ọwọ́ yín gbọ́dọ̀ mọ́, ọkàn yín gbọ́dọ̀ mọ́. Ọlọ́wọ́ mímọ́, aláyà funfun nìkan ló lè ṣe nǹkan tá à ń ṣe yìí. Àwa tí a lè béèrè question lọ́wọ́ bàbá lá bàbá bàbá Mohbad, tí a máa béèrè question lọ́wọ́ yálà yákọ́ ẹ̀, tí kò ní sí nǹkan kan ní ṣẹlẹ̀. A dẹ̀ máa pe legal team, a máa béèrè accountability lọ́wọ́ legal team, nǹkan kan ní ṣẹlẹ̀. Àwa náà ni, àwa náà ni, àwa náà la tún pe Ada Foundation, la pe Comfy, àwa náà lẹ́lẹ̀. Comfy, ìwọ àti Ada ẹ gbọ́dọ̀ ṣe accountability àti Comfy gbogbo monetization. Ìwọ àwa ń ṣiṣẹ́, òṣìṣẹ́ àwa lórùn. Comfy, ìwọ ń ṣe monetization, àwa dẹ̀ ń ṣiṣẹ́. Ah, kò ní dá fún ẹ, Comfy. Ẹ̀yin ẹ ṣáà máa gbó gift, ẹ máa gift lọ bẹ́ẹ̀. Àwa ń ṣiṣẹ́, àwa ń ṣe justice, àwa ń work hard. Ìwọ dẹ̀ monetize, ìwọ àti Ada ẹ jọ monetize. Ẹ ń pawó lórí nǹkan táwa ń ṣe. Ẹ lórí nǹkan táwa. They want to revenge. Oh boy. These people want to revenge. They mean to revenge. This is the last game, okay? Slavic is the last game. Because the way you're coming right now, I'm scared. Ah, my people too are fighting. Oh God, Island Queen is there. Island Queen. Let's go. Let's go, the Queen. This seems to be competitive. This guy has got some guys there. Eh? Those guys, they love her. I know they love her. I hope some ladies can love me too. Thank you. Thank you, Gabby. Thank you, Gabby. God bless your children. Thank you, Island Queen. Thank you. Thank you. Let's see what happens. Oh, wow. Nothing gonna happen. I'm winning this one. Nothing happens. Oh boy. And she's gonna be sad. Let's see. But I'm sure, she wants to revenge. So I don't know what she's got there. I think they just give us a warning that we should get ready. They gave her 400 to make us get ready. Listen, 38, 37, 30, 29, 28, 27, 26, 24, 22, 19, 18, 17, 16, 15, 14, 10. Somebody get ready. Somebody, no. Somebody. She's pissed off. You girl, you spoiled her day. You spoiled her day. She was doing this thing. She stopped doing that thing. She stopped doing these things. She was doing this thing, you know. She stopped it. All right. Thank you very much, Island Queen. All of you, my great, beautiful gifters. God bless you. Thank you, beautiful people, beautiful hearted people. May you all be blessed. Oh yeah. So, guys, we go back again. So, as we are saying, the topic was no to Ada Foundation. No to Ada Foundation. Let me put it, let me write it again. So everybody, not to, oh my God, no to Ada Foundation. Yes. So as I was saying, no to Ada Foundation. She's not confident. She's not confident enough to defend her foundations and to answer all the questions that has been asked to her. Oh, Shanta, thank you so much, Shanta. Thank me too. I've thanked you, Shanta. I said thanks to all of you and stay blessed and be blessed, you lovely hearted people. May the love of God come to you guys. The love of God. I love you all. So, not Ada Foundation. People have been asking very important question, and I'm not going to be the one to answer that question for Ada Foundation. What I do, I defend people's rights, all right, when it comes to public things, things that are common. For example, it is the right of Ada Foundation and Bankole and Smith to be in the inquest, and Bankole and Smith to be in the inquest. It is not the right of Ada. It is not my right. It is my right to say that Ada Foundation should be in the inquest because they are Nigerians and they have the right to question, to find out what killed Mohbad. They have that right. But I don't have the right to defend Ada Foundation. That is her own duty that she owes to the community, to the public. If part of the public are asking you, they say they see 600 billions dollar or billions, trillions of pounds in your account, and they want to know what you do in your foundation and how it works. And I expect you, Ada, to go to your live stream. I don't even know what important thing you are doing in that live stream. Tell me what Ada can do better than accountability. There is no better thing you can do right now that makes sense more than accountability. What makes sense most right now that Ada can do is accountability. Abi, what do you get? Guys, what do you think? They're asking, they said, you said you have 10 people in your foundation. 10. Okay. Don't forget, I can get more rasta, more than this, and nothing can happen. Let me make that clear first. Okay. Okay. I'll be respecter of nobody. Make I make that one clear first. Okay. I can be more rascal, but I still they use brain. I still they use brain. You know, they do a small, small so that you no go to sport, so that you go feel quick understand. Go to your live stream by yourself, Ada. Open your life. Invite people come up. Okay. People who have asked questions, some people in the public who are smart understand where we have answered that question. But those who are not satisfied, and for your own sake, we have said that address the issue by yourself, even if one or two or three or four times, and clear the air. It is your name you are clearing, not my name. Okay? If money comes to your foundation, you start making money now, would you give it to me? No, I don't know you. You don't know me. We don't know each other. Okay? There's limitation to which people can get involved in someone else's thing. If I over get involved into your thing, very soon they will ascribe me to be part of you. It doesn't work that way.
We are very individualistic how we roll. We try to explain to people, okay, these values, these values, those values, they are these. But they keep asking questions. Only you can answer most of these questions. So please don't use us as shield. No one is your shield. It doesn't work that way. Hello, Chairman. How are you? Welcome on back. Papariano 90.5 FM.
90 per what?
19.5 FM. Do you have any question? I can see you are very interested.
19.5. Good morning. How are you, Papariano? It's been a long time.
Yeah, how are you doing?
How are you doing?
Very, very good. Yeah, we are always fine.
Okay, before we go further, what happened a few minutes ago? I don't understand it. Could you just explain that to me?
Oh, no. Since 3 days ago, I think since 7 days now, we have been addressing this concerning issue of other foundations. There are some set of people from the standpoint of hate.
No, not that, not at that foundation, not that one. As in you and the other lady. Is that a game? What was that?
No. Once in a while, no. Once in a while, I address them once in a while. I forget about that. I mean, that doesn't mean I hate them.
Is that a game?
I just address their.
Was that a is it a game?
No. There's nothing particular. I am somebody that, right, if somebody drags me today, I may answer in the next 3 months because I know I have the right to answer immediately.
No, Papariano, you're not getting me. Papariano, hold on, you don't get me.
Mm, mm.
What I'm saying is, like, few minutes ago, you are one lady on the screen. You are doing cha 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 or something. I was asking, is that a game?
Oh, they call that battle like it's box game.
What was that?
Yeah.
Okay.
When you go live on TikTok, okay, there is a button that entangles each other circle, so circle, all right.
Mm, okay.
When you click it, you will see other people who are live, all right.
Okay.
You can send request to them or they send to you. Mostly she sent to me, people send to me. So and then you box people, you see the number just like fun. People give to the gift her. So whichever person has the highest number win, they win. But these are little coins and these are tokens.
Okay. Each person's fans, they will continue giving to their.
Exactly.
Okay.
Yes.
So whoever has the most fan.
Like now you are on my live stream. Yeah.
Okay.
It's not about most fun. Who has the most gifter? Who has the most point? Because let's say, for example, now you get gifted some points. Maybe you have 0.50 cent coins, all of those things. So people give to you. It depending the amount of points that they give to you.
Okay.
So let me say I'm battling with you and I get gifted 1,000 points. You get gifted 900 points. Sure, I win. The highest figure win. It's 5 5 minutes. I think 4 minutes or 5 minutes. Just like fun. Everybody pressure their people. Hey, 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 make me win.
Okay, you now pressurize your person to okay.
That's like, hey, hey, make me win.
I get it now.
I mean, it's just like, when you watch it, you can only understand it by watching it. When you go to other live stream, yeah, just like just mobile, it's not often, but in other live stream, we do it often.
Okay. Okay.
You get? Yeah. So about the Ada Foundation, what do you think? Do you think she should address the issue herself or let other people should keep representing her? People who are not even familiar to her foundation.
Okay. This will be my own take on this. Good morning, everyone. Good morning, listeners.
Mm,
Ada Foundation is a corporate entity, all right, and he has, I'm sure the foundation has his PRO, his public spokesperson, whatever it is, or herself as the CEO, of course, is the image of that foundation. She can also speak on any public concerns, on any public concerns, of course, because you want to protect the integrity and sanctimony of your organization.
sure.
You don't want your organization to be dragged in disrepute in the public. So you have that obligation to the public, on any concern for you to say your fact and lay it clear for future references. So she, as the CEO, she has that obligation to respond. She can respond herself. She could maybe the organization public person, spokesperson. You know that's why.
Or a member of her organization.
No, maybe staff, maybe a staff, not necessarily member.
A staff, that's as a staff, a member.
Yeah, staff, a public person or attorney or something that can respond, whoever that can respond to the public appropriately. However, having said that, I remember, a week ago or 2 weeks ago, I can't maybe a week or 2 weeks ago, I heard this issue of 632,000 in Ada Foundation and blah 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 blah.
Mm-hmm.
And I did some little digging to know what has happened, what actually happened. And I think I was on what's platform? I think IT Guy platform and Aries platform. These are the two platforms that I presented my findings. Okay. And I think on Aries platform, she was also there. I think maybe Aries called her on phone. She was live with me on phone when I was presenting my findings. And she openly submitted and spoke about it. Spoke about it, and I think it was cleared to everyone on that platform that day. And since that day, I've not heard anything about it because I made my submission. She also corroborated, and we both made our submissions to say whatever that lady was parading was false. That lady did not.
Okay, but Chairman, I think the question is this one. For me, I don't think she has still done well. One, I don't know who is Lady Harris to her foundation, whether they are a member of the same foundation.
Ah, yeah, exactly.
I don't know that. Just please, okay, exactly. So if they are a member of the same foundation, Lady Harris should be standing for her and be breaking it down and continue to do that. And I think they have to work in collaboration. But for me, I think her name Ada Foundation.
Mm,
Okay, she is the CEO of that foundation. For me, if I were her, I'm either doing two things to clear my name. Either I pick one person out of all of them, okay, who is assassinating my foundation and sue the person immediately as quick as possible, okay, to bring respect to my foundation.
fantastic,
But if I don't want to do that, then I will come out and bring people close to me and ask them to answer any question about my foundation, nothing to hide.
fantastic. Yeah,
I don't expect that to be on call. Question. Let ordinary people go ask questions to her because they are the one who fight for her. If Lady Ice is calling her, Lady Ice will not be there.
Exactly.
There are some questions some other people would have asked that she's not, Lady Ice is not going to ask because she knows those answers, right? Like me and you clearly understand those things, but not everybody knows it.
Anyway, do you listen?
Some people still believe that she has billions somewhere.
Let's put it this way. Let's put it this way. Let's put it this way. I don't know. I don't even know her page. I don't even know. But has anybody listened?
Mm-hmm.
Because let's give her benefit of doubt. Maybe she has done that on her page, on her life.
Mm-hmm.
Maybe I don't know. So maybe she has not done that now.
No, she has not done that. If she does that, we will know. She has not done that. Yeah.
So she should just dedicate a day.
Everybody in the live stream. Wait, wait, let me ask everybody in the live stream. Let me ask everybody in the live stream. Has Ada Foundation gone live and tried to explain to people and also answer their question about the foundation thing? Let's hear from them. Comment section, comment, please. Have you seen any such thing?
No, from what I heard that she made online, that she made two of us, on that live.
How will she be quiet?
She explained the foundation, okay, and she explained we have two organizations.
No, I'm not talking about that line. That one I don't. That one is nonsense. I don't. That one is nonsense. It's just phone competition. That is nonsense. She's not respecting the public.
Ah, okay. So exactly, that's what I got from there.
Yeah. Let her face the public herself and call them to responsibility. Let her take responsibility.
Yeah.
That duty.
If she has a platform like this, of course, I think she should just dedicate one day.
Yeah. They said that in Arifa, she said they should ask Google. Just imagine. She has to be comported.
Not no
See, that's why I like myself. The reason why people keep coming to me and why they trust me, people keep coming to me and they trust me, is because they are able to see through lines.
Atarifa, she said.
Everything that I do, they are able to see how clean and pure it is. Even if I want to raise fund today, raise money today, I can easily raise it. Ada Foundation depend on raising money from the public. If Ada Foundation need money now, you will not say go and ask Google. You will not say so. So you have to respect every part of those people. Whether those who disagree with you, respect all of them and try to make peace. How can you be humanitarian when you cannot even solve simple human, conflict? Simple, small conflict, you can't solve it, and you call yourself Human Rights Foundation.
I think she should. I should. I think she. I agreed with you that she should dedicate a day.
Exactly.
You know, come on her life and people can ask her questions.
She should even do it too, because people who are doing it so that they will fish shame. You understand? It is either you sue them as quick as possible, but don't let the thing die down like that, because it's not dying in the head of people.
Yeah. Mm,
It has been planted already. You have to do something to it out of people's minds.
mm, But Papariano, do you believe 632,000 is in Ada's foundation?
Chairman, at this point, I'm not going to say anything about Ada Foundation. I don't know anything about it. Let her clear herself. Simple. I'm not going to talk about it. If who has it is not talking, is it that I want to be talking about it? It doesn't make sense now.
Abi, Abi.
It doesn't make sense.
Okay, no, maybe she can appoint you.
Before you know, they will say that you are covering something.
No, hold on. What if she appoints you as the foundation spokesperson?
Chairman, why will she appoint me? Have I even spoken to Ada in my life? I don't know the girl.
No, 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 no.
I don't know her.
Hold on, hold on. It's an appointment. She can appoint you and pay you for your service.
Chairman, I can never take such job. Chairman, I can never take such job. It doesn't work for me like that. For me to speak for somebody, I have to be part of the foundation and ask my question, know very much what they do and what she stands for.
Mm. This is what it means now. If she appoints you, then you have every right to ask her. She has to give you all the document, everything, so that you can defend her.
For me, you know, me, I'm very different. If anybody want to talk to me, I bring it to the public. If I don't want to if she want to appoint me, let her appoint me in the public.
But anyway, she has her platform. She talks on platform according to what I heard.
If you want to appoint me,
So she should use her platform and do whatever and say it and answer.
now maybe you want to appoint yourself.
Yeah.
I mean,
At least the other guy also, the other guy, what's this guy's name?
you want
This the other guy too was on his life, and I went to meet him on his life, and I asked him questions.
now.
What's this guy's name? What's this guy's name? Japa. What's his name? Oh, for God. Break the silence.
The sniper,
Break the silence. Yomi Fabi.
Yomi Foundation.
Yes, Yomi Fabi. So I went to because I was so confused. I did some checks and I said I went to his life as a guy.
But did you check? Did you check whether Yomi Onto has that threshold? Does he have?
No, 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 no. Yomi and Ada Wazobia Charity Foundation are registered in Nigeria.
You're not getting my point. Do they have threshold?
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on.
Yeah. I get. That is, I mean, there's fund control abroad.
They are registered in Nigeria. Now,
Abroad, that's fund control.
Ada Universe TV is a company registered in the UK. So the threshold affects the UK company, which is Ada Universe TV. So that threshold is to show you is it a minor company, small company, or a medium company. That is for the UK Ada Universe TV. It's like you, Papariano, having this TikTok and you now register a company, Papariano TV, like African TV, registered in the UK. So that threshold deals with Ada Universe TV.
Did she use that threshold? I mean, whatever, I don't know. Did she use that to collect money or not?
Mm. Mm-mm, mm-mm. And Papariano, you two, you are not getting it. Let me tell you, Nigeria. In Nigeria, companies are divided into small, no, micro, small, medium enterprises in Nigeria. That's how we classify companies and foundations in Nigeria. Micro, small, medium, that's what you call MSMEs. In the UK too, they have micro, small, and medium. That's classification. How do they now classify? They now say if you are micro, okay, your maximum turnover should not be more than 632,000. That is classification. Once you do 633, you are no more micro, you are small. You are small. Are you getting me? So that's how UK classify their micro, small, and medium organizations for tax purposes. But in Nigeria, we don't use figures. We use name in Nigeria. Either you are minor, small, medium. That's how we classify in Nigeria.
So Yomi own, what do they have in Yomi own? Micro or minor or small?
No, no, no. We don't. Yomi is a foundation. We don't have threshold for foundation in Nigeria. There's no threshold.
Okay.
There's no threshold for.
So there's but is there threshold to foundation in the UK
No, no.
for companies?
It's for companies. That Ada University is a company.
Okay. So it means Ada Universe TV, where they see that money is a company.
Yes. It's company. It's a company registered
So wait, wait, what is that company? Wait, yeah, wait, now, wait, wait. What is that company doing? Which job?
TV production, YouTube. According to her, YouTube pays her.
All those blogging thing, all those blogging thing, all those.
Oh, like her management, like her everything.
That's where our income comes from. YouTube and everything.
Okay.
And the total income in that account, the total income was around 8,000 plus or something, £8,000, and in that account.
Her monetization, everything.
But in UK, as a company in UK, you are classified.
Mm.
And how do they classify company in UK? They classify you with figures that if you are from $0, sorry, £0 to 600, if you do £0 to 632 turnover in a year, you are a micro company.
Mm.
If you do from 633 to 10.2 million, you are a small company. So they use those figures to do the classification of companies in the UK.
Mm.
Companies in Nigeria is named as micro, small, and medium with its own threshold as well in Nigeria.
Okay.
If you are a small, I don't know of micro. I'm sorry, somebody.
Okay, they are asking, they said there is a name Francisco San Francisca. What is the name doing there? And where did she change it? Only she can answer all of these things, Chairman.
And I don't know, I don't have anything about it.
Chairman, see, for me, right? Yes, Chairman, if you continue to overput yourself in this, there's limit to where people can explain things to people. All right? Ada Foundation has the obligation to answer to the public.
Yeah, she has the obligation to answer the public. Yes, yes.
Mm-hmm.
But that 632 is a classification.
Exactly. So that's why I said that I expect her to come back and do that. And since she has not done that,
That 632 is a classification of a company. It is not an income. It is nothing to do with that Ada Universe TV. It's a classification threshold.
so how about the Ada Wazobia Foundation?
That is
Have they investigated that one?
I heard that is what they need to do now. Okay, Ada Wazobia Foundation. Of course, she will have to prepare her account. She was registered, the foundation was registered October 9, 2023.
Mm.
So it's already 1 year now. So let's say before the end of this year, she should publish her account of the foundation. Simple.
The balance sheet?
And if you want to, eh? You said?
You mean her balance sheet?
The financial statement, yes. Now, so if you want to question Ada Wazobia Foundation, you should be talking of Naira account.
Mm.
Naira account, which are not the TV exactly.
Not the TV. That, not the TV or whatever.
That is my own. See, Ada, I don't know any.
That one is trespassing. That is trespassing.
I don't know Ada. I don't know about before, so I'm not speaking for Ada.
I understand.
I'm only trying to
So that one look like crossing your red line.
Hey, you are now using Peter to pay Paul, or you are talking of foundation to talk about Universe TV.
But only she, I get this explanation you made now, but she can explain all of these things.
Yes.
You see, I don't need you to be explaining on behalf of her. I need her to explain I think, and I ask my question. People ask their question.
Yes, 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 yes.
I will not even be there because me, I'm not even interested.
Uh-huh.
Just Bankole has things I think be part of the
So people see, my Papariano, my own concern is that people should not be carrying this 32. No, it is wrong. It is very wrong. Nobody. Yes.
chairman, leave them to carry those things, okay? Let her explain.
Why? Why?
Simple. Okay.
Papariano, read it. Okay, Papariano, Google.
See,
Oh yeah, Papariano, type your computer now.
chairman,
Hold on, hold on, hold on.
see something.
Type your Papariano, type your Google now and say classifications of company in the UK.
Okay.
Type it. You will see it yourself.
Wait 1 minute.
Classifications of companies in the UK. Type it. You will see it. Ah, this is
Classifications.
scientist page, Papariano. So I expect you to be above board in this. Type it. How do you classify companies in the UK? You will see the thresholds. If you are minor, you are 632. If you are small, you are 10.2 million. If you are medium, I think is 50 something million pounds. If you are medium, that's classification. How do you classify companies? So if I want to ask your company, are you small or big or medium? Oh, I'm a minor company. If you say you're a minor company, so I expect that your turnover should not be more than 632 in a year, £632,000. It's for companies, not foundation. Let's try to educate ourselves so that people can also learn. You know, we all learn every day. Nobody knows it all, but we should read and understand things. Ah, sister, do you know what is 632,000 naira pounds to a
Okay, So they said when classifying companies in the United Kingdom, there are four sizes to consider.
Mm, good.
One, there's echo on your side. You fix your phone, maybe request back. You fix your phone, request back. You have used your phone. When classifying companies in the United Kingdom, there are four sizes to consider. One, micro company, small company, medium company, and large company. To be classified as a micro entity, a company must meet any two of the following conditions: a turnover of up to £632,000. But I won't do this for that financial. So I still will not stop. I'm not going to stop. I will not. I won't continue this. Let her do it by herself. I'm not going to do this for her.
That is it. Yes, she should do it. She should come out.
Balance sheet or less on balance sheet and employs. Let me see employment.
Employment 10.
And 10 employees.
You can't have more than 10.
Wait, wait. Less or less on the balance sheet and 10 employees or less. So Ada Foundation can now have more than 10 employees. So in her company, which is her YouTube, whatever, whoever is helping her to post her videos on YouTube, on TikTok, on Facebook, who's assisting her, it is either one or less than 10 or less than 10.
Yes. Less than 10.
She cannot have more than 10 employees.
Yes. Once you have less than 10 staff, you are a micro.
So she cannot make more than that £632, right?
Mm.
Is it the lifespan or per year?
In a year, annually.
Okay. So it means if Ada makes £632,000, she got to explain.
No, no, no. You will now be classified as a small. They will not tax you as a small.
Oh, she'll be upgraded.
There are benefits and there are privileges.
She'll be upgraded. Oh, I see. She'll be upgraded.
You understand? Not that you cannot make.
I see.
If you make more than that, it is the eye of the small they will take look at you. So you all the privileges, all the taxes, everything that apply to a small will be applied to you, be applicable to you.
Then the tax will be taken from you. That will determine the tax. Exactly. I see. I see.
So you get now, eh?
But people asking this, they hate her, but she should also
Papariano. And in a report that I read, in our financial report that she submitted to the company house, she has four staff and she made £8,000 in a year. So she will be regarded as micro. That one, it may be tax free. They may not give her tax. They may, you understand? But once you cross to 633, you'll be looked at as a small and they will tax you as a small. You know, and it's like salaries in the UK is in threshold, is in band.
Annual return.
If you make from zero,
You said HR, that is, I think this is human resources, right?
no, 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 HRMC, that's our tax law.
Human HRM.
That's our tax organization in the UK.
What the full name is HMRC is not human resources.
His Majesty Revenue, Our Majesty now King, His Majesty Revenues and Custom. That's our like FIRS in Nigeria, like FIRS, like FIRS in Nigeria in charge of tax.
So Her Majesty, His Majesty Revenue, His Majesty Revenue and Custom.
So HRMC is in charge of taxation. So it's just a threshold to be able for tax purposes.
I see.
Like, I'm not speaking for Ada, but this is just a simple thing. Please, nobody should bamboozle anybody on the online here.
Her Majesty Revenue and Collection.
No, now it's Majesty. His Majesty, because we have a king now, so to be His Majesty.
Yeah, His Majesty Revenue and Collection. I see.
Mm.
And she opened it October last year, right?
No, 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 no. My Ada Universe TV was, I think, how many years ago? I don't know. I can't remember. But it's been in existence for a few years now.
Okay.
It's like you now, you have a YouTube page. Maybe YouTube is paying you or TikTok is paying you. Okay, you now registered a company. And that's a very smart move because that's how you can evade tax in the UK. That's how you won't be paying much. Because if those money are going to your personal account, oh boy, HRMC will slam you, eh? You would. So it was a very wise thing for her to have registered a company where all of those funds are going into. Do you understand? So you pay less, like she's on micro. Micro may not even be paying tax.
Which means if you make between 0 and 632, you are tax free. I'm just saying. So that is very wise to have registered a company to be collecting that money. You too, Papariano, you can do the same.
But she should know that there are so many illiterate people. There's a lot of illiteracy.
Aha.
And that lady, that Nehimoni, I know that she's not smart, okay? I mean, she's not wise. She doesn't have some information.
Naimoni lives in Nigeria, according to what I hear. She lives in Nigeria. How do you know UK laws? And people are carrying that thing. That thing is sickly.
She also, I think she also make attempts to change this Mohbad song that says, Papa, Baba Nak daughter. So many plenty mother. She said people who don't like Baba are the ones saying Baba Nak daughter.
Mm,
That Mohbad, because Mohbad know that his father is good at jotting. That Baba used to have book and jotting what Mohbad tells him. So Mohbad was saying, Baba na jota.
okay. Oh, that the Lemoni said that again. Anyway, I don't want to. I don't. I just want followers. I want people commenters to understand that 632 is not money in Ada's account.
You know, one thing I see is that right, all those one, I think she's not happy with her life. Okay, ẹ mọ̀ pé àwọn tó bá ti fine, tó bá ti lówó, tó bá ti ṣe kíní, wọn kà máa kó problem fáwọn èèyàn. Ṣe get?
Exactly.
So wọ́n á máa fi tí a máa bá ẹlòmíì jẹ́.
Yeah, but anyway, Papariano, that's why.
For me, I would blame Ada Foundation who could have shut them up. Either you slap her with them, either you slap her with a lawsuit.
Exactly. Exactly.
Okay, for example, for damaging your company or whatever, just give her 100 million naira, simple, and call a lawyer to have address.
Slap exactly. That is a big. This is a corporate organization you are putting.
Very simple.
This is a corporate organization you are putting into disrepute.
Or you come out and explain. Either of it.
A corporate organization. It's not fair. It's not fair. Let us know what we are doing on this.
Yes. But no matter what, me, I will still hold her. I will never support her. I got it, but I will still never support her if she doesn't come out and do the right thing. It's either she sue that lady 100 million or above, okay, or she'll stop suing them and come out and explain herself. Simple. She has to do one of those two.
Train ourselves and let it go.
Me, I'm not going to support her.
Yeah, I agree with you on that.
Huh?
She should be able to defend her organization.
Yes, she should not let it go because it has planted.
Yes.
Look at how you explain it right now. You're not even the owner, but with the information that you have, it's clear. But if she's hiding nothing, let her to come and explain. Let people ask questions.
Mhm.
Simple.
Of course, if I had to ask her, I still have some questions I would like to ask her.
Abi,
Okay, like, okay, people have donated because of justice for Mohbad. They've donated. Okay, what have you done? What is the next thing you want to do?
come on now. Nobody can even question what she has done because she has done more.
You know?
She has given Baba Mohbad money. Baba has taken money from her. I think like 1,000 pounds.
Yes. I understand that she raised she
Okay, and also, she's the one that paid Bankole and Smith.
Bankole and Smith, and she also gave about 1 million from the GoFundMe she raised and stuff like that.
Yeah, she's the one paying them. She collected 2,000 pounds, about 2,000 pounds.
So, uh-huh, uh-huh.
That's what she collected.
And so she has so Papariano, I agree with you.
And Baba has taken part of it. What are you saying?
As the CEO, she should come out and speak.
But she has to come out. She has to come out. Not stay quiet.
Exactly. So if anybody now says anything, if anybody now raise anything after you have spoken to the public, you can then sue.
No to Ada Foundation. She come out and talk about her foundation.
But you have the responsibility to explain. Yes, I agree with you. She should do that.
And all her workers, everything. Let people just hear from her. If you were the owner of the foundation right now, okay, you have cleared it out and you're ready to answer any question.
Yeah, of course.
Okay, but you're not even the owner. Look at, and then you are making this explanation. And the person who owns it, who know it, it's not talking. Come on now.
Mm-hmm. I get,
You should scared let her take her foundation away.
I get.
Let us stop the problem. We already have African television on don't come, we don't shake, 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 shake. We didn't pick anything from African television on. In fact, the African television on self, that you know clear. That foundation no clear.
No, hold on, hold on, hold on, hold on, hold on. African TV Foundation is not yet on board. Sure, you know. So I don't like people to be.
It's not registered.
Yeah, so it's in pipeline. Pipeline. It's not yet. It has not seen the light of the day. So I don't want people to be referring to that for now because it's not yet an organization.
Yeah. It's not yet a foundation. It's still in working.
Yes, it's just in planning. Yeah, planning on working things out.
Just like you can just go and edit this your name right now, put Chairman Foundation or Chairman Television. You know?
I'm a chairman. I'm the chairman CEO of Obayori Foundation. So we have our foundation, which I control and manage. So I understand all of these things. I understand all of
Are you currently in Nigeria now?
Yeah, is that?
Are you currently in Nigeria now?
Are you what?
Are you currently in Nigeria now?
No, out of Nigeria now. I mean, the mo ti japa.
Okay.
Ah, wọ́n threaten life mi, wọ́n fẹ́ pa mí ni.
You and your man are the same side.
Eh, wọ́n fẹ́ pa mí ni, mo ya tètè ya japa.
Be checking on your mail. I hope everything. You see, that's why I said the public. Right? Me, I like the public for one thing, right? As long as you come with open mind and work with them with good mind, you're gonna have them. Okay, but if you lie to them, it's just a matter of time. They're gonna get you.
Exactly. They will don't lie.
They're gonna get you.
Don't lie to the public. They will catch you.
Look at Yomi now. See the way they were rushing. They no longer rush him. And that's what he doesn't know.
I went to his life. I asked him,
The person I'm looking at is Bukky Jesse and this stupid, this ex-convict, this stupid Lati guy who feels he can lie to people using, will be speaking truth on this platform. And Lati, the stupid nonsense guy, will allow people to be insulting me on his platform. Lati, gbogbo àwọn nǹkan nonsense tó ṣe wàá jèrè, wàá jẹ́ ó máa tó yálà ìyá ẹ̀. The time is coming.
See, not Papariano, Papa, not only
Mo ní sọ̀rọ̀. Màmá watch mo mọ̀ gbà tí àsìkò yẹn tó bá ti dé bẹ́ẹ̀ yẹn, màá mọ̀ pé àsìkò yẹn ti dé.
Papariano, Papariano. It's not only that.
Èmi jókòó sí báyìí, mo ń fọpọlọ mi ṣiṣẹ́, mo ń ṣe nǹkan tó yẹ kó ṣe ní ìwọ̀nba tèmi. Àwọn kan wọ́n wá ń pè mí, wọ́n wá ń pè mí láláìda.
No,
Ó kò ní dá fún gbogbo ẹ̀ bá tẹ jókòó sórí platform yẹn.
No, Papariano is not.
Tẹ́ pè mí lórúkọ tí mo
See, Papariano, it's not only Lati. It is whoever knows the truth, or whoever that should speak the truth always and try to follow the flow and be, a lot of people follow the flow and that's, and just talking and talking.
Bàbá béèrè question lórí bàbá wọn bá ṣe báwọn bá di kọjá ẹ̀gbọ́n tá lè béèrè question lọ́wọ́ ẹ̀. Tẹ̀yìn bá lẹ́gbọ́n, tẹ̀gbọ́n ẹ̀ bá ṣe kan tó dẹ̀ yìí ní béèrè question lọ́wọ́ ẹ̀.
So everything is everybody ló máa answer fún everybody ló máa answer fún nǹkan tó bá ṣe.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ ẹ̀gbọ́n nǹkan lọ dédé? Ká má béèrè question, ká má wòran ṣáà ń jẹ̀bi ẹrú ni.
I will always answer for my actions.
Tẹ̀yìn bá tẹ́ bá ṣe ẹrú rí, ṣáwa jẹ̀bi ẹrú ni.
I will always answer for my actions and inactions.
Ká má béèrè, ká má sáré, ká má wòran, ká kọ́ máa wòran.
Everybody will answer for their actions and inactions. You know, everybody will answer.
Doesn't work that way. It doesn't.
Everybody. Everybody will answer for their actions and inactions. You know.
They went, when I play Wunmi lawyer DNA yesterday, let me come to the DNA issue. I think the other way have addressed that. And everybody who is here, please, do not go to Ada until she do the needful. We don't need Ada. We've never need her. Okay? We've never need her, and just avoid her. Let her face her problems because she's proving stubborn.
Yeah, let her be doing her thing. Yeah. Whatever.
Exactly. Please don't detach us. It is either she sue them, okay? Because don't say because you are my fans, oh, because they are coming for you want to go and join. Don't go. Let her be like that and face her trouble. Because let her, if she's clean, she can prove herself, then everybody will go support her. But she cannot be having shenanigans going on and expect we who are clean to just come and be supporting her.
Mhm.
It doesn't work like that. I mean, it doesn't work like that. For us to keep ourselves very intact and clean, yeah, no corruption, nothing, nothing. She are more corrupt. Àdàbí lẹ́yìn gift Papariano ń gbà lórí TikTok, kò sí nǹkan mi, kò sẹ́lòmíì tó máa sọ pé òun send sí Papariano.
At least this morning I can confirm that you always collect your gifts from other things.
Okay, so ṣé èèyàn kan wà tó gba gift ni? Ṣé gbogbo àwọn host wọn gba gift ni? Ṣé wọn kì í gift àwọn host wọn ni? Orí yín ti bàjẹ́, ó ti lulẹ̀. Ẹ lọ pé kàn fẹ́ lọ pé gbogbo olórí burúkú bàbá Mohbad fún ọ̀rẹ́, ṣé kò ń gba gift ni? Ṣé Bukky Jesse kì í gbà ni? Kì í ṣe kan, you can't control it. Nǹkan tí èèyàn lè control ẹ̀, tó bá wá wá nìyẹn, tí kò bá wá kò wá nìyẹn, ó yẹ jẹ́ nìyẹn.
Then
Ṣé yẹn wá sọ pé ká má ṣe nǹkan tá a máa ṣe, a ṣe ń sọ̀rọ̀ lọ, àbí a máa sọ̀rọ̀ lọ, a lè ràn yálà ìyá anybody. Ọ̀yà kí ló máa ṣẹlẹ̀ sí kankan. So that's it. So now I want to play this.
so what's the update on DNA now?
I want to play the DM. No, I want to play an audio so that we'll work with the audio. Woman lawyer said something, and for me, I see it as a foul play. I see it as a foul play. I think about they have got into a bad negotiation. I'm just having their friends. I'm going to play right now. I think they got into a bad negotiation. So let's listen now.
Let's listen carefully. I'm going to play it.
The proper procedures were not followed. Demanding for the DNA. Yes, but the issue is this, it has not, the proper procedures were not followed. Demanding for the DNA. When somebody is going online, you say the child is the pastor, the child has bullet, it's not the child of my son and all that. And you still want to say you should come and do DNA. You have said it's not your own, so you are an outsider. So, and again, instead of coming to court, you were doing it on the internet, doing it at the doing it at the Clinical Radio Today and all that, and so on and so forth. So we are like, when we want to do that, we'll do it on our own. You cannot force us to do it. We have nothing to hide. We will do it. We have nothing to hide, and we are here. You understand? We were the one that extended the Holy Brother. No, we don't need to get the court order to do DNA. We want to do it. So we were the one. You can ask the father himself.
Do you think with DNA things can change?
Well, for those who want to understand, things can change. But for those who have made up their mind or to be intimidating, to be bullying, to be lying on social media, you understand, to be acting like rats and all that, you understand, they may not agree. We don't know what DNA is going to be. I'm not a doctor. Lawyers are not going to participate. We have asked the court to appoint any hospital of his choice.
Listen, they have asked the court to appoint any hospital of its choice. What if Wunmi and his gangs are connected to that hospital because they are so desperate behind this girl? Okay? So if you look at the way Lagos State alone behave in this case, and now you are asking Lagos State Court to choose any hospital of his choice on the same Mohbad case that toxicology autopsy did not work. It is DNA that will work, abi? People are so stupid. And you know what happened? You know what happened, right? They went to negotiate. Both of them agreed that the court, they were so smart. Wunmi wrote a preliminary objection on the 18th that they should kick the case out of the court.
Out of the court.
You know, see what one good thing that we are doing here, we are following up with this case. And when we see something not going right, we talk about it. But the other stupid guys, they just close their eyes, close their hand, and expecting something good to come. That's how they wait toxicology. They were expecting something good to come. Toxicology did not come well. They wait, wait. When it is too late, that's when they speak. Believe me, all of them will come after Baba Mohbad when it's too late. Right now that they were supposed to be doing the right thing so that Baba will not, then the wrong thing will not happen. They will not do. They be, you don't talk about Baba, don't do this, don't do that. Kí ló ń ṣe yín náà? So now look at the game that they play here. On the 18th, Wunmi wrote a preliminary objection demanding the court, okay, to kick out Baba Mohbad position in requesting that DNA, okay.
For the DNA.
But when the court look at it, they say that this man has the right. He has the right to file that motion.
Yes.
Okay, the court threw that apart. So now, Wunmi now avoid going into case with Baba Mohbad. Then Wunmi called their legal team. Come, let's sign, let's make a deal. Then she was ready for deal then. Until on the 18th of this month, why was she still writing preliminary objection? She was still fighting, looking at different means to evade it. But until it was clear to her there was no way to evade it, then now she called the legal team. I agree to do it. She doesn't want to go to court to fight. Because if she go to court to fight, Baba Mohbad may request that he wants his doctor to come get the sample. Okay? And if her doctor also want to do, or anybody want to do, she just want the child to be brought so that Baba Mohbad can do it as well in his own center. Okay, which the court is going to supervise, but Baba Mohbad is going to recommend whatever hospital that they know, which they believe in. They're going to recommend it. It's going to be done, and the result will be sent to the court. But we have also some So Baba team will be able to recommend. But now they went to struck an agreement.
Okay, hold on, hold on, Papariano, hold on, hold on, hold on, hold on. Are you now saying that the argument did not occur in the court for the DNA? Is it a settlement?
No, they never. It's a settlement out of court. So what?
Ah, that's a foul.
So what? So what exactly? Yeah, so what? Yeah, that's why Wunmi is have upper hand. People don't know. Okay.
No, Baba shouldn't have agreed.
The Baba legal team, yeah.
Baba should have gone ahead with the matter in court.
Baba legal team, yeah. We may know that if they go to court, okay, the case will be 50-50. It's not favor her because if it go to court, one, we the public will win because there will be judicial precedence, right?
Yeah,
Next time, every people will learn from Mohbad case that the father has the right to ask for DNA, but Women Association don't want that.
of course. Yeah.
So they didn't want the case to go to court at all. Okay, so let that not be a CTC, let that not be a court judgment, right? Let it just be that the family came together and we were able to come to agreement.
So whose fault is that? Whose fault is that, Papariano? Whose fault is that?
Now, Baba legal team now. Baba legal team now.
Exactly now. So why are we crying out more than they believed?
They should be confident. They should know the case that they will win. You understand?
Exactly. It's a winnable case.
And then fight for it. Tell her we don't want negotiation.
And it is in the court you can then argue that, okay, we have this supervision. We want to do it. Your lawyer will say, okay, we have this hospital to do it. Do you understand? And the court will sign it, bagam.
Exactly.
So why are you settling out of court if there are no issues? Now they have also messed this case up. I don't like talking about these things.
So what they call for it, they call for the court mediation. They call for the court to mediate. Just imagine. That's why you see women lawyer came out speaking boldly because now they put themselves on a trap, in a trap.
Exactly.
They cannot even, let me say, women, the court do anything. They say that baby belongs to Mohbad. Baba cannot, what can Baba do again? One, there was no court case, okay? Unless you want to reinstitute a fresh new case, which will be like a waste of court resources. Something you have negotiated out of the court.
No, hold on, hold on, Papariano.
Now you come back again.
Papariano, let me ask you a question.
Baba can't appeal. There's no appeal to this.
As Baba, as the legal team agreed to settle it out of court, or it's just a suggestion?
Yes, they have done it.
Papariano,
They've agreed.
No, no, no. They have already.
Papariano, Papariano, we don't know that.
Yes.
We don't know that. Reason why I said that is reason why I
Exactly.
Come on now.
said wait, reason why I said that is I played what Muyiwa said. Muyiwa said there's going to be CTC. So if there was no case in court, why would he talk about CTC?
Mhm.
So we've heard from one lawyer.
The sniper, the sniper, the sniper, please wait.
Exactly. No, Papariano, he could just hold on.
Do you wait?
Papariano, listen, listen.
Just wait now, please wait.
You have heard from one piece too.
Just please wait, wait.
We have all.
Chama, Chama, please, Chama, Chama, let's be constructive, please. Let's be constructive, please. There's no need to hide it, please. Yes, I like to be open, please. Let's listen, please. There was a court hearing that took place on the 24th, Thursday, okay, of this week. Now, on that same presence, right? On that same presence, that same place, Wunmi lawyer who stood for the case, their leading counsel, stood before the court in front of journalists and addressed everything, okay, in the way that they think it had happened. But our own people who always have something to hide, our legal team has not addressed it since Thursday till now. Who is hiding something?
Papariano, a question is this.
Who is winning? Who is hiding something?
Papariano, let me ask you a question. Each time, let's take the inquest for example. Each time they go to court, you see the two lawyers coming out. The Baba's team give his own interview. The other lawyer also give his own interview.
Wow.
But in this case, only person gave interview. Does that? The question is, are you sure the other team were in the court?
Thank you very much. Because if they will talk about what they see to, they will be proud.
No, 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 it's no. Because they will have spoken. So I don't want to believe what this lawyer.
They know that they have worked underground. They are working underground.
Hold on, hold on, sir.
They are shame. They are shame.
Hold on, sir.
They are shame. They should.
This is what can happen. Papariano, let me tell you what can happen. On that day, I'm not there. I'm just trying to think aloud from legal aspect that I know. Maybe the other team did not come to court. And if the other team did not,
No, Baba team went. Now Baba team went. They went. They went. They went. They went. They went.
hold on, hold on, Papariano, let me make these two submissions.
Arifa was there now. Maybe Arifa, it was Arifa interviewing with this lawyer.
So why didn't Arifa interview? Why didn't Arifa interview Baba's legal team?
They are not interested. They don't do it. Baba lawyer doesn't do those things. Odumosu daughter doesn't do it.
No, no, no. He does. He does. He does. Shitu will always speak. He always speak.
Come on. No, no, no. Wait, wait, Chama, Chama, please.
Shitu always speak.
Chama, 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 please, wait, wait. Wahab Shittu, Let me give you let me just wait.
Okay, sorry. She is true, it's true.
Let me give wait, wait.
Yeah, I understand that it's Odumosu that is on DNA.
Let me give you a foundation to work with.
It's Odumosu.
Exactly. Let me give you a foundation to work with.
Okay.
Just this way. For those who don't know it. Bukky, when Bukky was angry, okay, early February, Bukky said that Muyiwa told Odumosu to negotiate the DNA case out of court. Let there be no DNA. That Wunmi is our wife and they are okay with that baby. Listen, Bukky just said it on that they are okay with that baby being a child of the family, that they are okay with it. When Bukky was angry, that is what she said. Now, that same lawyer, Odumosu, is the one who said Mohbad doesn't have any mark on his body. The lawyer has not been speaking, has not been outspoken. That same lawyer is handling DNA case. Wahab Shittu is only for inquest. Okay? In the inquest, Wahab Shittu is doing very, wait now, let me let others understand.
That's true. That's true.
It's not about you, please. That's how we try to get people to understand.
Sorry, sorry, sorry.
If everybody understands, we have power, we move. But when only one or two people understand, you keep dragging, battling for nothing. It's simple, something simple. So they can ask their question and we can move. Okay. Wahab Shittu is doing his job as a lawyer. When Wahab Shittu goes to the inquest, after inquest, he comes out every time and he speaks about what happened. He gives brief. But everything Odumosu lawyer, when they went to police station, they embarrassed Baba, do everything. We never knew what happened there. The lawyer is not speaking because we don't know where she belongs. In the DNA case since it started, it is always one-sided. She has never addressed it. It is always women lawyer coming to address what happened since this DNA case started. How many months now? Since April. Since April, abi May, that all of this started. Till now, now women lawyer talk about DNA. They will either go to Punch and fabricate some stories. Till now, they have not responded to all these things. How can two people go to somewhere?
Papariano,
One is coming to tell, okay, imagine, just imagine, Wahab Shittu went to inquest. Okay. After inquest, they asked Wahab Shittu something to talk about what happened. He said, wait for CTC. And then the other person come out. He said, no, Spending said this, Spending said this. Tell me who is more into the case, who is more interested, who knows what they are doing. CTC is what CTC takes time to come out. For example, now Spending has spoken in the inquest, Prime Boy has spoken, yet CTC is not out. It will take time to come out. It takes time to process it later on. So we're not going to be brief about what is going on until CTC come out. We can't play with that one. We can't play with that one.
Papariano, as per the CTC, yeah.
Papariano, my question to you is that are you sure that the legal team were in the court on that day? That is just my question.
Sure, they will. But yeah, this number, play what you have. Play what you've got.
But before I go that route, hold on, hold on. I want to say two things, right? As regards the CTC, I made inquiry about that, and they said they stopped giving out the CTC to the public because of the last CTC that people posted it on Instagram and all of those things.
Transition.
So that was why they, yeah.
I know.
So CTC.
Even in an ongoing case, in an ongoing case, you won't even get it. It's going to come after the case. That's the procedure.
All right. So the second thing I want to say is, okay, tomorrow, right? It comes out on Punch that the court granted the Aloba family DNA, whatever, right? Granted, they're not going to say willingly or whatever. They will just say granted. So would you then agree that what the Wunmi are putting out is fabricated? Or rules are you going Yeah.
The sniper, listen. The sniper, listen. If two lawyers went to court and one's wish was granted, who should be the happiest to talk about it? Who should be the happiest? Tell me now.
Okay. Yeah, the Baba thing, but let my answer to that is this. Remember, the Odumosu's daughter has never, ever, ever.
How can wait for CTC? Wait for CTC be the answer.
Wait, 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 Papariano, hold on, hold on, Papariano, hold on. Odumosu's daughter has never, ever, ever come out to address the public. She's never done it. And the Odumosu himself is not in Nigeria. So would you expect to come out and face Arifa to talk about it?
Do you
Because this girl has never, sorry, but she's never.
Odumosu is updating his father, right?
Mm,
When his father came out on radio and said Mohbad doesn't have any injury in the body, and the only one case we give to him that he win.
mhm.
Let's say he win this case. Why has he not addressed it?
Why do we have to wait 4 days, 5 days, 7 days before they give us update?
So maybe that is what they want to do with Punch. Maybe they want to address it via newspaper.
Oh, really?
So wait, maybe that's what they want to do via newspaper.
Really? So we are newspaper fans. We are newspaper fans.
Exactly. You see, because one person said something does not mean what that person said is the truth. Because the lawyer came out.
The sniper.
Wait, Papariano, hold on.
Whoever wins, the sign of victory is celebration.
Wait,
Where's the celebration?
Papariano, hold on, hold on. When during the, I think it was in June, I don't remember when they wanted to bury Mohbad, when Wunmi and Mohbad wanted to bury Mohbad and all that. When they came out, the lawyer, did he look like someone that was defeated?
Exactly.
No.
Wait, wait, wait.
That's not
What? Wait, please, wait, wait, please, wait. Did what? Did what?
that Wunmi's lawyer. Did he look like someone that was defeated? No. He carries on.
Come on, no. Wait, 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 wait. It's not about defeat.
Go on.
We are talking about professionals doing the right thing. In every case that I witness, when lawyers go to court, they brief the public. What are you saying? When does everything become punch?
Yeah, but
That is wrong.
Papariano, hold on. Styles are wait, Papariano, styles are different.
She's not confident enough.
Now,
She's not confident enough. See?
yeah, because she's not confident enough, does that mean she lost the case? No, you don't know.
Come on, she doesn't know. It means she's not doing her duty properly. Somebody who is not confident enough, how can you even be a lawyer? You can't defend yourself, defend your client. You can't defend yourself in public.
Yeah, but you defend, wait, you defend it, wait, you defend, she's defended in court.
How can you defend your client?
So because she didn't come out to come and talk about it immediately, that is why you think she's not capable. Is that what you're saying?
The sniper.
Yeah.
Even people who were part of her team, Muyiwa is part of that team, right? Advisor. When Muyiwa came out, why did Muyiwa not give us an explanation? Because people were playing this man's video before Muyiwa spoke. Muyiwa could not take it. And if this man didn't speak, Muyiwa wouldn't speak. But when this man spoke, instead of Muyiwa to also ask from the lawyers what happened and come out and control narrative, is telling us to wait for something. Wait. Something that you both were part of today. On Thursday, both of you were there.
See,
You negotiated. You are telling us to wait for citizens.
Papariano, can I ask you a question?
You can't play with that one.
My question is this. I don't know who interviewed this lawyer. Maybe it's Arif. I don't know who interviewed him.
It's Arifa, it's Arifa, it's Arifa, it's Arifa.
It's Arifa. The question is this. If I were to ask Arifa, did you try?
Can I play everything so that you will hear everything? I've not finished it.
No, hold on, hold on, hold on, hold on, hold on, hold on.
Should I play everything?
The question I would have loved to ask Arifa is, did you try to interview Monisola Odumosu? Did she decline the interview? Okay. Is it one thing for you her to decline an interview or you didn't attempt at all? Okay. Did you see her on tape? Did you record her on tape walking out of the court to show that yes, she was there, but she declined the interview? Not all lawyers speaks to the press after a case. Some, they will just say no comment and they walk away. So do we have a clip of that where she tried to?
But see, Chairman, what we are worried about is this, she was unable to speak, which was, I mean, not traditional.
Yeah,
Okay, most when you win a case, you celebrate. Okay, the sign of winning is the sign of victory celebration, right? Look at this one smiling. You and two people went for an example.
yeah, correct.
The other one came out smiling and ready to talk to anybody, while the other one just find their way around, run out. And then when you come and ask the person representing the other one, what happened? He said, wait for citizen. Wait for what to be seen.
And that's our comment now. Wait for citizens.
No, not that is the Muyiwa Ono. They asked Muyiwa what transpired that because we have heard all this different information.
Okay. Wait, well, okay, all right.
Is it true? Muyiwa said, I know where. Let's wait for citizen.
Yeah, good morning, Papariano. Good morning, everybody.
How are you? Mm.
Not bad.
Morning to you.
Yeah, actually, yesterday, according to Guresi on the platform, I was listening very late at night. I think it was, I believe it was Vision's platform. Someone put this question to him anyway in regards to this DNA issue. So they asked him that why is it that Wunmi, people that are supporting Wunmi going about saying that Wunmi was the one that accepted that is ready to do the DNA, that it's not the court that granted. They have no ground to challenge the question in court. So instead of them to have lost, they rally round and come up with that decision. So according to him again, he says the lawyer for Wunmi can say whatever he wants to say, but the truth about the matter is that they never know, they don't think they're going to win the argument, because the argument that Baba put forward was through the Child Right Act, part of what is using to challenge them on the DNA issue. And again, they asked him if it's true that there was a call that came through, that if there was a call to Wunmi, he said he's not aware of that. He don't know when that happened. And also asking that now that they granted Baba to go ahead with the DNA, so what then happened? He says that Baba is the one calling the shot, that Baba is the one that we choose where the DNA will be conducted, and when the result is ready, they will take it to the court, and the court will say positive or negative, and the court will read out the result there. So what is trying to say there?
I just so between you and Rexon.
So what is trying?
Mm-hmm. Go on.
Yeah, my concern there is that after the court, it was Wunmi lawyer that we saw coming out to give statements.
Mm-hmm.
So and I said, why is it that the lawyer for that is representing Baba is not coming out to say things about how the court went, how the discussion went? So I was like, okay, if that is the case, which means Baba is the one calling the shot according to him. So my question now is that if you look at it from another perspective, are we being played or about to be played?
Everybody's playing to win now. That's why I said that they, if they were victorious, they were the one that could have be rejoicing and that. I mean, because it's a victory. One, you being granted a court order. If Wunmi did not willingly accept, okay, you granted a court order. That is up for celebration.
According to his argument, he also says that they don't want the judge to, because they already know that they can't win the argument, that the judge will give Baba go ahead.
It's not a joke.
So they don't want that to be on record so that they'll be using this case to judge other cases in the future when a situation like this arises. So that is what they are trying, they are protecting. That is the Wunmi side. So they now came up.
So there was no court case now. Simple now.
Yeah, there wasn't according to him, but he's trying to, according to, I'm speaking from Guresi, this thing.
Now you are talking. It was settled out of court. Yeah, Wunmi scared. Like we said, yeah, so Wunmi is scared. Yeah, Wunmi got scared.
Yeah, but yeah, because
Okay, to have this case to be judicial precedence.
the person asking Guresi was concerned about people supporting Wunmi going all over platforms to say that this, that happened.
Wunmi got scared.
It was Wunmi, that Wunmi is smart.
But that is clear. Skill. Let's make something clear here. Court didn't grant Wunmi. Court didn't grant Baba Mohbad DNA done because there was no battle in court. But there was a volition from Wunmi. Okay, after she has seen that if she go on with this case, she may lose, and that will be a shame on her, and it will be on record. She doesn't want that.
Yes.
Then she called Baba Team that come, let's negotiate.
Yes.
Baba Team would have said, no, we want court to continue. So you understand? But Baba Team went to accept whatever offer she give.
Yes. So what Guresi is saying now that is Baba that is calling is based on that, whether Wunmi accepted or not, It's Baba that is calling the shot. You understand what that means? So now that
It's not about calling the shot now. It's about Baba was not granted by the court. Baba was granted to negotiation with women. Baba was not granted. But the deal was made.
Papariano,
We call it a deal.
he said there was no, he said
Papariano.
Was made between Baba.
there was no negotiation. The only discussion with the
Oh, we are the one forgetting all this conversation.
he said there was no.
We are forgetting too many things. These people have explained to us. Let's go back to April when Baba was invited to Alagbon.
I'm coming. You guys will talk. I'm coming.
Baba Mohbad went to Alagbon in the interest of the police normal invite, the same way they invited Arifa, invited Veron, invited or have one way have apprehended those people to persecution. Gurexi came out to say, yes, somebody in that place said they will not do DNA. Now, some month after, they said that DNA that that person said, that human being said, now that DNA is not going to go through court order. Don't forget, some weeks ago, we heard when they told us that they told the family to go and talk about it. What is the result of that talking about it? All stations settle, family are happy. The person that can wear agbada is wearing agbada. Is a gift. You don't force anybody.
No, no, no. Sele, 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 no. This is how it works.
And everybody is happy.
Sele, Sele, hold on.
Like everybody is happy.
This is how it works. Sele, this is how it works. When you go to Hold on, hold on, Sele.
Even Wunmi is dancing.
When you go to family feud like this, DNA, divorce,
Dama wọ́n ló tún ti lóyún.
when you go through these things like this in the court, in the court, proper court, anything that has to do with family, divorce, DNA, anything family issues, when you get to the court, there's something they call compulsory conference. Compulsory conference. The judge, yeah.
Yes, that's what I'm saying, that they call them to mediate.
So the judge will ask you guys,
No be say they won't try them. They are not trying anybody.
hold on,
Sort it out. Try to sort it out.
They will try to that if one party now says no,
What is the conflict is what I'm saying. What is the conflict at the beginning?
hold on, hold on, hold on, hold on, Sele, hold on, Sele, hold on.
Is that actually what spying Mohbad?
If they went to a negotiation or conference, they call it a conference. When they go to that conference to sort it out, if a party, because the lawyers will be there, if a party say no, I am not agreeing to anything in this conference, I want court pronouncement. If a party say no, then they will go back and file a report to the judge that
So what did Baba's party? Why are we not hearing anything?
I'm not speaking for Baba, I'm only explaining.
Monitored by the government.
So by the time if a party says no, they will now go to court, and that's when the trial will now begin proper.
Government, they say the interest, because I don't like to believe in powerful people. Can we say the interest of Nigerian government is the tax of Mohbad's money? Because I remember when Mohbad was owned by Naira Marley, nígbà tó wà láyé, his money was around $1 million.
So
Dollar that time was maybe 300 or 350. Dollar today is 1.7. His money is 1.7 billion in my own eyes. How much are these people? What is their interest in actually trying to hide all this conspiracy? Ó ti lọ, ó ti lọ. It's not something that somebody will say. I heard Bamishe's family. I might not come out with my, but I was there, I was listening. I was in the interest. Now we can see where Brekete is needed in that case. I'm not saying any of them are clean. You know, concern me. Even Michelle I clean. But I'm not doing something that is just crazy. Like saying that we are looking for justice for somebody. Then all of a sudden you want to turn it to fraud. Because you will have to lie. You will have to make face promise. You will not be able to be held accountable.
No, see, my own Sele, on this matter, Sele, on this matter,
Accountability will be a problem. And they are defending themselves now. Accountability, accountability.
the only thing I will not,
I heard what Papariano was playing earlier. What he was playing earlier, the way Kofi was talking about accountability, when I was talking about it, They were digging 6 feet, 6 feet every 15, 15 minutes for me.
My only thing in this case is that Mr.
But anyway, Mohbad no go gree.
Joseph Aloba has opportunity, as in this case, has given us opportunity to write, you know, to write something, to have a judicial pronouncement about DNA in the country. This is their opportunity. And I'll be happy if we don't lose this opportunity for future sake.
Exactly.
If it is for that reason alone, I will appeal that this matter goes on and let there be a pronouncement for or against on this matter. Then it becomes a reference in the future. So I will appeal to the legal team that don't let us now look at our immediate environment. Let's look at the bigger picture, a bigger picture for Nigerians. What would this case solve in the society? Because every laws and matters and cases and decisions helps to shape societies. Okay, so what would this case, how would this case shape Nigeria in another sphere? And that will, for me as a person, I would have loved this matter to go to trial and let the judge make their pronouncement. Then everybody will abide by it. Then it becomes a reference in the future that in the case of Joseph Aloba versus XYZ, this is the decision of the court. Then we have a, you know, the society becomes better like that. So I would have loved it to go to that length where a pronouncement is finally made. Then we have
Can you hear what this man says and then tell us what you think? I mean, let me see 1 minute.
So that it can be clear to the court. The result also should not be shown to any lawyer, but should be
Wait now.
or to be, you know, to be intimidating, to be bullying, to be lying on social media. You understand? To be acting like rats.
If Baba is really fighting for justice and his lawyer is winning, okay, we are trying to correct some things in the society. His lawyer should be proud and bold, okay, to pass this already as a warning ahead. Okay, this, I mean, they should understand how to fight. I don't know, because I don't, let's just say I was a lawyer. I will use this moment to silence every other person who has been saying that, oh, this man cannot ask, this man cannot do this. I will say, this is the first stage. This is just the beginning. You will bring back people alive, give them hope back. But they ask a question, go and wait for CTC. Are we joking? She would play for her. Eh? Who no fit read CTC now na wahala. Ẹni tí ò bá lè ka CTC, ẹni yẹn gbé nìyẹn. Ìwọ tí ò bá ti lè ka CTC, ó gbé nìyẹn.
Good morning, sir.
Hmm?
PAPARIANO, good morning, sir.
And how are you? Welcome.
Yeah, good morning. Please, I want to ask this Mr. Is this Skill 187? He said something now, but I just want to pick some things from what he said.
Yeah, go ask him. I'm coming. Let me. Skills, are you there for the question?
Ask what you want to ask. I'm listening. Yeah. Ask what you should ask.
I look my phone. I don't.
You should ask what you want to ask.
You said Mr. Guresi said is the Baba that will they give the power to do autopsy and DNA the test.
Yes, according to him yesterday.
Okay, because the reason I'm asking that question is this. Maybe tomorrow now the result will now come out. They will now say they will reject it. But they said maybe it's Lagos State, the Lagos State that conduct the test again.
What are you trying to say?
Because you cannot leave where you're supposed to fight a battle from Genesis. After the result now, they will now say no, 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 no. It's the Lagos State that conduct the test again.
If Baba is calling the shot according to him, does that stop Wunmi to conduct his own side of the DNA or the government? What are you trying to say? I don't understand.
No, but they said no.
Does that wait?
What I'm trying to say is this.
If Baba is calling, if he says that Baba is calling the shot, it doesn't mean that Baba has control over it now.
That's what he's trying to say, that Baba cannot go take samples from wherever he wants to take sample from and go and conduct his own. And Wunmi can do the same. The government can also do the same.
Okay, anybody, okay.
So, yeah, so
Anybody will go for his own. Okay, anybody can conduct his own on their own.
to be transparent, so that anyone might not think anyone manipulated. So that's what
I think Mr. Aloba should dictate the hospital and the doctor.
Because it should not be the first one. They said the Lagos people brought that one. This is fake. They should not allow Lagos State to do it.
Exactly. Let Mr. Aloba should be the one to dictate the doctor and the hospital. Then the other party can then be there to observe. Everybody should be there. Do you understand? And the doctor, they do their findings and they will submit the report.
Okay. That one is okay. Okay, no problem.
Because he who calls the piper dictate the tune. Is Mr. Aloba that went to court that he was. So he should be the one. He should be the one that they will give the right to say, okay, we are going to do it in so so hospital. So you can come with your people, you can come with your lawyer, everything will be transparent. Take a swab and do it. If the result now comes out and you are now saying you are not agree, yeah, you can go and do your own and let them compare the results too.
Okay.
This thing is so simple. It's not a far-fetched thing. I don't know why. It's very simple. Take a swab under many minutes. They've done the test. All of you will be there now. You see, the doctor writes his report and seal it and send it to the judge. Simple. He will be the one to come and read it in the court. The doctor himself will not.
Chairman, if the test is conducted and the result came out to say that it's positive that that child belongs to Mohbad, will you believe that?
Hold on. If Baba Mr. Aloba nominates the doctor, nominates the hospital in the presence of the other party's lawyer and maybe herself, and the result is done, the result is sent to the lawyer, is sent to the court, and the doctor himself appeared, opened the result.
Court.
Is this your result? Yes. Is this your signature? Yes. Is this what you sent? Yes. Oh, yeah, read it. Whatever that I mean, whatever that doctor says in that court, I'll believe it 100%. And that will be the final.
But we don't know what is happening right now. We are just here as members of the public.
Yeah, you just hear say now we don't really know the details of the negotiation. I don't know.
Yeah, we don't know. We don't know what they are arranging behind closed doors. So that is where the public is having concerns. And if you also look at it from
See, I'm sort of privy to all of these things. Anyway, I'm not going to say anything about this matter anymore. So whatever their family wants to do, it's okay. It's their issue. You understand? So
Yeah, but Mr. Guresi said they should not be worried that they are.
yes, now if you say we should not be worried, then that which means Mr. Mohbad, I mean Mr. Aloba is calling the shot, which is okay. So let's wait for their results.
Because my concern is what will come now, another story will come up again.
And that is if Aloba is not given the right to be in the upper hand, then they can say, okay, I don't agree.
Well, it should have been said it earlier. Ah, they are not giving us this thing. No, this is where we are. Not it should be assuring the community, the public. At the end of the day, we now come out with another story.
Ẹ wọ́n ti jẹ́ kó yé wa pé it's a family matter.
That's what we are saying. It should not come out again.
That is a family matter. No, they are making us say it's a family matter. Ẹ jẹ́ ká shut up. So that's just it.
Okay. Because you will not be saying A today, tomorrow they will come with another flag of B B B B B come another C. So next tomorrow they will now come another B B B B. Ah, what's kind of what is what? Now wow.
Tó kàn máa dùn mí ni pé we are not going to get a court pronouncement of this matter. Ìyẹn ló kàn máa dùn mí. So that tomorrow another woman will not come up tomorrow and say, I will not, you don't have the right to do any this and this. So we should have, this will have given the opportunity to have a court pronouncement at the end of the day. But it's okay. Settlement náà, everything settled náà ló ṣe kókó.
It is well.
No, but like what Paparano said, if two lawyers go to court, tó bá parí and they come out of the court, the press has the right to interview them, and both of them will speak. And that's what Shitu does, and that's why I appreciate Shitu all the time. He will come out and give you his own few words and move away. Why not on this matter too? You interview one person. So is it that the other person declined the interview? Okay. Did she decline the interview? You are coming to chat. Okay. You try to interview the other person, but she said she's not open to interview. So we know that yes, you wanted to interview because we are just hearing from one lawyer. How do we now know if it is not Asodun or something like that? You know, it is well.
After 1 month and after a year gone past, Wunmi is now coming out to say that she accepts to do it willingly. So what is holding her back all this while?
Is that now?
And
That's hold on. That one is that as a result of the meeting that they had,
yes, but it looks suspicious as if there is a possible manipulation.
the family meeting or whatever it is.
So that is why the public is concerned. Because what if, for instance, now, and that have not put Wunmi in a good position ever since, because she dragged this matter too long to this extent, and now eventually and now you're coming out to say people will think that you've done your job behind closed door, and now you are confident that things can change to your favor.
Mm-hmm. Now you're now saying you want to do it.
So people can also question the authenticity of that process, which we've all seen already. Because if you've been following this case, the inquest itself is like a kangaroo court. You can see it's like a joke what they're doing there. The same government, the same institution that why do you want to start prosecution when the inquest is still ongoing and the inquest has been put on hold? So if you are looking all these areas, you begin to question a lot of things. You won't trust the process.
Mm.
You won't trust what they're doing, what they want to come and tell you. Okay, let me say now,
That's why I told you a negotiation is going on. Negotiation is going on.
what if now, if that child does not belong to Mohbad?
Ah, the only way to know is DNA.
And
That's the only way to know.
yeah, that's what I'm saying. What about if they use the biological father sample to run that DNA and tell you that?
Ah, níbo ni wọ́n tún gbé wa lọ yìí?
No, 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 Chairman, we need to look. They can't fool people, because there are people, there are intelligent people hanging around following this case as well, looking at what the government has been doing. Because they should also take some blames in all of this, from how they've started this investigation and to this extent.
No, skill.
Their credibility
Do you know what I believe? Skill, do you know what I believe? If they've gone for that meeting and they've all accepted, I want to believe that Mr. Aloba is now on the driver's seat to control the narrative, to dictate the hospital.
And they will make negotiation. We might have said, okay, I will do DNA, and Baba will give you half of Mohbad property. Don't just talk. The remaining one will follow. So whatever that comes out, you're not going to drag it. It's going to end like that. But we're going to give you this and this and that. They're going to follow through, man. After that, why do they want to do DNA?
on what basis?
Because of property now.
On what basis?
Because of property.
Mm.
Mm-hmm. The main is about our own property.
Different twist, different twist,
The DNA is because of property. Not because of you know that.
On what basis, PAPARIANO?
different twist.
So
On the basis that the child does not biologically belongs to Mohbad, or on what basis are you talking about this negotiation?
you're going to share it.
Giving Baba half of Mohbad.
You're going to share it.
Now, irrespective of the results of the DNA, this is what we are going to do, right?
Negotiate on what basis?
You know the result already now.
You think they don't know that that child is not
You know the result.
No, so if no, now, no, Papariano, don't you now think if they both agree that this is what we are going to do, then why go for the DNA then?
my
Why go for it?
Hmm?
Yeah. Why go for it? Then just kuku share the thing and let everybody go. Why go for the DNA?
Ojú kòkòrò, ojú kòkòrò ni. If Baba Mohbad wanted, he will stand on his word. I want court judgment.
Fantastic.
Court judgment. I don't want negotiation.
If I want to lose, if it's me, I will speak for myself.
I don't want to accept. I want court to pass official judgment that today court has granted my request.
If it is me, if it is me, if it is me, if it is me, Oyinlola, on this matter, I don't care if I lose. I don't care. But at least I
if he put up a convincing if he put on a convincing argument, he will never lose the case unless he go there and turn on
already has already won. Already you have won. You have won in the court to say that you have the right to request for the DNA. That's a plus. You have won. And that is a precedent that has been laid in Nigeria that a grandfather or a member of the deceased family has the right to request for a DNA.
yeah.
That's a precedent, and I love that. That is a precedent that can never be taken. It is written for life. Nothing can except Supreme Court changes that.
Papariano, quick question here.
Okay.
Hmm?
Make me understand this because I think I'm very slow. So I want you to elaborate on this. So we've gone to court now, right? We have a case in court. So when we got there, the magistrate told me that this thing that I brought to court, I deny it. You cannot, this cannot be granted. But then the magistrate now picked up the phone and called Wumi. Wumi, please, would you just do this thing for your father-in-law? Because make me understand, like, because please,
The sniper, that's the sniper. A judge cannot call anybody.
no, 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 no. Because some people are saying some people are this and some people are that.
No, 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 no.
But I want you to explain it to me.
Please don't
The sniper, that one, they are just trying to make themselves good.
go with that narrative. Please, please, please.
They are trying to make themselves look good.
Because
See what happened. See what happened there.
No, the sniper.
What happened there is this, right?
Don't let us turn judiciary to caricature, please.
What happened there is this.
Please, let's respect this judiciary.
What happened there is this.
Any judge that does that will be fired. You can never.
this is why I said I think I'm the slowest person on this earth. So I want the fast people to help me.
Wunmi has legal team. Legal team who represents you in front of the court is your legal team now. How will they be calling Wunmi?
So
Wunmi legal team force Wunmi.
So why will a judge now call?
It is what Wunmi agree with our legal team.
Abba?
The legal team will bring. The Wunmi legal team will bring to court. They don't need Wunmi consent.
Ah,
The legal team is already there.
now when the lawyer came out to give that speech to Arifa, there was nowhere there where that lawyer said they placed a call to me.
the lawyer said that they call. Ah, ah. That judge will be fired.
Do you understand?
That will be the last day of that judge on that bench. That will be the last day.
Do you understand? But then I hear people say all of these things, oh, da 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 da. But at times, let's forget the corner war where who was supporting. We just have to be reasonable at times. Let's digest things.
Papa.
Let's ask ourselves if it makes sense. If it makes sense. So the lawyer placed a video call.
Maybe they meant, hold on. Maybe they meant to say during a conference meeting. Maybe the lawyer plays a call to me when they were having conference with the Alobas family. Maybe. I'm not there. I don't know. Maybe. But not that a judge sat on his bench and placed a call. In fact, I want that judge, that will be the last day on that seat.
Judge will instead summon you. We summon you to be present in court.
He will, the judge will call you.
We call you to come to court. That is respect.
The sniper, make it make sense.
Big disrespect. Who are you?
According to somebody, make it make sense
Ah,
Judge will carry phone, call you for phone.
now.
Chairman, see, I don't reason this matter.
Judge will tell them to produce you in court.
Judge will call you. Judge will call you.
I don't argue this matter, but some people say I know they're reasonable.
Judge you don't call Atiku. Judge, you don't call Atiku. Say, Atiku, will you contest this matter?
Wait, Chairman, I see I have argued this issue and people have said I'm not being reasonable.
Judge will call you. There are some things you don't argue about. You just believe that these people talking, they are talking, you don't know what they're talking about. You just walk away.
Even though you are seriously ill, even though you are seriously ill, the judge will not do that.
Just walk away. Coroner magistrate lásán will not call you. Coroner magistrate will not call you. It's a judge that will call you.
Alpha,
Ah, ah.
I did.
Make it make ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀ náà ká máa kọ́gbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bro, what are you saying? Wetin you dey talk?
You dey hear me now?
Abeg, me, I no be all these gullible follower. Shey you understand? And I dey always dey reasonable.
Okay.
Nothing concern me with any of those family in the first place. Nothing concern me. I just like to be in the middle. If you act right, I act right with you. If you don't, I don't give a shit. And all this, I'm very emotional to all these people. Zero. So don't be acting like if I talk what that man, I don't like to talk about him. That's one.
And so leave it there. So leave it for people that talk about people. Leave it for people that talk about. If you don't like to talk about him, leave it.
No, sometimes you always act like you're. I just don't want to. You understand? You just don't want me to.
Yeah, if I feel sorry for him, I crime to feel sorry for him.
Because sometimes I saw you. Hold on, I saw you comment section all the time.
Mm-hmm.
Your brother is up. Your bro, cut that shit. You are not a woman. Act like a man.
Okay.
Every time you always like cry baby. I don't know. Please just try. You say you come from my area. If you come from my area, you won't be acting like this.
He don't finish.
That's one thing I understand. You don't want.
He don't finish.
I don't want to be here or there. No.
Who can say make you dey here or there? I dey talk about waiting court.
No, sometimes if I no this even this morning.
I beg, bro. I beg, bro, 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 bro.
Wait, all this DNA of a thing that you are talking about.
I don't come up to you. I come up to come and analyze. We dey talk about something more meaningful. We talk about issue at court. You're telling me somebody is being emotional.
No, that's what you said in the comment section before.
How does that make sense? Yeah, look at what you wrote in the comment section.
Because I said I don't care.
You look at what you wrote in the comment section.
Because I said I don't care. Why do you want me to care?
And so why you tagging me, bro? Why you tagging me?
Guys, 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 don't let us fight, please.
I don't understand. Why you tagging me?
I no wait, wait, hey, hey, this night.
Like, I don't get it.
Because you always like acting like a baby.
Wetin be your own with my talk? Wetin be your own with my talk? Wetin be your own with my talk? Wetin be your own? I don't understand. I don't understand.
You are not always tagging me.
I came up
If I you be sending me request to come up.
to engage Papariano.
I don't want to come because I don't want to engage you.
I came up to engage Papariano.
You always like
Who sent request to you to come up?
as in that's what you want to do. You send request. I don't want to come up now.
Yeah. So now me send request you to come up now. Now me send request you to come up now.
Na me request because you tag me.
Ah, Ogbeni, go check who tag you.
Yes. Na me request.
Go yeah, go check, go yeah, go check who tag you. Go yeah, go check. Be like say I dey pay you.
I say na me request, na me request because you tag me. You dey tag that girl, baby Rhino or something.
No be you first tag me.
You always every time you always no now.
No be you first tag me. Wait, no be you tag me.
You are a man, act like one.
No wait, but I be no be you tag me. You change your name from Father Abraham.
I never tag you.
You say, wait, oh yeah, go up.
I never tag you.
Oh yeah, go, go, go up. Go. Make I read down for you. Make I read down for you. Yeah, go up. Make I read down for you. Hold on, no, make I read down for you.
Now someone else I tag and you jump in the conversation.
But you made reference to me. You made reference to me.
I tag someone else. You jump in the conversation.
Hold on, listen. You made reference to what I said. You made reference to what I said, didn't you?
No, someone said, ah, you are living in denial. Then I replied the person that leave that guy, leave that guy.
When you concern you with me? When did the person say I dey live for denial? When be your own?
No, he didn't tag you. He always talk.
But when be your own?
The person just talk.
But wait, wetin be your own? Wetin be your own?
And I respond to him, not you.
Why you go respond to the person? Wetin be your own? Why you go respond to the person?
Why would I?
Wetin be your own?
Why would I?
Wetin be your own?
Why won't I respond to the person?
Why you go respond?
I didn't respond to you.
So I can't throw shade.
I didn't tag you. I didn't respond to you. I didn't respond to you directly.
You don't respond to me directly. Now indirectly you respond to me.
Yes, yes, it's not you.
So why you go respond to me directly? Oh, guy, I don't get your time. I won't talk about me. I want to analyze.
You said no. I mean, just don't act like baby.
If you want me, I came up to analyze with Papa.
Sometimes that this is why you always.
I came up to analyze. You know, say you enjoy fracas. Me, I know they do fracas. You enjoy fracas.
I don't, but sometimes
I know they do fracas. But what you they do now na fracas?
how
What you they do now? We dey analyze, they talk, we dey analyze, we dey talk about DNA talk. You dey talk about say person na so person dey behave like woman. No be fracas. You won't make I respond, and I no go respond.
bro?
Because you understand my point about that DNA.
I don't understand. I don't understand, sir. I don't understand. I don't understand.
Yes, you do. That's why he said.
But I don't understand.
That's why he told that girl that I don't even know Peggy.
I know, yes, now I know because you change your name from
I don't even know Peggy.
Father Abraham to Liam Liano, and you act like you're on the Baba side.
No, I'm not on any people's side.
No what?
You know why?
So say tomorrow you go change am to Baba Mobariano.
Hold on, hold on, hold on, hold on, hold on. No, it's when Papariano and this guy are joking about yesterday at baby Liam that maybe we become Papariano. Then me, I said maybe Liam Liano.
But make I ask you one quick question. Make I ask you one quick question.
They are just joking.
When I come up to talk about, when I come up to talk about, wait, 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 wait.
Look at me. I'm not taking anything serious here.
When I come up, wait, I came up to talk about a DNA issue. You're tagging somebody. Somebody said, I'm in denial, right? And you had to reply that person, this is why I don't engage him. So is that not you making reference to me?
Yeah, because
So how is what I've said a problem to you?
it's not a problem to me, bro.
So why are you then making reference to me?
No, it's not a problem to me. It's just like always, you always send me because
But that is my opinion. That is my opinion. Don't you understand what you call opinion?
okay, why did you okay, why did you always say your brother is up?
Because I have to tell that person now that your brother is commenting, tagging me, shading me. If you had not referenced me,
Did I tell you I have any sister or brother?
no, listen, listen. If you had not referenced me, I had not see you. I don't, I don't tag you. I don't see you. When you say your things, I don't care. When you say your joke in the comment section, I don't care. I don't look.
That's exactly.
But I said something today. I came up to analyze something. Then you're telling somebody from the other team, from Team Wunmi, that, oh, this is why I don't engage him.
I don't even know anybody. You think I am friends with anybody here?
And so you saw somebody making reference to me. So that means you've been looking for where you so you be so somebody made, all right, somebody, wait, wait, so somebody made reference to me.
I am not. It's only Sele that I have talked to on here. I don't have anybody. I don't know anybody. If I see, hold on, if I see comments, maybe it's funny or something.
Eh?
I tag the person. I don't know anybody. I never talk behind the cloud to anybody.
Okay, so somebody made reference, right? Somebody said something and somebody said, this person is living in denial because I came.
Yeah. Are you the only one?
Let me finish what I want to say now.
Hold on. Are you the only one on the panel?
Let me finish on I was talking. The person tagged me.
Okay.
The person tagged me. The person said, "Sniper, you're living in denial." And you replied that person saying, "This is why I don't engage him." So what are you saying now that so you're saying it's not me?
Okay. So are you mad about that? Are you mad about that?
Hold on to your shit, bro. Huh?
Are you mad about that?
What you talk, but you came up to come and address something.
The sniper,
I don't care.
the sniper,
If you are mad about
It's you that have issue.
just let go. Let him just avoid.
that, that's your problem, not mine.
Let's avoid this topic this morning, please, guys.
Bro, do you understand what I'm trying to say? I came up to say something.
No, now I can tag anybody I want, and if chairman here said something, I can.
Somebody said something negative. Mm.
If somebody else says something else, I can tag the person.
And say you do. And so when you tag the person, when you make reference to me, when you make reference to me, when you may only if you're saying, only if you're not man enough to say your no, hold on, only if you're not man enough, because you're calling somebody, you're calling some way, you're calling somebody a pussy or now.
In as much as I didn't tag him, yeah, bro, let it bro, just let it go. Just let it go. I'm not here for what you are trying to know.
Wait, wait, you're calling somebody a pussy or now.
If I want to engage, I will. If I don't want, I don't want.
Listen, you're calling somebody a pussy or now, but you cannot
If I tag anybody, I tag him. If you have problem, block me.
listen, listen, bro.
Because
You're calling somebody a pussy or now, yeah, but you cannot admit that it was me you were referencing. Now you're saying, oh, it could have been, it could have been,
I already said what you are saying. I said I only tag somebody, not you. Did I tag you?
bro, bro, bro.
But
When I come up to analyze that you don't like it,
okay. Listen, did the person tag you?
what the person tagged me, go and read it. The person tagged me.
He did no, he didn't tag you.
Go up and read it.
No, the person didn't tag you. He said, "Bro, you are living in denial."
Go up and read it. Oh, go up and read it.
Simple.
The person wrote sniper, you're living in denial.
He didn't tag you. Ah, bro, leave that.
And you replied, you tag the person back.
And okay, let me engage you about the DNA.
I leave that.
Oh yeah, let's engage.
Oh yeah, engage. Oh yeah, talk. Oh yeah, engage. Oh yeah, talk. I'm listening.
Okay, if you said you are for Baba, this one is for Wunmi.
Oh yeah.
They said no DNA. Wunmi said she doesn't want to do DNA before. Now it came all of a sudden that there will be DNA. Now, Baba team are not saying anything. Wunmi team are rejoicing that maybe, and maybe I think skills say, that DNA, no. Even one came up yesterday, Rotimi or something. He said they should come and pick Mohbad on live. I asked him, do they need to, as in they should come on TikTok live to pick samples from Mohbad? Why are people this? I don't even, sometimes some people come just as in, Papariano said his own. He said, that DNA, the only result he wants is negative. That this is it. He said the only result he can accept is negative. Then why do you need DNA? Then why do you need it?
Is that a question?
I bet even Papariano, I bet him, if they give you, the sniper, the samples, or you go there and take the samples yourself, go do that DNA and come back, said, it's positive. Papariano will still said, this guy, You know Nigeria, eh? You know this, eh? Why do you need the DNA if you already know the results you want? Then don't talk about it.
Bro, to be honest, I still don't understand what you're saying. You said somebody came on Papariano yesterday, Rotimi. You said somebody came on platform yesterday, Rotimi. Am I Rotimi? Is my name Rotimi?
No, because I already know everybody's opinion on the DNA. So you should not be talking about it anymore.
How can you know my opinion? How can you know my opinion? Okay, what's my opinion?
You should not be talking about it anymore because we are. It's only negative result that we want.
You not see what the host talk. You not see what the host write for top. You not see the headline DNA talk. So attack the host for putting it there. Attack the host.
This the sniper, hold on.
Voila.
The sniper. What did I say?
Yes, I hear you, bro.
What did I said now? I said even Papariano,
People should not be talking about DNA.
I said Papariano. I already attacked him.
You see the problem of people wey no dey pay tithe for church.
Yeah, attack him now. Attack Papariano now.
If na say two of them dey pay tithe for church, all this talk wey dem dey talk, dem no go dey talk am.
That's what I'm doing.
They go dey busy, dey look say pastor.
Sẹlẹwà ìyẹlẹ o, má dájú sniper yìí lò ó ti máa ń
Make both of you now make I check my Bitcoin wallet.
Ọgbẹ́ni ọmọ tó fẹ́ please, Sele, abeg, Sele, no get involved. Sele, abeg.
All the money wey you pay for
Sẹlẹ má sálọ o, no run,
Sele,
this week,
Sẹlẹ no run.
wait now.
all the money wey make your hand dirty, the way Baba Mohbad hand too dirty, wey Wunmi and all of them dey sit down for table, wey Baba no fit talk.
Sele, just mute. Make I hear this guy now. Abeg, Sele, abeg. Sele, ma drop Sele, ma drop Sele. Sele, ma lole. Let this guy talk now. Abeg, abeg.
Baba dey collect agbada.
Oh yeah, I dey hear you. I dey hear you, Liam Riano. Yeah, I dey hear.
No, call me father, you know.
Ah, no be the name where dey your stuff be that Liam Riano. Why I go call you father? Ah, no be you could put your name as Liam Riano. So I'm enjoying you. Go on.
You know say you dey bro, you know say you dey joke, you say you understand when I say that.
Ask your question. Oh, see, forget say with the joke.
And
Forget. Just ask your question. Let's address it once and for all. I'm listening.
so my okay, my question is, huh?
You say you know. You said you want to engage me. You said you want to engage me as per DNA. Yeah.
My question is, they go to court either voluntarily or no voluntarily. If Baba come out tomorrow, will you accept it?
Oh yeah, I dey listen. Oh, I don't listen. You said Rotimi came up yesterday.
No, hold on.
When
Mm-mm. You said I should leave Rotimi or Papariano.
now you carry me go yesterday now. Now you carry me go yesterday now. Oh yeah, go start again. Oh yeah, go start again.
Ah, no.
Oh yeah, wait be your question now. Wait be your question now.
I don't ask you question. I said if Baba come tomorrow and said, you have do the DNA, oh, this is the result, positive.
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
What will you do?
Mm-hmm. Okay, bro, I've said it and I'll repeat it again. I've always said I don't give a shit about DNA. No be my business. I no care.
No be waiting kill Mohbad be that. If at some point they said, okay, this is what might have killed Mohbad, but right now, it's not my business. So Wunmi did it willingly or court granted it.
Or not.
The bottom line is they're getting it done. Case closed.
Ah, okay.
I only asked a team Wunmi question yesterday. I think it was Top Movies that you guys said Wunmi done it willingly. It's still the same team Wunmi that go to all Baba's platform to go and defend it. Ah, Wunmi did it willingly. Wunmi did it willingly. Wunmi did it willingly. What is the need for that? What is the need for that?
The sniper.
Believe what you believe. So you two, I go ask you the same question.
Even me, eh?
You two, I go ask you the same question. Why are you going to platform to say Wunmi did it willingly? What is the purpose?
Me, me, me.
I'm asking. I want to believe that you're probably team Wunmi now because your name is Liam Riano. So I want to believe,
Ah, no. The sniper. Let me tell Liam Riano that we are.
sir.
I already explained it to you that when we are Papa.
Okay. But people will think that you're with Wunmi now. People will think you're with Wunmi.
No.
If I write Wunmi Riano on my this thing now, what will people think?
No. Ah, no, we are just joking that day. Even Papariano knows. We are just joking that day. That maybe the baby will be, they will call the baby Kiniko Kiniko. Then I said that maybe the baby will be, Liam will be Liam Riano. That's what happened.
Okay. But you know, if you go to a platform like, you know, if you go to a platform like Comfy platform now, then go block instantly.
Yes. The sniper, look at it. Let me tell you,
Oh yeah, at the end.
this case, I already told you, like November last year, that the case is dead on arrival. I told you, I understand one or two things about this Nigeria.
Okay. So we are all wasting our time, Abi. We are all wasting our time.
Because to me,
No, are we wasting our time? Are we wasting our time?
I bet on you. I bet about this.
Wait, are we wasting our time? Wait, are we wasting our time? Yes or no?
Bro, something like that too.
Okay, all right, cool then. All right. No,
That's why I always come up.
so I see where you're coming from.
That's why I always come here.
So I see where you're coming from. I see. So basically, even you coming on Paparano's platform to talk every day, should we say it? Should we call it joblessness? Should we call it joblessness?
I came here to have fun, my brother.
So this justice for Mohbad to you now is fun.
Sometimes you go for
It's a place of fun.
You said, huh?
This justice for Mohbad now fun to you.
I pay my tribute to Mohbad on the 13th. Get that part.
Wahala.
I pay my tribute to him on the 13th, and I let that go.
Okay. Bro, listen, yeah, me, I will continue to say it. Yeah, you don't like to hear it. Me, I'm not in support of anybody cursing Baba Mohbad, and that is what your issue, what your beef is. You can criticize.
No.
Hold on, hold on, hold on, hold on.
Okay.
You can criticize. If I'm on a platform where they are going hard on the person, and I said, guys, slow down, I don't think I've said anything bad. If I say, ah, guys, slow down, ah, this thing, this thing, this thing, the person is real. Don't put this man into, this man was not in the house when Mohbad died, blah, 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 blah. There is a limit to all of these things. Like, the fact remains, this man was not in the house when Mohbad died, but the steps he's taking after, yeah, we do not agree with it. The way this whole case is going, we don't agree with it. But then I would never say anybody should curse anybody. Like to start saying, oh, burúkú ni bàbá yẹn, olè ni bàbá yẹn, da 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 da. I'm not going to join you to do that. So if anybody don't agree with me on that, good luck to that person. We all bear different names. Orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo wa ń jẹ́, so everybody can hold their corner and what they believe. That is how I reason. I wasn't raised to curse people. I don't do it. I don't do it. So if you have issue with that, if you have issue with that, then I can't help you. I can't help you. That's me.
Okay. Just like me. Have you ever seen me coming up on platform, curse people or some? No. But the point is, you see this, you see people. I know one thing about people, you can't change human. Trust me.
All these things you are doing, I understand you, your point of view, and all of that. But one thing I will always say, let these people are adults. Let them, you are telling 50 years, 60, 40, 30 years old how to live their life. Come on, bro. No, you don't. You don't need that. If you don't like it, just step back. If you do,
Father Abraham, have I ever told you don't cut?
I really understand your point of, but the point is,
Father Abraham, have I ever told you don't cut Baba? Have I ever told you? Have I ever come to your inbox or have I ever come to your inbox to say don't curse Baba? Have I ever?
No, it's when they are on platform.
When they're on platform, have I ever gone to a platform and say, host, drop everybody cursing Baba? Have I ever said it?
You always, oh, okay, hold on. Why do you always drop people?
I don't drop the Baba team. I drop the team Mumi that come and curse Baba.
Oh, yeah, bro. Oh, what I
Yes, I come. Yes, I come. I drop the team Mumi that come here to curse Baba. Am I supposed to embrace them?
don't want to argue with you, but like I just want you to let me say, bro.
Wait, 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 wait. So they should come. Listen, listen, Father.
You always drop people.
Listen, listen.
You always hold on. There was a day.
I've just told you. I dropped the team Mumi that come to curse Baba.
Hold on, hold on, hold on. Oh, bro, hold on.
Uh-huh.
I allow you speak. You understand?
Okay. All right.
You always on platform to platform that you know they were 100% supporting Baba before. But now, oh,
Which platform? Mention names. Mention names. Mention names. Give me three.
bro, you are on, sometimes you are on select platform.
Give me three. Give me three. Okay. Yes. One, one, one.
Sometimes you are on this lady's platform, Lady Aries,
Which lady? Who?
Lady Aries.
And I thought Lady Aries don't curse Baba on Lady Aries platform.
No, you'll be as in you'll be on the comment section.
I do what? Sorry, Paparano, wait.
Ada,
I do what?
Even that's
Sorry.
leave the
I do what?
why I came up.
Sorry.
sniper now. He remove me.
Hold on, that's why I came up on you.
Now he remove me. Now he remove me. But I dey try.
Remove you from waiting.
Why you dey let them dey mention my platform?
Who?
Remove yourself from me. When they dey call Sele Ole, Sele Ole, Sele Ole, you dey defend, you dey okay, you know how many times you don't defend yourself?
But they call me Ole now. But they call me Ole as well.
You
I go defend myself now.
Accountability dey come.
as in Sele, you
It's normal. I go
Why?
understand?
defend myself now.
Why?
Sele, nobody.
You see anybody
So that's what I'm saying,
Why would I defend myself?
say you no be only.
If
Say me and
bro.
no, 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 no.
you no be only.
If
I am not a woman. I will say it to your face.
Sele, if somebody send a record to me that they are calling me Ole, I don't know where to Sele.
Eh, which record? Are you fighting? Are you always fighting with women?
Hold on now.
Why are you fighting?
You've asked a question, Sele.
Why are you proving a point
Sele, you've asked a question.
No, no.
Let me answer you.
to this one?
Sele, you've asked a question.
Why are you proving a point to this one?
Hold on now. Let me answer the question now.
You don't fight with women.
You've asked a question now. You're not letting me answer.
Is there any man? Show me proof of any man calling you Ole.
Let me answer you. Let me answer you.
Man wey stand up, wey be CEO, call you Ole.
Wait. Let me answer you, Sele. Hold on one second.
No, why? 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 Why you want answer me why?
Let me answer. Let me answer you.
Eh.
Let me answer you, Sele. Quick one. Let me answer you. So if they've said it,
Even me, if woman call me Ole, I go just smile. Oh.
no, this is why we're different. Sele, this is why we're different, right? This is why you're different. Don't, I always say, don't do what you cannot take. Now you can accept it because you have the body for it. Not everyone has got the body.
Ah, the sniper accountability.
I don't have the body. I agree on accountability now.
You dey talk say accountability
I agree on accountability.
Sele, talk to because
When it becomes,
plenty plenty.
if Sele,
You know say if Mohbad dey sing that song, you sef for dey sing am.
wait, Sele, when it becomes
you always do that. I don't
Plenty
Sele,
understand.
frenemies lórí TikTok.
Sele, chill, chill, chill. Sele, you just come, wait, me and Papa, me and you go talk.
Eh,
I will make I finish with the Rihanna first. Make I finish.
since morning you dey talk am, dey talk am. Oya remove me.
Wait,
Oya drop me. Oya drop me.
I don't go drop you. Yeah, just mute. Make I finish with La Rihanna.
Everybody dey use power. No be only monarch dey use power.
And now,
Oh yeah, wait, I don't dey drop you.
and now, as in, I don't understand.
I don't dey drop you. Oh yeah, mute. Oh yeah, make I finish with La Rihanna.
DNA is needed, and DNA is property.
Oh, you see, this is why we go drop you again. This is a disruptor. It's a disruptor.
That DNA is property. Why not?
Sele, you're disrupting us.
We are looking for wetin kpai Mohbad. Why must paternity of
You just dey drop people, dey drop people. Why?
Hey, Liamiano, back to you. You were mentioning Paparano.
why must the paternity of the 5 months old be
Brother,
Can you drop Sele, please?
the main thing?
Can you drop Sele, please?
brother, change your
Sele,
Say you dey this sniper, you dey have confirmation.
name. Change your Just change your change your name.
Paparano, please, can you drop Sele?
Oh yeah, Lamriano, you said on the Dairy's platform. What did I do on the Dairy's platform? I'm listening.
Bro,
Hmm?
I've told you what I know.
Not I didn't hear it now.
If you don't want to agree, if you don't want to accept, don't worry, don't worry.
Tell me. You said I did something on three platforms. Because the Jerry's platform, I'm not a moderator on the Jerry's platform, and I can count the number of times.
No, you're always in comment section. Once they are doing it,
Yeah, I'm in the comment section. Yeah, I'm in the comment section. Yeah, what's the beef? What's the problem with that?
bro, I said you should not worry.
Okay, Lemiano, you see, all the things that are happening, those that are donating profusely, sending gift profusely, àkọsílẹ̀ ti dúró.
I say, oh, Sele,
There's nothing that you see.
Everybody
you know, say some people even some people even
Oh, brother, brother, now like this I hold my phone.
say, oh, select, you
dey donate
December.
come up to come and disturb conversation.
Now like this I hold my phone.
Yeah, make I mute for you.
They talk accountability. They say, is it your money? Is it your money? I see person wey dey abuse now, they tell me say, Sele, the amount, if you pay $50,000, I go put 150. Ẹ ní ṣe oríire. Ẹ ní ṣe oríire.
Ajé
Ẹ̀yin lẹ bà movement yìí jẹ́. You can come turn those boys.
Ọlọ́run
They talk them. Babalawo turn to Olùṣọ́ Sele to he turn to Justice for Mohbad. No worry now. No worry now. Mohbad go expose everybody. You get. But if anybody tell you anything about me, ask for proof.
Inshallah. Sele,
Ask for proof. You understand? Ask for proof. If they say they don't do DNA, ask for proof.
you know my plans now.
If they say they don't settle, ask for proof.
Out of you.
If you ask me for proof, say I dey talk, say they don't settle, I will show you more than 20 proofs. Say Aloba, Ogunbanjo. Now only public dey divided. Now you dey do team Wunmi, team Baba Mohbad, kini kan.
Team Baba, wetin concern you?
Omo, everything wey go happen don dey already highlighted. Say Pedro, Anthony General Pedro,
Wetin concern you with Team Baba, Team Wunmi?
Ajay,
Anthony General Pedro go talk last week.
Wetin concern you?
No be joke now.
politics don't enter the case. Want to be politics for case now.
Let this guy was talking about DNA.
Everything. God bless you. If Baba see,
Sele, this guy was talking about DNA.
Papariano, you sef go get
Hold on.
this sniper,
yourself on
This guy was talking about DNA. Let him talk about
you be
The
DNA.
person wey dey do my platform.
sniper, slow down. You go engage the guys small. Just slow down small.
See, the time I dey happy say you dey always call my platform.
I understand. Just slow down small.
See, I no get any interest in this case. If they like, make them no get justice for their son. Us go ask them for accountability, and we will put it in record that people will pay money.
100.
Money go enter my pocket. I no know before, but if Comfy dey challenge me say this movement, she fit make money. Me, I go make clean money for this movement. All of you now wey dey use the movement, dey cash out willingly, come dey slow the things down. No worry, na leprosy. You understand? Na leprosy from the Baba. You understand? So no be say Mohbad.
No, you know that the thing is this one. There's politics involved in this. That's why when I heard some certain things, okay, bro, very soon, I think you guys are going to be hearing some things. There are some things if you hear about what happened to Mohbad, so if you are Mohbad father, right, you will not meet up to the public expectation. I no go lie for you. But the difference is that, wait, wait, the difference, just wait, wait, let me tell the difference.
No, na true now.
Because even me too, I put myself in the shoe. The difference is this. What do you may want to do? Let me say if you're Mohbad father, maybe you will tell the public the truth since you're a right person that, okay, oh, ẹ̀yin èèyàn, mo ti yẹ̀ wò, mi ò lè ṣe. You will not be deceiving them, giving them fake hope. So you understand? And then you will just go do what you want to do, which is favoring your family, protecting all of them, and going by the narrative of the nurse, and then pushing Prime Boy and the nurse to take responsibility. Adura and Wunmi protecting them. So anybody who love their family so much, like Baba Mohbad, will protect their family and send someone else's children to go and buy for what they did not know about. So that's what I've seen from the beginning, and that is what discouraged Oriyomi Hamzat. The same thing discouraged Berekete because there's so much family interest, and the same issue Baba Mohbad is having clash. Imagine someone like me was in the case, right? Me too, I would have had clash with Baba Mohbad. The same with Oriyomi, the same with Berekete, with me too, me too. Okay, those who are there right now with him, why they're not having clashes because they like that kind of lifestyle. They see public get money from them, make public to spend money.
No, Papariano, no.
In fact, there is a DNA.
Papariano, no.
No, wait, let me land here.
These people are using some things as leverage.
There's a DNA contribution going on now.
No.
Let me add this simple one.
See, Mohbad don talk am say wọ́n pe mọ́mí mi, wọ́n threaten.
Okay.
He know say e go happen, and they don't accept. They just dey monitor them, monitored by the government. Why I've never heard Gurexi dey tell me the person dey chase am. Muyiwa, Yomi, he enter this case.
Under 3 weeks, wey money touch him hand, e reach UK.
They chase him.
E reach UK.
They never ever chase Baba Mohbad. They never ever chase Baba Mohbad.
Dem no chase Baba Mohbad, na IBP, na BP, they tell us, and kidnapper.
Imagine. And you are telling me that it's a very big case. You are telling me so some big people will be in this case.
Go fund me, they go steady.
Baba Mohbad has not been chased.
Go for where make e show us proof.
Papariano, make I Papariano,
Shey na when he hold dead body? Shey na when he carry the dead body from police station they dey chase am for midnight or when?
Mm,
Papariano, do you know something?
mm, mm, mm.
Is even you guys that always try your possible best to give this man chance, like give him like, okay, let's just,
Now see, Father, na we public
Support, yeah.
you understand? Like let's
narrate the case of Mohbad to put
Mm.
just try as in too much.
pity in the heart of people. Na Papariano, no worry, na you be scientist. Me, I no dey follow you dey talk scientist. You be scientist. You analyze the case. You show the eyes of the case.
You get limit to me, I get limit to
No, see, me, accountability.
my science get limit.
When me I see say na money, na money, I scream out. Say, ah ah, how they go rearrest Prime Boy December 3rd?
But yeah,
Because they close inquest the next day. He can't come out. Say me that they can't they pay tax to you, to your account. Is it Mohbad Foundation?
As I'm talking to you right now, they are collecting underground money for DNA, deceiving some people that court has granted them order.
Yes, yes.
That's why they don't want to speak in the public. They are scammers.
They do if they can do for autopsy, if they can do for autopsy.
They have messaged some people are telling me that they message them that they're looking for money to do DNA. Can you imagine? And some people are paying. Some people are paying already.
Papariano, you know why these people, or even though they know you are doing good job, you know why they tag you as injustice? Is because one thing, you fall to their side. That's why. It's because
Papariano, please, those people asking for money for DNA, right?
it's because it's because
Those people inboxing people for DNA.
Mm-hmm.
These people, why are they not bringing it out to the public that some people are
Mm-hmm.
Hey, this sniper, see person wey still dey do
reaching out to me?
They will not. The sniper, the sniper.
for DNA, DNA wey person
I'm not if they
They love the man.
no If you can believe in autopsy, why are you not believing in DNA?
inbox me, wait, sniper, wait, Papariano, if they inbox me now, if they inbox me now saying they need money for DNA, you think I'm not going to bring it out?
Mm.
I'm going to come out to talk because it's in the public that they are not asking
No, the sniper, see, the weak, see, there are some weak people now.
Eh, but VDM said he will pay for everything.
Oh, maybe our scammers. You don't know how scammers work. They're gonna lie to them now.
VDM said before he was who he is now.
They know those that they
If they can, Papariano, if they can tell you, Papariano, if they can tell you, if they can tell you people
Papariano, Papariano,
Mm-hmm.
are reaching out, that means they are ready to say it out.
Mm-hmm.
The moment you tell one person, it's not a
No, they are not ready.
this
No.
secret anymore.
See, the sniper, the sniper, the sniper, the sniper.
sniper, they are not ready to say it out. They no force you now.
Wait,
now.
Now you press money now.
the sniper. Money àwọn lion gifter.
Your card no decline now.
The sniper, the sniper, the sniper. Watch. Money àwọn lion gifters. Okay. So wọ́n target àwọn tó lówó gan lórí platform mi. Tó bá ti lọ reach out to those ones, àwọn yẹn máa wá já mi sí pé alpha.
Ah, ọmọ Papariano, see white face to face, black on black. They dey chop people for real.
Sele, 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 you know, Sele, you know, say I dey always tell you one thing.
Hi, just one message.
I dey always tell you one thing, say all these things from government one format, from family one format. Check that out. Me, I know they wetin you come out come dey talk no concern you.
Na only public dey divided now, father. Na only public dey divided now. Na me and you fit dey fight for ourselves.
You understand? Na one format of the
I no hear Baba Mohbad come out dey talk say Wunmi.
Let's be reasonable,
na
He talk am
right?
one format from the government.
one time. The time wey he talk say make Wunmi remove Aloba from him name, he petition am.
Sele, let's be reasonable.
What is the reaction of that petition?
Let's be reasonable.
Where is the action? Like, what is happening about that petition? Why is it that all of a sudden Gurexi saying he using Pali?
Sele, let's be reasonable, right?
Ṣé Gurexi na Tinubu ni? Ṣé Gurexi na him be Shorty? Hey, all of us we chop am.
Sele, hold on. Sele, public and public, yeah, we are all not wired the same way. Do you understand? Now there are people that someone like me, I question almost everything, almost everything. If I say almost everything, I can even ask God, why God, why God be God? That is who Sniper is right now. If you're bringing something to me, now you're telling me you want money for DNA. And I've heard it openly, openly, that they said the government are taking care of that. They are the one in charge of it. So how do you want to convince me to give you money? Are you going to say, okay, the government were lying? What are you going to say
Okay,
This sniper, wait.
to me?
wait, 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 wait. So let me give him.
This sniper.
Berekete said, I'm a billionaire. I'm a billionaire. Nobody should contribute in the GoFundMe.
Ọlọ́run.
Yes, people are contributing. What do you want to do? It's not Kilo Masha, what will you do?
So when okay, now let me answer that question. Now let me answer that.
Promoted by Baba Mohbad.
Berekete, hold on now.
Promoted by Baba Mohbad.
Mm-hmm. Baba promoted.
Berekete, I said, Berekete said, don't contribute to anybody, right?
Mm-hmm.
We saw the video now.
Correct. Yeah, I was there.
Mm-hmm.
Papariano. Wait, oh, wait.
I watched him.
The sniper. No let me people they think that they hate Baba Mo. I know hate am o. You understand? If na me, I go do pass am because it be like say people they craze. You dey craze. You don't know the sweat
I watched that.
Owó pọ̀ náà,
they dey inside
I watched that.
owó pọ̀, owó pọ̀.
winter. You understand?
Wait, I watched that. Wait, I watched that video.
Accountability is simple. It's simple. All of them now, they defend themselves. They talk say accountability. Naimoli, they shout Sele Ole, come and do accountability. Bring everything come out.
Sele, somebody don't answer for comment to say, somebody say, Sele is the money yours, we will contribute.
If they burn, yours.
Now me the work. Don't be you.
All right, all right.
Paparano,
Thank you.
Máa jẹun.
Paparano, I've
Wetin dey happen? Oga chop abeg, ẹ jẹun jàre, ẹ jẹun sí
said it on this platform before. No, I've said it on this platform before.
jẹun sókè jàre, jẹun jẹun pa.
And the day, wait, Paparano, I've said it on this platform before. And the day I went to, I think, York's platform, when they told me to come up and all of that, I told them, listen, public, you're asking me why are we against GoFundMe?
Ah, oh.
I said, listen, I'm not against GoFundMe. I'm not going to say public will remain public. Public will be divided. People will do whatever they choose to do, no matter how much you tell them. This thing, you run you, I want you my fault for you. That is public for you. People are not wired the same way. You can see someone in the comment section saying, Sele, is the money yours? That is how some people reason.
Hey, but the sniper, the sniper, hold on, the sniper, I beg, you know something, eh?
Yeah, the sniper, you don't know this is your money yours in December. The sniper, you know this is your money yours in December.
Kí everybody máa jẹ lọ now. So instead
Sele,
Now,
of from
Sele,
you know am.
see
make I
No,
the sniper, right?
tell the sniper something.
I'm just saying.
What you guys don't understand
The
Toyin, you
is this, right?
sniper,
don't know Toyin.
Everybody, if everybody,
Toyin abused me for like 3, 15 minutes for Arifa place. They arrest Arifa 5 days after for there. She, today now, I see video where she dey abuse Arifa. Say, ah, you can't dey show your wife. You can't dey show your bed for floor. I can't dey look, say, ah, these people were together abusing me. Arifa opened his platform down to be abusing other hosts because of GoFundMe.
Imagine.
Because of GoFundMe and accountability.
Accountability is needed on all, accountability is needed on all grounds.
Accountability na the one they think. Me, I start accountability for December. Based on say I did platform with those boys, they correct Prime Boy page.
Sele, on all grounds.
Prime Boy come out talk say you no even know say they even dey contribute money for TikTok.
Accountability on all grounds.
Don't ever say it.
Kí gbogbo wa ká máa jẹun lọ náà, ká máa jẹun ọmọ.
People are collecting.
Tó bá jẹ́ bẹ́ẹ̀,
Papariano, Papariano.
the sniper, you know
Papariano,
ẹ wá ṣe
why people think you always
people dey buy gifts. People dey appreciate us, they buy gifts, they share am with TikTok.
support those money? It's because they feel
I always support war. I always support war.
let's give them chance. Let's give them.
Not this now.
Don't worry.
This time lion finish,
Not they speak for people.
They always
Not they
send to lion.
think.
wait, not they speak for people. Speak for yourself. Say the reason why I think.
No, I no dey speak for myself.
How can you not you Sele?
I dey speak for Dangote. Dangote still dey find money.
Sele, wait, your ass. Sele, no be joke time.
Dangote still dey find money. No ever think say
Sele, wait now.
owó lion sẹlẹ, ẹ bá mi
anybody na stupid person for there.
Sele, Sele,
change ẹ̀ sí cedis,
Dangote dey make
chill, chill, chill.
ẹ bá mi change ẹ̀ sí rand.
Dangote dey make money now.
Sele, chill now.
E go Brekete because of money wey e no make.
Let Liam Riano speak now.
Shey na because they collect him wife?
Chill.
Wetin e go do for Brekete? Wetin Dangote go do for Brekete? Shebi na because they collect him business.
Come on, man.
No be because say they collect him wife now.
I don't wait. You, Sele, let this person
You come dey think like say
Dangote go
finish the
na money.
Brekete.
question now. Let this person finish the question.
E go yes.
Let Liam Riano speak.
Oh boy,
Liam Riano, go on. I dey hear you.
Àyànfẹ́ dey speak, Àyànfẹ́ dey speak.
I said leave Liariano. He don pay.
Toyin.
Ọ̀rọ̀ ara ẹ̀. That's one thing I noticed about him.
To Omowunmi and all of that. Now, do you think Wunmi could have handled matters between herself and her father-in-law differently?
Okay, it's interviewing Osha. Okay. So I'm going to stop it and restart it. So K Crown is interviewing Osha because it's been 3.
Right. So, in my own sense of reasoning.